Ó ní another write up for Yomi Fabiyi, the New Helper Foundation, LOL, Baba team, Abba. Ó dà pé Yomi Fabiyi tún fẹ́ ṣe nǹkan kan to help boost justice for Mohbad. Wọ́n ti ní kó lọ sit down somewhere. Go and sit down. Àwọn ọ̀ràn iṣẹ́. Òyìn ó ṣẹ̀ṣẹ̀ jù sí mi sìn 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 sìn. Nísinsìnyí bí mo ṣe gbé fóònù, mo fẹ́ wo page Baba Mohbad. If you tell Baba Mohbad you want to do anything, he will tell kí ni ìsàlẹ̀ ọ̀rọ̀ tó wà nínú kínní, kí ni Baba Mohbad ń hide? What is he hiding? Tó dẹ̀ ń wá síbí tó ń gaslight ẹ àtúnṣe ẹ̀sọ́ dáwó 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 dáwó, ẹ̀ ń sanwó retirement.
Àtijẹ àti mu.
Àtijọ́ àti mu. Wùnmí ò tí ì ṣe nǹkan kan náà. Kí ni Wùnmí ṣe? Party wo ló lọ? Ó ṣe birthday fọmọ ẹ̀. Ó dẹ̀ lọ sí birthday ṣé Bella àbí Shmọ́dà àbí kíní kan bẹ́ẹ̀ yẹn tó ń porúkọ ọmọ yẹn, ó ti tán. Ọmọ ọmọ ọlọ́mọ. Bàbá Mohbad tó jágbàlagbà, bàbá Mohbad ló sọ nǹkan tó bàbá Mohbad ló sọ nǹkan tí kò lè replace nù. Wùnmí ò sọ nǹkan tí kò lè replace nù. Wùnmí sọkọ nù, ó máa fún ọkọ mi, ó dẹ̀ máa bí àwọn ọmọ sí i. Bàbá Mohbad tó wá sọ nǹkan tó pọ̀ nù, òun ẹ rí pẹ̀lú màmá Rich Grace ní mọ́mí jí òní tó gbórí léra wọn léjìká. Kí ló ń wá? Anybody wants to go there, you want to help him, right up kan ni mo tún kà fún yín o. Mi ìmọ̀ nǹkan ló jù sí mi nísinsìnyí, wọ́n ṣẹ̀ṣẹ̀ jù sí mi tí mo kà fún yín ni. Another one, you come, you want to help him, they will tell you you are crying more than the bereaved. Wọ́n ti block mi lórí kìíní. I want to go and play one song for you on his platform, but I've been blocked. I've been blocked. Ẹ bá ní ká wá ṣe update fún yín ní Sunday tó máa ń wá, wọ́n wá débẹ̀. They will now be saying, "Ah, olùjọ mi máa dúró tì yín." Wọ́n wá sọ di Sunday school àbí house fellowship or platform fellowship. They won't give you no update. There's no update. There's nothing they're doing underground. Nothing. Wọ́n máa jẹ bàbọ̀ ń bẹ̀ ni. Thank God for Prime Boy's lawyer. Gbogbo celebration tó ń celebrate yẹn is all because of Prime Boy's lawyer ni. Don't be deceived.
Supreme Lady, thanks to Mr. Muiwa Oluwasoledayo Pierce.
Yes, God bless you, Aunty Tomilola.
God bless you.
God bless Mr. Muyiwa.
God bless you. God bless Mr.
Dayo.
Muyiwa Olúwa ṣe kinní kan kinní kan Pierce.
God bless Dayo Oludayo Pierce.
bless you.
God bless him.
Oludayo Pierce has paid over 10 million in this justice for Mohbad.
Yes,
Wọ́n ṣe ń sanwó lọ́ọ̀yà.
I'm a witness of that.
Wọ́n ṣe ń sanwó lọ́ọ̀yà ló ń sanwó host ló ń support host.
Oludayo Pierce.
Olúdayọ̀ Pierce wọ́n drag wọ́n drag Olúdayọ̀ Pierce, ẹ̀mí fẹ́ bọ́ lára ẹ̀.
God bless that man. And the man never relents.
The man never relent.
He never relents.
Wọ́n drag ẹ̀, ẹ̀mí fẹ́ bọ́ lára ẹ̀.
He wants justice.
In fact, wọ́n drag ẹ̀ débi pé me, I was even fighting him too.
God bless him.
And he was like, "Ah, you too, ah, you too, Mother Mary, I expect you to believe money. You just take a break." Thank God. God bless Olúdayọ̀ Pierce.
Same thing èmi gan mo drag bàbá yẹn ìgbà tí mo wá rí i pé ẹ ọmọ èèyàn ńlá rèé.
Ẹyẹ tó ti san.
Ṣé
This inquest they went yesterday, tó lọ sí inquest. Do you know how much Pierce paid?
Àgbà tí ò lómi nínú ló máa parí ẹ mọ empty barrel, empty barrel.
Do you know how much Pierce paid? Àná tó lọ lánàá, àná tó lọ sí inquest.
Transportation left, right, center. Everything on him.
Do you know how much came out of his pocket?
God bless that man.
Who is paying for Prime Boy's lawyer? Queen, ṣé ò ní kí Olúdayọ̀ Pierce kó bẹ́ẹ̀ fún èèyàn ẹ̀ kan ní £100? Everybody go to him to beg for money. Everybody go to him to beg for money. Èmi ni mo dẹ̀ connect olórí burúkú Queen yẹn mọ́ Pierce o. Mi ìmọ̀ pé máa lọ síbẹ̀ lọ máa tọrọ owó ni. And Pierce doesn't know how to say no. The only person Pierce can say no to is me. Tí bá ní ah, gbogbo ìrànlẹ́ fún lówó, èmi kan ní you go and sit down jàre. Èmi nìkan ló mọ náà sọ fún. If anybody call him today and say, "Ah, ẹ jọ̀ọ́ sir, before you land," ó ti fún ẹ lówó. Wọ́n gbà tó máa drag ẹ̀ báyìí, wọ́n drag ẹ̀ pa ni. Àwọn aláìmoore.
Àwọn ọlọ́pàá, God bless you, Tomilola, for giving me a shout out for that.
The funniest part ni pé àwọn tó bá tán tọrọ owó lọ́wọ́ máa yìí, àwọn ló wá nail máa yìí jù pé ẹ ó kàn fáwọn.
Àwọn ló bọ́ sí
Please, let me ask you people question. Ká ní èmi ni wọ́n fún ní 100,000 ní Kàrímọ́ fún lọ́wọ́. Wọ́n á ti gbé mi sí.
Ọmọ.
Wọ́n á ti gbé mi sí. Àwọn olòṣì tó bá ti jẹ́ tiwọn ni wọ́n á fọwọ́ bò mọ́lẹ̀.
Supreme Iron Lady, Supreme Iron Lady, wọ́n máa ti drag fùkù pẹ̀lú iṣan, pẹ̀lú omi ara àtẹ̀jẹ̀ ara yín papọ̀.
Wọ́n ti fún mi gbẹ.
Wọ́n á ti suck yín tán.
Kálẹ̀ mi ni mò ń polówó Kàrímọ́, mò ń polówó pọ̀mọ́ Kàrímọ́ lórí profile mi. Wọ́n á ti fún mi gbẹ. Àwọn aláìní tìjú. God bless Olúdayọ̀ Pierce. God bless him. God bless his family. Àbùdí ni gbogbo bí tó ti rówó yẹn. And he still do, funny, up to yesterday, he still gave money. Why tí bàbá, why tí èèyàn kan wá dáhùn pé ẹ máa gbọ́ sí ọ̀rọ̀ tí Aries sọ, wọ́n ní ó yẹ kí bàbá Mohbad kí ẹ owó Access Bank wọ́n fi san owó fún owó lọ́ọ̀yà fún PS. Why not? Ẹ fún Prime Boy, why not? 1 million aláwọ̀ fún Westo náà, ṣọ́gbé Westo ni.
Supreme, Supreme, do you know why tí mo fi lè gorí platform yín sọ̀rọ̀ báyìí? Me and Mr. Muiwa was talking one day. Me, I was like, ah, the Supreme really don't put on. Why is she always like this? This man told me that, ah, Tomilola, no. Supreme have spent money, a lot of money on this justice. You can tell me that and I will believe. I swear to God. If not, nobody.
But he has spent more and he's still spending. Èmi tiẹ̀ ṣe ń fà kékọrin. Èmi.
I know he's still spending. I know he has spent and I know he's still spending. And I know everything about him and paying for the Prime Boy lawyer.
He's still
I know everything. That's why I said go.
He's still paying.
See, àwọn
Now I'm saying that And the money is going to be even getting more now.
Even me, I know. Every step
Okay, what is wrong in Baba using pay? Ah, okay, oh, this boy. Okay, if we are going to take the pathway of Prime Boy to get justice, why can't they finance it? Ṣé kìí ṣe justice in wa ni?
This thing that Andy is saying. See, ṣe rí àwọn tí wọ́n nail máa yìí. Ah, mo kàn wo wọn báyìí. Ìkan náà
Ayé wọn ti la baskeṣi àdàbí ni. Èló ni kí ni Comfy dá sínú GoFundMe? I told Comfy, bring your receipt for your GoFundMe, I will double the money.
Down, let me say something. Èèyàn kan náà wá nígbà yẹn.
Ní tí ò ní kankan tó ń ṣe.
Ẹ peaceful.
Àwọn ẹran ló lọ platform ẹ̀ tó ń tẹ̀lé. Kò ní kan tó fi ń yẹ̀pù dídálérú ni. Ẹni tó yẹ kó ti ya wèrè tó dàbí ẹni tó mumi ẹran yó.
Tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí, ọ̀kẹ́ lórí platform yìí, jọ́tà and drag Lagata àti gbogbo wọn ṣe àgbẹ̀ nìkan wá ní, "This man came into my DM and offered me money. This man never trusted this lady." Gbogbo wọn kàn pa irọ́, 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 irọ́ jọ yẹn. Ó wá sórí DM tèmi náà, ó ti sọ pé kó fẹ́mi náà lówó mi gbá ní. You can imagine, ẹni tí ò tiẹ̀ bá ẹ sọ̀rọ̀ rí, tí ẹ jọ sọ̀rọ̀ báyìí rí, ó dẹ̀ wá sórí platform torí pé orí views, ó dẹ̀ parọ́ tó tó báyìí mu.
Can you imagine?
Gbogbo àwọn tó sọ pé àwọn làwọn front runner justice for Mohbad, alimajiri ni gbogbo wọn, wọn ò ní owó
Kí ló ń jẹ́ àlùmáńjèrè? Mo ti ń gbọ́, mo ti ń gbọ́.
Wọ́n tún benefit nínú
Àwọn àlùmájìrì tó wà ní Maiduguri ibi tí mo wà yìí, wọ́n máa ń kó kékeré báyìí, wọ́n máa tọrọ bárà kí wọ́n máa ń gbé ike lọ́wọ́. Àwọn náà pè lálùmájìrì.
Even ah,
Àwọn ọmọ mọ́là ẹ̀.
Wọ́n tún benefit nínú justice for Mohbad yìí ni èyí náà lè wá ń sọ pé.
One benefits. Justice, that is why they don't want the justice for Mohbad to end. One, that is why they don't want people like us there, because our gragra wa ti pọ̀jù, àwa wá justice, àwọn ẹ mọ bó ṣe ń lọ ní ṣùgbọ́n ní let me go to Adenike's platform, ṣùgbọ́n láwọn ń wá nurse. Let me tell you the secret about the nurse wọn láwọn wá àti gbowó ni o, because Prime Boy was telling them, let me go to Adenike's platform, nígbà pé bẹ́ẹ̀ mo ti rí. Prime Boy was telling them pé nọ́ọ̀sì ò sọnù, nọ́ọ̀sì máa ń wá sáì wọ́n ní à wọ́n ní dákẹ́, ah, Prime Boy dákẹ́, Prime Boy gbójú dákẹ́, wọn ò fẹ́ kó sọ̀rọ̀.
Nọ́ọ̀sì sọnù, ó máa wá
Iron Lady, tó bá tiẹ̀ jẹ́ pé ohun tí ò bá ṣe pé orí wọn ti yí, tí nọ́ọ̀sì bá sọnù, Spending kan ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì, ibo náà ń wá nọ́ọ̀sì lọ.
Ṣebí Queen ẹgbẹgbọn nọ́ọ̀sì ni.
Mi o.
Ṣebí ládùúgbò kan náà lọ ṣe ń gbé, ṣebí wọn kọ̀ dẹ̀ sọ àdákọ̀sọ àdírẹ́sì fún wọn, á dẹ̀ lọ bá ń lé ni.
Á dẹ̀ lọ mú nọ́ọ̀sì ń bẹ̀.
Àbí o, àbí wọn lọ mú Spending, Spending á dẹ̀ gbé wọn lọ síbi tí nọ́ọ̀sì wà.
Àwọn wèrè.
Gbogbo ọ̀nà náà fi ń gbowó, gbogbo ọ̀nà. Wọn á ṣetán ni, "Ah, he got her name." Ẹ lọ fi gbowó bank. I'm so happy. Gbogbo àní six platforms, they were streaming, they were talking about me. Mo pé, wow, ṣé mo wà important? I didn't know pé mo nípa nínú justice báyìí o.
Ẹ bá ti lọ, ó ti lọ fàáfàá, orúkọ yẹn ti lọ fàáfàá. Celebrity name ni wọn, kí lè expect?
Celebrity, God bless you. Èèyàn kan pè mí, wọn láwọn fẹ́ fún mi ní contract. Mo ní mi mọ, mi mọ, mi mọ, mi mọ pa contract.
Ẹ jẹ́ kí n sọ náà, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo sọ pé mo fẹ́ sọ̀rọ̀. No matter what, nǹkan tí bàbá Mohbad bá ṣe, Wunmi, èmi ò support ẹ o. Eléyìí tó dẹ̀ ní kó move on yìí, wọ́n fẹ́ fìyà jẹ ẹ́ ni. Nǹkan tó bá mọ̀ tó ṣe Mohbad, ó ní kó sọ. Every other people can move on, but you gangan, you cannot move on, torí wà tí Mohbad lè jọ wà nínú ilé. Àdúrà gan sọ pé òun ò rí bọ̀dá àwọn tó fi kú.
My dear, let me tell you something. Oluwatomilola, if you know the characteristics of a criminal, if I am a criminal, I wouldn't want to be caught. Mi ní fẹ́ kán mú mi. Gbogbo nǹkan tí wọ́n máa ṣe ni kán má mú mi. Ẹni tó fẹ́ mú mi, òun níṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Bàbá Mohbad ló yẹ kó máa wá gbogbo ọ̀nà tá a máa fi wá òtítọ́ sí inú ọ̀rọ̀ yìí. Eléyìí fẹ́ help ẹ̀, á ní irọ́, ẹ má help mi. Tọ̀hún fẹ́ help ẹ̀, á ní irọ́, ẹ má help mi. Eléyìí fẹ́ help ẹ̀, á ní irọ́, ẹ má help mi. Are you not suspecting something? Are you not suspecting something? Èmi, to me, ah, okay, a fẹ́ mú criminal, fún wa ní all the necessary information, òun parọ́ fún wa. To me, ah, oh, I'm curious. Why are you denying? Why are you debarring us from doing all these things? Why? Why? Why tó ṣe fẹ́ ká lọ? Ẹ gbọ́ fídíò yìí, mo ti rí.
Prime.
Wọ́n wá lé láti rí báyìí. Ẹ jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign pẹ̀lú system country.
Prime.
Wọ́n wá lé láti rí báyìí. Ẹ jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa rí báyìí. Wọ́n sọ fún àyè mi, ó kì í fine, ló ń kálukú máa lọ lọ́nà tiẹ̀.
Prime boy, Prime boy, jọ.
Prime
Wọn ò jẹ́ kó sọ̀rọ̀.
Prime boy.
Ó ń sọ fún ẹ pé ọmọ ọlọ́mọ kò sí nǹkan kan tó ṣe é. Ó sì máa wá sáà, ó tún máa kí wọn, "Ah, how are you, how are you doing?" Olúkálùkù á dẹ̀ san, olúkálùkù á dẹ̀ máa lọ. Ẹ̀ ń gbọ́, "Ah, Prime, how are you doing? Prime, Prime boy." Ẹ̀ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Pẹ̀lú system country.
Prime.
Wọ́n wá lé láti rí báyìí. Ẹ jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa rí báyìí. Wọ́n sọ fún àyè mi, ó kì í fine, ló ń kálukú máa lọ lọ́nà tiẹ̀.
Prime boy, Prime boy, jọ. Ta ló béèrè?
Ṣé ń gbọ́ èèyàn kan ṣe Prime boy? Àbí ẹni pé Prime boy, ó mọ bó ṣe ń lọ, Prime boy, Prime, Prime boy. Ó yẹ wà, analysis làwa nù. Ó yẹ wà, Prime boy, gbóhùn Prime boy.
Pẹ̀lú system country.
Prime.
Ó wá lé láti rí báyìí. Ẹ jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa rí báyìí. Wọ́n sọ fún àyè mi, ó kì í fine, ló ń kálukú máa lọ lọ́nà tiẹ̀.
Prime boy, Prime boy, jọ. Ta ló béèrè nọ́ọ̀sì yẹn náà? Prime boy.
Prime boy, calm down, calm down, calm down. Prime, mama.
Kí ló dé tán ní kó calm down? You say you don't know where the nurse is. And this guy is trying to tell you where the nurse is. And you are saying, "Prime boy, Prime boy, calm down, Prime boy." Kí nìyẹn mean? Ẹ̀yà Olúwatómilọ́lá ẹ̀ làájá.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tẹ́mi rò pé wọ́n promise bàbá Mohbad tí bàbá fi rò pé káwọn máa deny help. My own thinking o, ẹni tó bá ń kọ̀mù fún mi, ọ̀run máa kọ̀mù fún yín o.
Àmín Jésù.
My own thinking is this: wọ́n ti sọ fún bàbá pé, bàbá, ẹ wò ó, tẹ bá tètè rí justice, àwọn èèyàn ní máa help yín mọ́, àwọn èèyàn ní máa donate fún yín mọ́.
God bless you.
My own thinking o. That's my own thinking.
God bless you.
If anybody should come for me, ọ̀run ló máa kọ̀mù fún yín.
God bless you. Tó bá tètè justice.
Yábà ló yẹ kán wá nọ́ọ̀sì lọ, Yábà ló yẹ kán wá nọ́ọ̀sì lọ. Ìgbà tán ti rí nọ́ọ̀sì, Yábà ló yẹ kán wá lọ. As in, they will just be speaking rubbish English. As in, I don't understand. Láti ìgbà tán ti dé, táwọn olóyìnbó òfò ti dé ní justice for Mohbad, òní justice yẹn, òun ló ti dàrú. They will just come and be saying yes, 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 in it, in it, in it. Ló bá tán. Nǹkan tó mọ̀ jù yẹn lọ.
Wọ́n láti já sí o.
Why will you say you are looking for nurse? Nọ́ọ̀sì tí ó máa ń wá sign lójoojúmọ́, nọ́ọ̀sì tó jẹ́ wípé Spending ló pè é, tó dẹ̀ sọ fún wọn pé she is my nurse, she is the one I used to use, òun lòun máa ń lò. Kí wá ló dé tẹ́ fi wá sọ pé ẹ̀ ń wá nọ́ọ̀sì kiri? Ẹ wá lọ Sábó tàbí kẹ́ ẹ wá lọ Yábà. Ẹ̀yin onírú ayé, ojú á tó tì yín ṣe bí justice
Wọ́n tẹ́ fi mo máa ń gbọ́ tán sọ pé, ah, we are gonna stage another protest in UK and kìíní kan 10 or number 10 because we have to demand, the government needs to tell us where the nurse is. Wọ́n tún fẹ́ fi gbọ́ owó ní ẹ̀nà aláàyè o. Nọ́ọ̀sì ò mí sí o. Nọ́ọ̀sì ń sign every Tuesday o. In fact, I heard ní o, Didi Drew said she gave some people, I don't know if Didi Drew is here, if somebody share with Didi Drew, that she gave money to someone to go to Panti, to go and help them, bóyá take picture of the nurse ní o, or ask.
Na Perkins dey give money. Perkins, Perkins.
So what happened to the money? Kò ní nurse.
Ah, okay. That day sef wey we wan call Perkins come now, he say he dey drive, he still dey on top okada up till now. He never come down.
This is the same Perkins. Ẹ̀ẹ̀mejì ni mo ti fún lówó o. Ẹ̀ẹ̀mejì. Account yẹn ló gbé sílẹ̀.
And it's the same one.
Ẹ̀ẹ̀mejì ni mo ti fún lówó.
Went to somebody else wey dey drag wey dey drag
This is the same Perkins that came out not too long ago to say that his son, òun lose ọmọ, and people were donating.
Ẹ, ṣé kóyún bàjẹ́ lára ìyàwó èèyàn ti miss bó kéèyàn ní miscarriage?
Oyún kọ́ ló bàjẹ́ lára ìyàwó ẹ̀. What we heard was ọmọ neighbor ẹ̀ ló kú.
Imagine. Just really God.
But ìgbà tó rí pé wọ́n ṣe GoFundMe fún bàbá Mohbad, ìgbà tóun lose ọmọ, òun náà yà lóun náà lose ọmọ.
Kí ni mi sọ fún yín, everybody máa máa lose ọmọ wọn báyìí láti máa fi pawó lókù báyìí.
Àhẹ́n. Èmi ò lose ọmọ o, Ọlọ́run má jẹ́ lose ọmọ mi ìfẹ́. Ọlọ́run má jẹ́ lose àwọn ọmọ mi o, mi ò fẹ́.
Àwọn tó ń fẹ́ wọn máa máa lose ọmọ wọn káwọn èèyàn lè fi máa dáwọ́.
Imagine thunder fire say Perkins wearing blue fingernails, abi kò ní wo blue fingernails.
Thunder fire, let Thunder Fire come up and tell us how much she donated to Perkins. Thunder Fire, come up. Ó máa ń fún lówó gan.
See him too today na wearing blue fingers. I don't know. I don't understand.
Ó máa ń fún ní owó gan. Thunder Fire máa ń fún ní owó gan gidi. At least èèyàn kan tún send mi pé àwọn I send ₦120,000 to Perkins. Ìjọ tí mo tí Perkins wá wà lórí stage àbí lórí platform tó ń tọrọ owó ní à. Ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ṣe kíní protest with Yinka, mo ní èmi ò tiẹ̀ mọ̀ pé ṣe mọ̀, èmi ò mọ̀ pé wọn kì í sọ síta. I was like, "Perkins, somebody said they just gave you ₦120,000. Check your account so that you can get enough money to live where you are." Ó bá bẹ̀rẹ̀ sí ń drag mi. "Must you say it out? Must you kíní kan?" Mo ní, "Ah, I didn't know it's a secret yo." Because kò fẹ́ káwọn èèyàn máa kàn sí fóun lówó so that more money will be coming in. Kíní tó fi ń jẹun nìyẹn, wọn ò níṣẹ́ náà.
Àwọn ọ̀gá ẹ̀ gan torí ẹ̀
Orí platform Perkins ni Queen ti lọ drag mi, wá drag bàbá mi, wá drag bàbá mi, drag ẹ̀, drag bàbá mi, tó bá drag bàbá mi, bóyá ẹ̀mí abọ́lá rẹ̀ kí ló ṣe drag ẹ̀. Bàbá Mohbad oníjìbìtì ni, oníjìbìtì.
Mayo Lady, báwo ni afọ́jú máa ṣe máa wé ọ̀nà fún afọ́jú? Orúkọ ń fi yẹn afọ́jú tó jẹ́ pé ìgò ló máa ń lò, ó máa wà lọ online, wàá tún máa lo ògò láti fi ṣe platform. As in, ṣé ó lọ, ṣé gẹ́yẹn ní ọmọ, àwọn ọmọ tó máa ń bá wípé mummy, àbí àwọn ọmọ tó máa ń sọ pé mummy, ṣé ẹ gbádùn àbí ṣé orí yín yí ni? Kí lẹ̀ ń ṣe? Òṣì màlẹ̀ ń ṣe mummy? Ṣé as in, ṣé kò yí kò pa ni?
Àti yẹn mo pórí gẹ́yìn ò pé gẹ́yìn kan fi rádaràda yẹn tó dàbí ẹni tí ó ti lu malẹ̀ yẹn.
Ẹ rí fídíò tó ṣe fún musical tó ń bù yẹ tó ń bù yẹ tó wá ní tó bá rí bó ṣe ń ranjú bí àjẹ yóò ní láìpẹ́ ní máa ṣe fún ọmọ pé káì lórí justice for Mohbad
Kan fi bá wọlé. Ẹ rí ẹ ẹ rí kan tó Ẹni tó lọ dàrú. Ẹ rí kan tí mo ṣe fún ní platform ṣẹlẹ̀, ó wá síbẹ̀, ó fẹ́ rò bóyá òun wá important, mo já bọ́lẹ̀, ó tala, ó sunkún. Ó sá
Even nínú platform Kàrímọ́ tó dé platform wọn tó ń sọ pé you Calm down, you calm down, you calm down, you calm down.
Ẹni orí ẹrù.
Ìgbà tó lọ sórí platform ẹ̀yẹn já bọ́lẹ̀ ni ó já dànù ni. Wọ́n wá ń play video bíi tí Kàrímọ́ ti bú èmi, wọ́n wá ń play èèyàn ọmọ aláìlẹ́kọ̀ọ́ dédé.
Má wọrí, òfin wọn kàn kéré.
Olúwatósìn, you are welcome o.
Àfọ́jú.
You are welcome, Olúwatósìn. You that always abuse me very well on York Daddy. I don't know why you will be here.
Wèrè.
But here, everybody is welcome. You will not even be muted. You will not be blocked. So if you have a swearing, you can come up. So anyway, justice must prevail. Oh. Ah, justice must prevail in this thing. Justice for Mohbad, ni o. This is justice for Baba Mohbad, o. Justice for Mohbad must prevail. Justice for Mohbad must prevail. Justice for Mohbad. Tẹ́ bá dé péjì Adéníkẹ́, oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi ọ̀rọ̀ Mohbad àti justice for Mohbad. Bẹ́ẹ̀ dé péjì Susan, èmi ò fi bẹ́ẹ̀ ní púpọ̀ lórí péjì ti tèmi torí pé mi ò mọ ohun gbogbo kinní yẹn ṣe. Ẹ lọ sórí péjì bàbá Mohbad kẹwàá wò bóyá máa bá ṣe ń gbá yẹn ní bá ń bẹ̀.
Ẹ káàárọ̀ o, Supreme.
Ẹ káàárọ̀ mà, Fúnmi Isco.
Ẹ ra mà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Thank you. Ìwọ la rí gbọ́.
Fídíò bàbá Mohbad mà ti ń go viral. Wọ́n ti ń kọrin. Olórí ẹbí production.
Ẹ
Mo rò bóyá wọ́n sọ pé kò gbé kinní yẹn síta mọ́. Olórí ẹbí ní òun ò gbé orin bàbá Mohbad síta pé òun ò ṣe kinní. Ó ti ń go viral o, bàbá Mohbad ti ń pawó o.
À ń paṣu.
Olórí ẹbí sọ pé plate méjì ni Mọ̀ṣẹ́bọ́lá tán tà náà.
Ẹ̀ẹ́ àwa ẹ̀yin dẹ̀ ń fight fún justice.
Wọ́n dẹ̀ ń fight fún justice. Ah, ó ga o.
Àwa ń fight fún justice.
Aries, Aries,
Yes, darling.
You already know who I am. I don't drag people and don't expect me to drag people.
Okay.
And if you do a good deed for someone, you don't need to go bragging about it.
I know.
So I'm not the type to brag about anything I've done for someone. It's left unsaid. A good deed is left unsaid. So please don't ask me to drag anybody. That's not who I am.
All right.
I'm only for the truth. That's it.
That is beautiful. Let me clap for you. It was only a point of reference how these people seeking justice goes to people's inbox begging for money and pretending that they are looking for justice. Why they don't want just this justice race to end. That was it. These people go to their inboxes and give them money, good money, good money.
That is why they are delaying the justice.
That is why they are delay. Wọ́n fẹ́ delay life Wunmi. If Wunmi is going to be taken down, take her down. Pápápá ká kúrò. Ẹ bá fi ọdún 10 ẹ wèrè, ọdún mélòó lẹ máa fi já? That's why I encourage her to go out.
Tí justice bá tán lénìí, mo wonder iṣẹ́ táwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí í ṣe.
Ah, wọ́n náà fẹ́ kí justice tán o.
Lórí justice for Mohbad, àwọn èèyàn kan ti ra mọ́tò, wọ́n ti kọ́lé, wọ́n ti ralẹ̀.
Ẹ̀ẹ́
Yes.
Hey, a máa wá ṣe nǹkan o.
Lórí justice for Mohbad yìí. Ah, Too much. That is why they are delaying the justice. One thing to another, one thing to another for the past 11 months now.
Well, I mean, when they went to Abati, when they went to Arise News, Arise News said, "How many people have you sued?"
Oh.
One is zero. Before they went to Abati, they said zero.
Imagine.
They have been to Abati for the past 2 months. How many people have they sued after they came back from Abati? Zero. I want to sue eléyìí. I want let them prove it. Bring it out. Bring them out. Nothing. Nothing to show for it. Nothing to show for. Nothing. Queen, kò drag mi o, drag bàbá mi o. Àwọn òṣì wọ́n ṣe bálabàla káàkiri àdúgbò. Queen, tí ẹ show face ẹ, jẹ́ ká rí ẹ bó ṣe rí gan.
Ti kọ́lé, wọ́n ti ra mọ́tò. Ṣé ẹ mọ̀ wọ́n? Ṣé ṣojú yín? Ṣé ẹ mọ orúkọ wọn? Tó bá díẹ̀ tó bá bí yín, ṣe máa lè sọ wọ́n? Ẹ máa lè dárúkọ àwọn tó kọ́lé, tó ra mọ́tò lórí justice for Mohbad?
I like that your Yoruba accent too. I like the way you talk. Ṣé ẹ lè, ṣé máa lè, ṣé máa ṣé ẹ lè, ṣé máa lè. Hey, ah, ó yẹ ká wá lọ wẹ̀ kí n wá lọ sọ́fíìsì ẹni Saturday. Kò yẹ kí n wọ gown mi lénìí, but màá wọ gown torí kí n lè wọ Halloween wig mi. Torí wọ́n sọ pé ìyẹn máa ń dùn dáadáa. Kẹfì mọ̀ pé kò dùn mí pàápàá. Ẹ̀yin wèrè, ẹ̀yin ghost ń sọ̀rọ̀, ẹ̀yin àkúdàáyà tí mi ìmojú yẹn ń sọ̀rọ̀, á wá máa dùn mí. Ẹ̀yin ẹ̀ ní kú rè, ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Okay, play that.
Ní iron sponge yẹn, ó kọ́kọ́ dùn yín nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀.
Okay, let me
Ó kọ́kọ́ dùn yín.
Kò dùn mí o. Wọ́n kí ló máa dùn mí? Omi ló pa náà, kí ló máa dùn mí? Ó dùn mí o. Dùn mí pé no way, no way, Jose. Èyí tí mo lọ fowó rà 200 gan, mi mọ́bi tó wà. Èèyàn kan ní kí n play kí ní jẹ́ n play ẹ̀. Òun ló máa jìyà ẹ̀. Òun ń bọ̀. Ah, ah, mo ń bọ̀ o. I'm looking for ẹ má bínú, wọ́n máa ń wá all the time ní o.
Ẹ jọ, Supreme, mo fẹ́ dá ẹni tó sọ̀rọ̀ lọ́rùn, ẹni tó ní ṣé ó ṣojú mi.
Ta ló sọ bẹ́ẹ̀? Ó yá, mo ń gbọ́.
Terry, 95% of youths in Nigeria, they are jobless. If Mohbad did not die, èrò ò ní pọ̀ lórí TikTok. TikTok kò ṣẹ̀ṣẹ̀ wá sí social media.
Miss Peggy, let me reply you to 90% of people that are doing justice for Mohbad are not in Nigeria. Oh yeah, bring it up. Bring it up.
Let me tell you something.
No, I don't think so.
They are in Nigeria. Some of them. That is what I'm telling you now.
They are in Nigeria.
Some of them.
Only few. I would say maybe 20,
Wọ́n máa tọrọ owó láti lọ ra internet tó máa fi ṣe TikTok láti fi get more money lórí kí lorúkọ ẹ fún mi lion, ẹ fún mi ní kinní, ẹ fún mi that. You hardly see people from abroad tó jẹ́ 85 of them tó máa wà lórí social media. Àwọn tó wà labroad, they've got jobs to do. If some of them are sitting online, maybe they've got wait, let me talk. If they've not got anything to do, some of them, they do night job. When they come back in the morning, instead of them to go to bed and sleep, they sit on the social media. It's not as if they don't have job to do. So that's why I'm telling you that some of the people on Justice for Mohbad, 95% are Nigerians, full of on tó pọ̀ lórí TikTok.
Wọ́n lè jí mọ́ mi lẹ́nìgbẹ̀ẹ́ tán bá rí mi, you want me to be mentioning name. Ẹ dẹ̀ sọ pé àwọn tó wà outside the country ọ̀hún jókòó sórí justice for Mohbad. Àwọn ọkùnrin
Don't get me wrong. I am not telling you that. Some of them are, that's why I'm saying some of them do night shift. When they come back in the morning, they sit on the social media instead of them to do something else. You hardly see some of these people that gbogbo àwọn tá wà ní abroad. You hardly see them sitting in the house doing nothing. Nígbà tó bá jókòó, ta ló fẹ́ sọ bills wọn?
There's nobody in abroad that does not have a job.
Thank you, ma.
Kò sí ẹni tó wà lábroad tí ò ní ṣe o.
Kò sí ẹni tó ah, ah, ta ló fẹ́ sanwó bills wọn?
Bó tiẹ̀ jẹ́ bó tiẹ̀ jẹ́ Just simple jobs. Everybody wà l'abroad ló níṣẹ́, ló ní iṣẹ́, ló ń gba paycheck one way or the other, or have your own business. Let's go.
Nigeria of today, kò síṣẹ́. Everybody ló gbogbo ẹ send mi ní 100,000, ẹ send mi ní 10,000, gbogbo ẹ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ sí tó wọ́n lọ sókè.
Nǹkan tí PS ń ṣe nìyẹn, ó kàn máa ń send wọn lówó all the time ni.
So please, sister, I've taken the word back o. That's why I'm telling you this.
Mo rèé o, ọdẹlẹ fẹ́ gbọ́ rèé o.
Ẹni tó bá mọ Kúdí Dọlápọ̀, ẹ̀ tètè lọ sọ fún èrè o. You cannot be bullying people. Ṣó yẹ kó máa sọ pé òun ṣe ṣòwèrè? Ayé wá sọ́dọ̀ àgbá lówó lé wa o. Celebrity ni wọ́n máa lè gbé Nurudeen alówó lé wa. A lè gbé wá, anybody can talk about anybody. Tí bá ṣí fún ẹ sì máa gbá lówó lé wa bí ẹ̀mí arin. The same way tí wọn náà máa ṣe ń gbàwọ̀ èèyàn wa, máa gbé Nurudeen alówó lé wa. Kò sí nǹkan kan tó máa ti díẹ̀ jáde. Okay, whatever that is good for the goose, Kudi, is good for the gander. Àsìwọ́n náà ó rí pé celebrity ń sìn for you láti máa jáde lẹ́ẹ̀mẹ́wàá máa bully àwọn èèyàn. Anybody can bring anybody. We fit bring Alówólé. A lè gbé Nurudeen Alówólé ọkọ ẹ wá. Celebrity ní ẹ ọ̀rọ̀ bí ìyẹn rẹ, you can't stop anybody. Why you always attacking K1? Inú ẹ̀ ò kí ń dùn sí nǹkan rẹ̀ wọn náà tó láyọ̀ ní láyé ẹ̀, Kudi. Àfi tó bá lọ bá wọn ṣá, kó máa fi style bully wọn, kó máa níwọ̀ blogger, orí ẹ̀ ò pé. Ó ti gbàgbé pé blogger ni gbogbo wa lórí ìkànnì yìí, ó crazy ni. Ó jẹ́ ń bẹ̀rí ni wọ́n nǹkan tó kọ, orí ẹ̀ burú, kí ló ń kan motherfucker. Ìwà ń béèrè pé, is it true that K1 doesn't like to kiss? You should ask you. Ó ti kí ó ti lórí, wọ́n ti dún ẹ rí. Ẹ̀sìn wọn ló jẹ́. Táwa bá dákẹ́ fún ẹ, kò dákẹ́ fún ẹ. Ó ti kọjá ń bẹ̀rẹ̀, jẹ́ sọ fún ẹ straight. Mi ò fẹ́ mince word. Na ibi tó gbà kọjá rí tó jẹ́ ń bẹ̀, tó ṣá ẹ jẹ́ ń bẹ̀, ó máa ń yọ wọlé ọmọ àǹtí ẹ, godmother ẹ tó fi ṣàtìgbà ẹ tó ń jẹ́ ń bẹ̀ gangan, tó jẹ́ jìmẹ́jìmẹ́ ní aláàjì bọ̀ tí wọ́n máa yọ lọ lẹ́yìn tó máa lọ jẹ aláàjì òun lèmi sọ yìí na my papa. Ọmọ àwọn àǹtí ẹ, godmother ẹ tápà gangan náà ń jẹ iṣẹ́ yẹn direct bọ̀ tí wọ́n ń yọ lọ àsọmọ afẹ́ tó lọ ń ṣàjẹ. Ó jẹ́ ń bẹ̀rẹ̀. Why you asking us nonsense question pé sọ jẹ́ ń bẹ̀rẹ̀? Ó crazy ní Kudi. Àwa ló ń bá sọ̀rọ̀ náà, àwa ló ń bá sọ̀rọ̀ náà. Ọmọ ajé làwa má máa pretend. Tó bá fẹ́ pretend, má máa lọ sọ́dọ̀ àwọn kan. Tó bá ti lọ sọ́dọ̀ àwọn kan, àwa máa gbé gbogbo ẹ̀ bọ́ta fún ẹ. Abẹ́ ẹ̀fọ́ orí ò pé. Ìwọ fucking bully yìí, ìwọ náà máa bẹ̀rẹ̀ lọ́wọ́ yóò fẹ́ bully gbogbo èèyàn, wá ń bully ẹ̀ sí ẹ ẹ̀ sí ẹ lálájì náà. Ó jẹ́ ẹgbẹ́ rí náà, ó ráyè jókòó àti mọ̀ báwọn olórin ni wọ́n máa ń ṣàjẹ́ láti dé wọn tó ti ń rìnrìn òṣèrìn gbèrègbè ní ẹ kiri gbogbo kẹjà. Ìwọ wá wà ní ọmọlúwàbí ni Kúdí tí wọ́n ń búyàn tó máa fi lágbájá kan wọ́n dóyàn kan wọ́n lọ́wọ́ èèyàn kan wọ́n lọ́wọ́. Ìwọ wà ní ọmọlúwàbí. Ó jẹ́ fàṣírí ara ẹ̀ borí ló bẹ́ẹ̀ ṣe. Ìwọ nǹkan àlejò, nǹkan ọ̀nùwọ́ àwọn olórin látàyè 1900, orí ò pé. Oníwèrèwèrè chatterbox, you talk too much. Tó bá fẹ́ bully àwọn èèyàn, Àyìndé ló kù tó fẹ́ bully wọ́n rán yàrá ìyá ẹ̀ṣẹ̀ ni wọ́n náà bọ́ síbi kó wá sọ fún wa bó ṣe jẹ́ bẹ́ẹ̀ náà. Kúdí Dọlápọ̀ Yẹ́sùfù ó lè. Wàá máa ṣe bí èèyàn gidi bó ṣe ń ṣe náà nìyẹn tó tẹ̀lé Ọ̀ní náà tó máa attack Ọ̀ní. Ó ṣe sọ fún wa pé àbúrò ẹ̀ ọmọ tó kú yẹn pé òun náà ti jẹ́ bẹ̀rí lọ́dọ̀ Ọ̀ní náà. Nǹkan àlejò lòun náà balance náà jọ fi wá nu ẹnu tó sọ̀rọ̀. Máa jẹ́wọ́, àwa kò ní tìjà wa máa sọ kó tó bú àwa àbí kó tó lọ bú àwọn eléníyàn, àwọn olórúkọ Kúdí, máa jẹ́wọ́ problem ẹ̀ gangan. Déhùnmí létí Déhùnmí àbúrò ẹ̀ tó ṣaláìsí kọ́ lọ fún ọ̀nkẹ́, òun náà jẹ́ pálásì rí nǹkan bó ṣe máa ń bú àwọn èèyàn, wọn fàbúrò ẹ̀ náà nu ẹnu kọjá ń bẹ̀ yẹn. Queen seat ni wọ́n fún seat, queen tó wà lọ ni kò bá bí wọn náà ṣe kọjá lọ lọ́dún Àyìndé náà nìyẹn. Táyìndé kẹwọ́ náà sọ̀n dáadáa tó fi ẹnu godmother ló dẹ̀ ń jẹ́ ń bẹ̀ gbà yẹn. Ó yọ gbà ọ̀dọ́ ẹ̀yìn lọ ní tó lọ fi jẹ́ṣẹ́ Àyìndé Kúdí Dọlápọ̀ Yẹsùfù kí wọ́n gbé ẹ sọ̀nà. Kí ló kẹ́ anybody? Olórin ni daddy mi, anybody lè jẹ́ anybody. Ọmọ tó bá lùsì kan fún yín fọnú ní wetin concern anybody? Nǹkan àlejò ní ẹ̀rí bẹ́ẹ̀ náà, orí ò pé. Ìwọ náà celebrity ni ẹ, a lè gbé wá sí pé kí ló ṣe ẹ kó lọ́dọ̀ ẹ, kí lórúkọ bàbá tó bí ọmọ first born náà yẹn fún case study lásán ni. Ìwọ náà wo bó ṣe máa ń kọ life àwọn èèyàn, case study. Kúdí, mo lè jókòó sí orí ọ̀rọ̀ ẹ fóṣù 6 kí máa fẹ́ ṣe case study, kí máa fẹ́ náà gbowó lọ́wọ́ Facebook. The same way bó ṣe ń ṣe fáwọn èèyàn. If they don't You the same way you pinch people, you don't get to understand or feel the kind of pain that you are inflicting on people. All in the name of blogging. Wàá gbé ẹnu òṣì ẹ, wàá lọ máa ti bá marriages oníbàjẹ́. Délé Táíwò, jẹ́ ká gbé Délé Táíwò, ká gbé gbogbo ọ̀rẹ́ wá. Kí ló ṣe é mẹ́kú ní? Báwo ló ṣe di ìyàwó alówó lẹ́nu ròdùnì tẹ́lẹ̀ ńkọ́? Ó ya wèrè ni. Tó bá ti ń blog àwọn kan, mo sọ pé má máa wá sẹ́ni bọ́ọ̀dì tó bá wà side mi, orí ẹ̀ burú ni. Kó tó da fún ẹ̀dá fáwa náà. Are you crazy? Jẹ́ ká bí ìyàwó, kí ló ṣe fún bọ̀dá yẹn tó máa ń mú kiri bí ọ̀dẹ̀ tó máa ń fokùn sí lọ́rùn yẹn? At least Àyìndé gbọ́ wọn lo kíní fún tẹ́pẹ́ gbẹ̀wù dání, kò kí ń ṣe ṣọ́kì bèbí tí wọ́n ń fokùn sí lọ́rùn. Ìwọ ó yẹ káwa náà bí ẹ pé ká máa bẹ̀rẹ̀ lọ́rọ̀ yàn. Do you think this is ordinary love, àbí wọ́n ti tẹ́lẹ̀, àbó ti jẹ̀fọ́, àbó ti jẹ̀gúsí? Where is his first wife? Where are his first set of children? Why are they not always coming to visit him? And in your ah ah, Kudi, ó mọ bó ṣe máa ń fi kan sí ẹbí èèyàn ni. Jẹ́ ká sí títí ẹ náà. Orí ò pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ lẹ́nu jẹ́ta wá dúró blog tó ti gbé sórí bọ́ọ̀lù ẹ lórí Àyìndé, ó dẹ̀ lè sọ jáde pé ìwọ ti jẹ́ bẹ̀rẹ̀ fi sọ pé kíkú pa ẹ́, kò fi nǹkan tó dùn mẹ́nu jù láyé gbogbo àwọn ọmọ ẹ kò fi wọ́n ré tí ò bá jẹ́ bẹ̀rẹ̀. Ó jẹ́ bẹ̀rẹ̀ confirmed ni. Èmi sọ fún ẹ pé ó jẹ́ bẹ̀rẹ̀ confirmed. Ẹ sì daddy mi ní ẹ, ẹ sì ní ẹ̀bọ̀n, ò lè sọ síta because àǹtí ẹ, godmother ẹ ló ń jẹ́ bẹ̀ gbà yẹn tí wọ́n wá ń yọ lọ tó ló ń ṣáṣẹ́ yẹn jẹ, òun ṣáṣẹ́ yẹn jẹ lẹ́yìn. Wọ́n fi ẹ́ ṣe nǹkan ìpanu náà. Orí òpè wọ́n wá wà ní èèyàn tá ní òmò kó jẹ́ ṣé Àyìndé. Àyìndé yẹn, wọ́n wá ń bully ìyàwó ẹ̀. Ṣé torí ayé ò gbẹ́ láti jókòó síbẹ̀ ní Kúdí láti fẹ́ Àyìndé? Ṣé torí ayé ò gbẹ́ ni wọ́n ṣe máa bully ìyàwó ẹ̀, máa bully òun náà? Na by force wọ́n dọ́yọ̀ lọ́dọ̀ yín ṣeré ní ẹ̀dẹ̀ máa lọ. Must you come out to be bullying the man every now and then? Tó bá ti rí anything tó bá ti ní ṣe pẹ̀lú pé wọ́n wàá gbé ẹnu ẹ chatterbox sí ẹ. Ẹlẹ́nu latrine wàá gbé ti ṣáà ni wọ́n fi ṣí ẹni Kúdí. They swear for you. Ó tí ẹ wá fẹ́ ní gauge, wàá máa bully àwọn èèyàn uncontrollably. Fọ́tò ọkọ ẹ wá ń ta làwọn rèé tí mo ti ṣí gbogbo ẹ̀ síwájú mi. Kí ló dé tá a lè gbé? Báwo ló ṣe rìnrìn àjò tiẹ̀ náà dọ́dọ̀ Alówólé? First wife ẹ̀ dà? Ìyàwó tó bí wọn fún dà? Báwo ló ṣe kọ ẹ̀yìn ẹ̀ sí ra wọn? Kí ló dé tí àkínrí wọn kó sì jọ máa ṣe bí ẹbí? Orí yóò pé. Ta ni alájà ẹ̀ tó fẹ́ bully? Are you mad? Ó crazy ní Kúdí. Ó ṣí èrè, wọ́n ṣépè fún ẹni. Àwọn olóń bully tó ń halẹ̀ tó ń kó gbogbo ẹ̀ sórí wall ẹ̀, ó ń ṣí èrè ni. Màá bẹ gbé gbogbo fọ́tò Alówó létí lẹ́yìn ẹlẹ́ni tí ò ní yẹ. Àtàwọn ẹbí àtàwọn àbúrò ẹ̀ l'Amẹ́ríkà, you go dey load. Are you mad? Whatever gives you the right to other people's family ló fún àwa náà ní equal right láti poke nose into your own family as well. So you want to keep your joy and destroy other people's joy. Wà baniláyọ̀ jẹ́, olùlòṣìṣẹ́ tẹ́ṣáájú eléyìí kíkà bí táwọn ọmọ alátìká ẹ̀bọ̀rọ̀ alátọ́ pa olóṣì wọn ó tó bẹ́ẹ̀ nígbà tó ń bully bully ìyá ẹjọ́ sí tó máa tó kú káàkiri. Àwọn ìlànà lẹ́yìn ẹ̀sọ́ bully ṣe máa dùn mọ́wọ́ náà tó tó yìí. Tí wàá máa sunkún, tí wàá máa ní màmá mi ò bá yín wí, màmá mi ò bá yín wí. Tẹ́sàbọ̀dù bá ń bully yẹ tó ń pè lójú kan lójú kìíní kan ti ṣáájú. Ìwọ máa ń sunkún kiri ní Kúdí. You now find it so easy to come out and bully people on a daily basis. Orí ẹ ti yí. Máa fún ẹ ní fracas, new fracas alert, Kúdí. Àyà ajá ẹsẹ̀ àwọ̀ bù. Pick on àwọn ẹbí tèmi, pick on anybody tó wà around èmi, jẹ́ kẹ́mi pick on ìwọ, jẹ́ káwọn ẹni tó máa dùn. Orí ò yálà ìyá ẹ onírú skin táwa ní tó bá di pé kọ́ dá kàṣà lálẹ́ ká gbé jẹ ni. Orí ẹ bàjẹ́, ó bọ́ ọmọ kí ẹ dànù. Àwọn olùwọ́n halẹ̀ mọ́ tó ń gbé Àyìndé tó ń gbé K1 sílẹ̀. Kí ló kọ́ ẹ pẹ̀lú ìyàwó K1? Ṣọ́ọ̀ṣì fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni. Alájí ò jẹ́nu ẹ̀ mọ́, òun ni mò ń fẹ́ nu mi, mo fi sọ kọ́kọ́ tẹ̀lé bàlájà. Alájí ti jẹ́nu ẹ̀ rí dáadáa. Wọ́n ti jẹ́ nǹkan àlejò ní àjẹkù Alájì ní ẹ̀, so we know why you are hating on Emmanuela. Àwọn remote control pé kọ́ máa fi mọ́kàn wọn bí ìgbà òdá nínà, kí ló ń worry ẹ̀? Àwọn bàbá tó ń ta kinní láàrin ọjà ẹ̀ níjẹ̀bú tẹ́ máa ń fi oògùn pè ló pe Alájì ni. Ọlọ́wọ́ kiss kò kiss náà nìyẹn. Ó wà stress. Ìwọ wá ń bèrè lọ́wọ́ gbogbo èèyàn, why is K1 not kissing? Can K1 answer you? He cannot answer you. It's you that should answer because you have crossed that river before. Ìwọ ló lè dá wa lóhùn. Kúdí, ṣọ́ máa ń kiss ẹ, ṣọ́ máa ń tẹ̀ látẹ̀kọ́lẹ̀. Ṣé ìgbà tí ìwọ náà ń ṣàjẹyẹ táǹtì ẹ náà ń ṣàjẹ tẹ́jọ́ fi ṣe two in one? Ṣó dùn mọ́ ẹ? Ṣó wà romantic? Ìwọ ni kò dá wa náà Kúdí, àwọn ò lè máa béèrè foolish question lọ́wọ́ àwọn táwa dá mọ̀ táwọn nǹkan tó ṣẹlẹ̀ back in those days now. Alájí.
Ṣá ẹ̀jẹ̀ náà, gbogbo àwọn eléré ló máa ń ṣá ẹ̀jẹ̀ in those days. Wọ́n máa ń pín ẹ kiri Òbésèré, Délé Táíwò, Aláàjì, gbogbo wọn. So who you wan form for? Who you dey form for? Àwọn ọ̀nà ń form fún Kúdí Dọlápọ̀, àwọn ọ̀nà ń form fún tó dọ́gbọ́gbẹ́, àbí wèrè làwọn fans ẹ? Wọn lajú kọ́ lọ bèrè pass ẹ ni níkẹjà ni. Wọn lọ bèrè pass ẹ ní gbogbo Maryland, wọn lọ bèrè pass ẹ ní Lagos mainland kọ́ wọn bó ṣe bara jẹ́. Ìwọ wá wà lẹ́yìn tó fẹ́ máa form decency fún àwọn èèyàn. Kúdí Dọlápọ̀, orí ẹ burú ló ṣe ọmọ mistere, orí ẹ dá tó bá dálẹ̀ ṣé yàrá ìyá ẹ ò lè èmi jù sí ẹ láti jọ tó bá bí ẹrẹ wèrè tó ló wà lórí ẹ. Yà. Ẹ tó bá mọ Kúdí Dọlápọ̀, ẹ tètè lọ sọ fún wèrè o. You cannot be bullying people.
I think it's repeating and repeating itself, right?
Ṣó yẹ kó máa sọ pé òun ṣe ṣòwèrè? Ayé wá sọ́bẹ̀ àgbá lówó lé wa o. Celebrity ni wọ́n náà lè gbé níwò dínà lówó lé wa. A lè gbé wá, anybody can talk about anybody. Tí máa ṣí fún ẹ sì máa gbá lówó lé wa bí ẹ̀mẹ́rin. The same way tí wọn náà máa ṣe ń gbá àwọn èèyàn wa, a máa gbé níwò dínà lówó lé wa. Kò sí nǹkan kan tó máa ti díẹ̀ jáde.
Ẹ jẹ́ kí n sọ fún yín.
Okay, whatever that is good for the goose, Kudi is good for the gander. Àti wọn
Let me tell you guys something. This thing, Baba, they don't want justice. They don't. You see what happened yesterday is because of Prime Boy and Prime Boy's lawyer. And they are not happy about it because if that's Prime Boy's lawyer, if Prime Boy's lawyer finish this case, ìkòkò ọbẹ̀ ti tán. Ìkòkò ọbẹ̀ ti tán. Ìkòkò ọbẹ̀ is finished. Whatever that is sauce for the goose is sauce for the gander. Ìkòkò ọbẹ̀ is finished. Let's wait and see what the inquest holds.
Àti mú ó dí.
Bẹ́ẹ̀ni, ọ̀nà àtijẹ àti mú máa dí pa ni. They've not taken the money from GoFundMe, oh, but they said they have done the autopsy. Okay, níbo ni wọ́n ti rówó? Why did they keep donating, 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 donating? Níbo ni wọ́n ti rówó? I have all the bank accounts here. I have it here. Mickey. Ah, good morning, Mickey. Sorry.
Supreme, Supreme, can I say something? I will go down quickly.
Yes, sir. Good morning. Good morning.
Yeah, good morning to you all. Please, I'm sorry for this. I agree. I agree to everyone on the platform. I want to say something. If Prime West lawyer is very good and that good and intelligent, is it not good for we to channel our energy to him and support him? Like, any money, anything we can do, donate for him and push him.
That is what I said. That is what I'm saying. That is exactly what I'm saying.
So that Exactly.
I even said that Baba Mohbad should pay for his lawyer instead of Pierce paying for his lawyers.
So that
Pé, ah, okay, good. This is an avenue we can get justice to find out. No, they said no. Kí ló kọ àwọn pẹ̀lú Prime Boy's lawyer? They said no. Ẹ jọ̀ọ́, ẹ yẹ ká tún sílẹ̀ ká tún ṣà.
You're saying now, I'm reasoning that it's like their Baba's team, they are playing, they are not serious. If Prime Boy's lawyer can come to the inquest and deliver like this and said he wants to see this person, which Baba's lawyers have not done, they have not even thinking about doing that. And this guy just came intelligently and stand there and said, "This is what I want," and they accepted it. So why not we in the public channel our energy to him? Because I think he can deliver.
Exactly.
Mickey, there's no lawyer that's not good.
If this other people, they are not
Are you hearing me? But money does it all.
Okay.
Na money matter. You know how much that old Mr. Oluwasole that your peers don't spend? Is money. How much have they given to Baba's lawyer? They were just collecting money, money on top nothing.
Exactly. That is Oluwatomilola, that you are saying exactly what he's saying. He is now saying that we should assist Mr. Pierce in paying Prime Boy's lawyer.
In paying, yeah, support him.
We should support Mr. Pierce in paying Prime Boy's lawyer.
Not only him, paying him privately.
That's what No, but that's a very fantastic idea.
That's my opinion. I will drop. I'm at work. Thank you.
Even Mr. Before you drop, sir, what is wrong in Baba Mohbad paying for Prime Boy's lawyer?
Yeah, you see, I'm saying, it's not wrong.
What is wrong? Pé, ah, if they truly want justice.
It's not wrong. It's the same justice. Yeah, it's not wrong. It's not wrong. But the way you're saying now, the way the narration is going, they will not do it because they don't want to touch.
But they won't do it.
That money is for his
Retirement.
Retirement pension. So they will not touch it. So that's what I'm saying. They will not ever touch that money. They not, if you're talking there, they will drag you because it's the money they are planning, which is bad. It's very, very bad. But because we are fighting for justice for Mohbad, the son, not him.
Supreme, ẹ wo bàbá Mohbad, ìgbà tí bàbá Mohbad tó jáde tọmọ ẹ̀ kú. See how Baba Mohbad was looking then. Look at Baba Mohbad now. Compare it to when if the first interview when they asked him what happened. Look at his appearance and compare it to now.
And of course now.
Owó GoFundMe ló ń bọ́ bàbá Mohbad bó ṣe wà yẹn.
Orí ní Don't you see the Don't you see the day he talk about Kokoro? It's like ṣẹ̀kẹ̀ ṣẹ̀kẹ̀ bá mi. Owó dé, owó dé, ṣẹ̀kẹ̀ ṣẹ̀kẹ̀ bá mi. Owó dé, ọmọ mẹ́rin músẹ́.
Of course, ó máa sún justice yẹn síwájú nítorí ibi tó ti ń get owó nìyẹn.
Wọ́n fẹ́ sún justice yẹn tó bá lè máa lọ bẹ́ẹ̀ for the next 3 years to their advantage ni.
Tó bá yá, ó máa sún àwọn ènìyàn. Everybody máa drop energy wọn tí wọ́n channel lórí ọ̀rọ̀ justice.
Kò lè sún wọn, my sister, kò lè sún wọn because ibi tó ti rówó nìyẹn.
Somebody just sent me something now about Yomi Fabiyi that even what Yomi Fabiyi proposed to do now, they have said no. No. Anything anybody wants to do. Adenike wants to do this, do this, no. Supreme wants to do this, do this, no. Chairman went to see him. Everything, no. Everything, no. Ele, no. When our lawyer went to meet them, let's work together. Smith and Bankole, they said, no, give us the money. We don't want you to work. You are crying more than the bereaved. Wọn ò fẹ́ kó tán. Ta ló máa fẹ́ kí ọ̀nà àti jẹ àti mu òun tán? Ta ló máa fẹ́? Ẹyin Tómilọ́lá, you can speak, jàre. Let me take this call.
How or what is your name? You were like, they are helping a suspect to change narratives. Who is the suspect that they are helping to change narrative? Who is the suspect? And I saw one comment. They said, Prime Boy fought Mohbad. Please, where is your evidence? Because how can a star fight? How can a star, a whole star Mohbad o, in Ikorodu wey be say even if they don't know Mohbad for anywhere, they know him in Ikorodu. How can Mohbad fight on that very day and nobody will screen record, nobody will video? Nigeria, my country, even you, if you were dying, for them to assist you, they will first of all record you. They will first of all do your video. So why people now saying Prime Boy fought Mohbad? Where is the video? Where is your evidence? Ẹ máa sọ nǹkan tẹ́ bá lè defend now. Ẹ máa sọ nǹkan tẹ́ bá ní proof fún. Ẹ máa ronú pẹ̀lú ìdí yín, ẹ ní ronú pẹ̀lú ọpọlọ tọ́lọ́run fún yín. Tọ́pọlọ yóò bá dẹ̀ ṣiṣẹ́ mọ́, ẹ dẹ̀ gbé nǹkan mu.
Ta ló tún ronú pẹ̀lú eléyìí? Hasan yìí ẹ làwọn oníjó lélẹ̀ àbí eléyìí ń ṣàwọn oníjó ni? Hello, Hasan. You can speak, Hasan. Hazan, Hussein, sorry, I keep saying Hazan. Hussein Jat. You can unmute and speak, Hussein. Hussein. Hello, Ane Afe Bibam. You can speak. Ane Afe Bam.
Good morning.
Good afternoon.
Good afternoon.
Tommy, good afternoon. Good afternoon. Good afternoon, everyone. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé rí àwọn pípọ̀ yìí ọ̀rọ̀ fẹ́ justice, owó tó ń pa ti dùn mọ́ wọn. Wọ́n ti sọ kí ní èdè business, ibi tó ti ń wówó nìyẹn. Nǹkan tó bá ń ṣe pé owó ẹ̀wọ̀n nǹkan tí lọ́ọ̀yà Prime Boy ṣe, ta ló yẹ kó support ẹ̀? Tó bá fẹ́ fẹ́ justice, ṣé kò yẹ kó support nǹkan tí lọ́ọ̀yà Prime Boy yẹn ṣe? Wọn ò ní fẹ́ nǹkan tó jẹ́ pé àwọn nìkan kó máa dá ṣe tiwọn. Èèyàn míì tó bá ti fẹ́ ṣe tiẹ̀ tí wọ́n yẹn tẹ́ni yẹn ò gbà ọ̀ lè gbá wọlé yàtọ̀ síbẹ̀ bá ti bá wọn ṣe. Ṣáwọn tó ń wá justice lélẹ̀?
No.
Ẹ fi wọ́n lẹ̀, tó bá yẹ ní kálukú ayọwọ́. Ó sì ń gbá lára àwọn èèyàn ní wípé àrà ọjà àtìgbà tó bá ti rí bó ṣe ń ṣe rádaràda yìí, díẹ̀díẹ̀ nìyẹn máa máa yọwọ́ kó bẹ̀ pé wo ẹjẹ́ nǹkan tó bá wọn kọ́ fi ṣe. Báwo làwọn nǹkan máa fẹ́ máa ṣe nǹkan tẹ́yìn kan máa máa rò pé tiyín ni kò máa ṣe pé kọ́ máa gbà wọlé, kọ́ máa gbà wọlé, ẹ̀ ń ṣe èrè ni.
Bibam, Bibam, ẹ káàsán. Ṣé ẹ sí lórí platform jọ yẹn when someone came up on the platform and was like, they want to run business for Baba Mohbad? Bizu wà lórí platform wa ń jọ yẹn.
Mo wà ń bẹ̀ náà.
And Bizu was like, which business?
Mo wà ń bẹ̀ náà.
What business are you talking about?
That is Vengeance. Vengeance said that.
Vengeance òun kan tí vengeance náà ṣe kó lè gbà wọ́ọ̀dù náà ni.
And that vengeance that always shout, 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 shout.
Adùkẹ́ nǹkan tó wọ́n vengeance sí pé kó máa ṣe nìyẹn, kó lè fún láwọ́ọ̀dù, ó ṣàti fún láwọ́ọ̀dù ẹ̀.
Are you hearing me?
Àwọ́ọ̀dù ni gbogbo wọn lé kiri àwọn olórí burúkú.
That man came up and was like, they want to bring business for Baba Mohbad inside justice for Mohbad. Business is inside it.
Ṣèbí nǹkan tí Pízù ń bí ń jọ yẹn nìyẹn tí Pízù fi ba ìjà pé vengeance ó dà kó ń ṣe èrè.
Ẹ ti ẹjọ́ bíbá máa mú excuse ara mi ni. Ṣẹ́rí, you know this thing is like àwọn ọ̀rọ̀ mi tí mo ti sọ láti last year, ó ṣẹ̀ṣẹ̀ wá ń kọ́.
Ah, network problem nìyẹn o.
Adùkẹ́, fi wọ́n ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe rádaràda tó ń ṣe, ojú wọn máa jàgbé ni.
Fast. Last year, just my baby boy, I was telling Prime of that day wípé má rò bí a wípé public ló máa gbà ló máa clear wanted kúrò lórí ẹ̀ o. You should go and do the needful. But immediately tán ti they contributed money for Prime Boy to be bailed. When they bail Prime Boy, people, all this Baba Mohbad thing, they think they can touch his brain, like ó lọ́rọ̀ tó máa sọ fáwọn. Like wọ́n fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí máa jẹ́ kó máa jẹ́ bí public this thing, and public nìkan kò lè dá nìkan ṣọ̀rọ̀ yìí until tó bá tó drag ọ̀rọ̀ yìí dé court. That day wọ́n ìtorí kí wọ́n ṣe blame Prime Boy. They bail Prime Boy, they bail Prime Boy because they want him to come and say something to them. So they'll be using that thing to be making money and be saying, "I am the one that said it," something like that, to be getting more fame in yellow. I told Prime Boy last, Wumi ni mo sọ fún ní last time, I said, "See, a lot of people will drag you, they will sue you to court. Tí Prime Boy tó parọ́ mọ́ ò bá sue ẹ sí court, Spending máa sue ẹ. Nurse can even sue Wunmi. In fact, everybody Wunmi mention has to sue Wunmi concerning this case." And I told Prime Boy, "Prime Boy, go and do the needful. Wanted ti wà ní orúkọ ẹ, and that wanted cannot just leave your name. Only if you sue Wunmi to court." Mo ní kó sue Wunmi sí court. That was last year. But àwọn arífá, àwọn alẹ́ tí màá kó wọ́n ti tọwọ́ bọ Prime Boy lórí, wọn jẹ́ kó tètè ṣègbésẹ̀ yẹn. Ìgbésẹ̀ yẹn wá ní that is what Prime Boy is doing today. Nǹkan tó yẹ kí Prime Boy supposed to do this thing immediately he came out from this when he did this Arise TV and they nail him wanted, but he never came out. He came out now, which is really good of him. 'Cause I don't mean tí ẹ mọ nǹkan tó ń dá Prime Boy dúró gan láti jọjọ. He should have done this thing long time ago, but no. And it is Baba team that delay all this stuff to till today. Now Baba team delay am. They delay am. If not, Prime Boy should have sued Wunmi long time ago. He deserved to sue Wunmi, which is good of him. But I see this thing as if we are ahead of them. Some of the hosts are ahead of them because gbogbo kínní yìí ni àwọn kan ti sọ síwájú síwájú síwájú. Àgòdẹ ló máa padà dádì yẹn gbogbo yín gbẹ̀yìn, yín tí ń bàbá Mohbad. Àgò òun ló máa dádì yẹn gbogbo yín gbẹ̀yìn. Ẹ wò, ẹ máa padà ṣẹ̀ sí last year if the needful is not done. Ẹ rí bíbá mi kan.
Ẹ ọ̀ tí ṣẹ̀sìn gbà.
Ibi tí kinní yìí ti wọ́ wá, òun ni Bukky Jesse ìgbà tó sọ pé òun máa bẹ̀rẹ̀ sí í fún bàbá Mohbad lówó. Ibẹ̀ ló ti wọ́ wá táwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí í support Bukky Jesse pé à wọ́n contribute fún bàbá Mohbad, ní pé ìgbà tí Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó lọ sí ọ̀dọ̀ àwọn ìyá Mohbad, wọ́n fún ìyá Mohbad lówó, wọn ò fún bàbá Mohbad lówó. Ibi tí gbogbo ọ̀rọ̀ yẹn ti wọ́ wá nìyẹn. Justice la sọ pé à ń wá. We are not talking about money. Ẹ wo gbogbo ẹ̀ nísìnyí, gbogbo ibi tó dá tó ṣe kinní sí báyìí.
Ó ga ọ, Ọlọ́run jẹ́ àrí justice fún Mohbad o, not just Mohbad, justice for Mohbad, not Baba Mohbad o, Mohbad.
Ẹ wo Sylvester tó kú ní years, how many years ago? Ó ṣẹ̀ṣẹ̀ sin ọmọ yẹn 2 years, ní after 2 years.
But Sylvester kò gbowó lọ́wọ́ public.
Kò gbowó. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé àwọn òbí ẹ̀
Báwo bá lè gbọ́dọ̀ sọ pé òun náà fẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀, owó public ló ti ń gbowó.
Ẹ imagine, àwọn yẹn ò dẹ́ ṣe pé
Àwọn yẹn dẹ̀ ní àwọn yẹn, I think àwọn náà sanwó mọ́ṣúárì wọn fúnra
wọ́n lọ ṣe everything. They didn't need any public intervene at all pé kínní.
Ó yẹ kí state sọ pé àwọn ò sanwó mọ́ṣúárì mọ́ báyìí. Tí wọ́n bá ti láwọn ò sanwó mọ́ṣúárì mọ́ sí, bàbá Mohbad á lọ sin ọmọ ẹ̀.
Á lọ sìn àbí kò gbèsè.
Yes. Á lọ sin ọmọ ẹ̀ ní.
Deadline. Wọ́n ti fún wọn deadline pé bàbá ẹ̀ náà máa fún wọn dà. Àwọn nínú àwọn sanwó mọ́ṣúárì mọ́nà.
Deadline tán fún wọn.
Mo wà mọ̀ bọ́n ti fún wọn deadline pé bàbá ẹ̀ wọn ò ní sanwó fún wọn mọ́, kọ́ lọ bọ́ àwọn ló máa take care.
I will confirm that story because wọ́n ní láti lọ sí ọmọ yẹn. Wọ́n ní láti lọ sí.
Kí ni gbogbo eléyìí? Ẹ lè fèsì ibi tó yẹ kẹ́ fèsì, tẹ́ mọ̀ pé nǹkan tẹ́ ń fèsì, àwọn nǹkan tó yẹ kẹ́ mú wálẹ̀ máa mú wá sí kinní fún wa. Ṣé nǹkan tá fẹ́ jẹ nìyẹn? Nǹkan tó pọ̀ mọ́ nìyẹn. Ẹ̀wù fáyín sọ fún yín níjọ́ yẹn ní RSTV pé àwọn mẹ́lẹ̀ lẹ ti sùn nínú ilé yẹn, ẹ̀ rí kankan dáhùn.
Zero. Nǹkan tí PS wá ṣe, àwọn fẹ́ take glory ẹ̀. Wọ́n wá ní ẹ kíní environment táwọn ṣe, níbo ló já sí? Irọ́ ni o, àwọn kan náà ṣe o. PS ló ṣe o. PS ló ṣe o.
Ah, bàbá yẹn tún dọ́gbọ́n yín ti ń pé yan mélòó lẹ ti sùn nínú ilé yẹn, ẹ rí kankan ṣe. Àwọn team yín, legal team yín, àwọn lọ́ọ̀yà yín ò rí kankan sùn látijọ́ yìí, àbí kẹ́ máa pín oyè bíi ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí kiri?
No,
Ìyẹn ló pa Mohbad.
Supreme Iron Lady, you know, say when you get money, you don't have to come online and show off. She understand? All this show off, if all of them they do, they use pangolo, gold, chain, gbogbo wọn, àwọn ọkùnrin náà máa ṣe bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ti gbàdúrà wọn, of which Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fẹ́ wò bóyá kò, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fẹ́ consider wọn ni. You see this Mr. Pierce, eh? Ọmọ, 100 gbosa for you, like seriously.
Gbosa, gbosa, gbosa. Let's give PS gbosa.
Inú ẹ̀ ọmọ náà I have this.
That's for Mr. Pierce.
I do this for this.
And the Prime Boys lawyer too deserve a lot of some shout out, some cheers. That's for Prime Boys lawyer.
Supreme Iron Lady. If dem no pay Prime Boy lawyer, e no go work o. Na money dey talk o.
Àmọ́ ní o, and PS ò lè dá ẹrù yẹn gbé mọ́. PS kò lè dá ẹrù yẹn gbé mọ́.
Ẹ kí ló dé táwọn tí mo bàbá ò ṣe support máa yẹn sìn?
Ah, ẹ sọ̀rọ̀ sókè, kẹ́ gbóhùn sókè, kẹ́ fún wọn ní reason. Wọ́n ti rí pé kí ló kà wọ́n kan lọ́ọ̀yà Prime Boy.
Ìsí ẹ wọlé, Ọlọ́run kó ṣàánú wa.
No.
Ṣebí Prime Boy yìí lọ parọ́ mọ́ ni gbogbo yín lọ gbálẹ̀ pé fẹ́ gbọ́rọ̀ lẹ́nu, ó dẹ̀ sọ àwọn kankan fún yín. Ìsìn ló kọ́ yín, kí ló kàn pẹ̀lú lọ́ọ̀yà Prime Boy? Àlẹ́yìn Yorùbá, ẹ̀yin gangan ni màdàrú ayé.
No, Benzema, ṣe nǹkan kan. If you want to look at it, tá fẹ́ wò dáadáa, tá fẹ́ wà bias. Kò sí nǹkan tó kàn wọ́n pa lọ́ọ̀yà Prime Boy lóòótọ́, torí Wùnmí ló sọ wípé ó bá Mohbad jà tí wọ́n dé arrested, which means Prime Boy too is a suspect. Ṣe understand? Tá bá fẹ́ wò.
Kò sí nǹkan tó kàn wọ́n. Kó dá ẹrù ẹ̀ gbé, kó dẹ̀ yọ rẹ̀ kúrò nínú wàhálà. Nǹkan tó máa ṣe nìyẹn.
Bọ̀ ìgbà tí tómi, ìgbà tí Prime Boy wà kínní, gbogbo wọn lọ́rọ́ sáré lọ bá fún àfẹ́ gbọ̀n nǹkan lẹ́nu ẹ̀ o. Èsì tọmọ ẹ wá nídìí assistant wọn lọ lè ṣe fún un.
Ẹ kí ló fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀? Ṣó wà nílé ńgbà tí Mohbad kú ni àbí? Torí kò yé mi. Kí ló fẹ́ gbọ́ lẹ́nu Mohbad yẹn?
Kò sílé náà.
Kí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀? Ṣé àdúrà ò sọ wípé kí Wùmí tó kú, kí Mohbad tó kú, òun gbọ́ tóun àti Wùmí jọjà? Ok, kí ni nǹkan tó tún wá fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀? Àbí ṣé ẹni tí wọ́n bá gbájà tó jẹ́ wound, tó wà point of death, ṣó máa tún ní ẹ̀mí àti wá pariwo nílé?
Ṣó tún máa kọ́ Ẹ̀hẹ́n. Àbótẹ́ máa pa wọn lórí stage.
Kí Prime Boy má dúró de pé kí wọ́n support wọn àbí kí wọ́n lè support ẹ̀.
Ọ̀rọ̀ lè support ẹ o, Ọlọ́run ló máa support ẹ o.
Wọ́n máa Support ẹ̀. Kó lọ kó fèsì wàhálà ẹ̀, kó dẹ̀ yọ rẹ̀ kúrò nínú pé wọ́n lòun ló pa Mohbad. Nǹkan tó kàn máa ṣe nìyẹn. Kọ́ má dá gbogbo ẹ̀ papọ̀, wọn tẹ̀ fẹ́ hàn ní bá dá papọ̀ náà. Tá bá ní káwọ́ tó wọ́n máa sọ wípé wọ́n support Wọ́n yọ wanted yẹn kúrò lórí ẹ̀, kó ṣe the needful, kí lọ́ọ̀yẹ̀ náà dẹ̀ ṣe nǹkan tó bá yẹ kó ṣe.
Wọ́n yọ wanted yẹn kúrò lórí ẹ̀.
Òun àti Wùnmí jọ ní ọjọ́ mú báyìí pé àwọn ni wọ́n jọ pa Mohbad. So nǹkan tẹ́mi rí láti sọ nìyẹn. They will not support Prime Boy lawyer. That is it.
Ọ̀gá ṣá, Ọlọ́run kó ṣàánú wa lórí justice for Mohbad yìí ṣá.
Justice for Mo.
Mo tẹ láì báwọn àgbàlagbà tó wà náà bí kíní iṣẹ́ tiẹ̀ ṣe ń ṣe nígbà tí jẹ́ pé kò sọpọlọ lórí wọn. Àtọmọdé Àtọmọdé bá gbọ́n ṣe bóyá ká gbàgbọ́n ni.
Mr. Rotimi.
Àwọn nǹkan míì tẹ̀tẹ̀ ń ṣe gan-an ń dójú tí àwọn èèyàn.
Àní ìfẹ́ ẹni afẹ́.
Iṣẹ́ ọjọ́ jàre.
Go ahead, Mr. Rotimi.
Thank you, Supreme Iron Lady. I appreciate you. Good morning, good afternoon.
Good morning, good afternoon to you too.
Yes, Tomi Lola.
Mr. Rotimi.
Well, let me try to throw more light to the fact that sometimes Baba team can support Prime Boy lawyer if actually we are after justice for Mohbad. And I will tell you logically. You see, I will tell you this logically. I want you to follow me. Madam Harris, when Justice for Mohbad started on Papariano, Prime Boy was still in prison or behind bars. You see, one of my suggestion or one of my submission then was that I love the fact that they lied against Prime Boy. Ọlọ́run tó fẹ́ tú wọn ní àṣírí ni. And ever since I've been saying that Prime Boy is a innocent in this case because when someone is narrating his stories and is calling witnesses to his story, that person might not be lying. But ọ̀rọ̀ ńlá tó wà nílẹ̀ then, the big word was that ta ni bàbá baby? Nobody wanted to say that story, and that was why they kept Prime Boy behind bar for that long. Assuming Prime Boy told us Mohbad was challenging Wunmi for the paternity of that baby while he was addressing the public then, wọn ò ní jẹ́ kó pẹ́ lọ́gbà ẹ̀wọ̀n. At that time, the narrative will not be this long. Our attention will be focused on Wunmi, not Naira Marley or Sam Larry for that so long until Prime came out. He didn't tell us because Kofe, I don't want to, I won't be the one that will say it out. That was their initial story. But when he realized that this is beyond what he think the thing was, he has to change and come back to tell us that Mohbad was challenged because he said it was a family matter. And that word, it was like a rope, the joint of a rope, tó dì Tí ààrẹ tó máa tú fún wa until he came and opened that wound that no, Mohbad was challenging the paternity of that boy. That was why I was, and it makes sense to his story. He called Cubana Chief Priest as a witness. Till today, Cubana Chief Priest have not come out to say truly Prime came to meet me or Prime was lying. That was when I said no, Prime might not be lying because tó bá pẹ̀lú Cubana Chief Priest, who happened to be the organizer of the show, by now he will have debunked that story before the public that no, Prime Boy, you never came to me or you never come to meet me at the show. But having said that, that is by Prime Boy. Let me go again further to say why we actually need, why Baba team need to support Prime Boy lawyer logically or secretly. They don't need to come out and say to us. For me, secretly, because now Prime Boy lawyer has done a great job. I never knew he was the one. Not this morning I get to know that he was the one that pulled out the whole string. And no, you have to bring back. I have enough evidence coming out from Karimo, from these people, to remove my clients. And if you look at this whole story now,
But Baba want to claim the glory.
Well, Madam Maris, leave them, let them take the glory. No problem.
Mr. Rotimi, Mr. Rotimi, can I talk, please? You want Prime Boy lawyer to support them so they will quickly see the root of this case, right?
No, I want Baba team lawyer to support Prime Boy indirectly. I didn't say they should come out to support Prime Boy lawyer.
Ẹ gbọ́n nǹkan tí mo béèrè. Ẹ fẹ́ kí Prime Boy
Lómilọ́lá yìí ọgbọ́n orí ẹ̀ ó pọ̀ o.
Kí wọ́n tètè rí ẹjọ́, kọ́ tètè rí ìdí ẹjọ́ yìí, ẹ fẹ́ kó support wọn, ẹ fẹ́ jẹ́ kí ọ̀nà àtijẹ àti mu àwọn ẹni ẹlẹ́ni kó dí, àbí?
My dear, let's leave this on our teacher. I think on our teacher, ní wàhálà wa. When we go this on our teacher, definitely they are not out for justice for Mohbad. If they are all out, evidence là ń wá. And that's why I everly say that I love Karimo evidence. Kò kàn mí o, whatever how far Karimo has evolved is none of my business. In as much we can get evidence from what he's saying, that is my own cup of coffee. Whatever she said, whatever how involved she has involved, is none of my people. The fact that she's even involved is even open more wound to the team of Wumi, Darosha and Adura. Gbogbo irọ́ tán ti pa tẹ́lẹ̀, even Prime Boy, Spending that lied, who never narrated the real story in the house to us. He was telling us different narrative. When you got to the house, gudugudu mẹ́wàá ṣẹlẹ̀ nílé. But Prime Boy never told us. The only thing he said,
Prime Boy was not in the house.
No, sorry, Spending, Madam Mary's Spending. Spending, I mean. Spending only told us they fought in the house. They fought from the show to the house. And when they got home, there was a loud noise from the
He did not tell us anything. He didn't tell us anything.
Do you understand me, Madam Mary's? So he didn't tell us anything. But look at what Karimo is telling with full chest of Karimo say, ìjà ṣẹlẹ̀ ńlẹ̀ òun ló fọ́ railings. Karimo will come to court and say, so so person told me.
Karima was not in the house now.
Cross-examine gbogbo wọn ní court.
CCTV ló máa
Karimo was told.
No, dear, you didn't hear what I said.
Spending was in the house. Spending could not tell us.
You didn't hear what I said.
Spending is related to Queen.
Karima was not in the house.
Looking for
Kámẹ́rà ló máa tú gbogbo wọn fó tí kámẹ́rà bá wà nílé yẹn.
Queen said, Iyalaja said she's looking for justice. Yet you cannot tell your family or your friend or your neighbor, whatever fucking shit relationship you get, to speak the entire
Spending know what happened to Mohbad in the house. Spending know what happened.
No, 100%.
Àwọn tó wà nílé yẹn ló yẹ kán mú. Àwọn ló mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé.
Fún mi, Karimo will say, Wunmi told me.
Ṣé Spending ṣe ẹ̀wọ̀n?
Karimo máa wá jẹ́jọ́ court.
Karimo lie.
Will say,
Karimo ó ti ó nínú irọ́ tó nínú òótọ́ tó sọ irọ́ náà wà nù ẹ̀. So ẹ má jẹ́ ká gba Karimo mọ́ 100%.
Yes, Fumisco. See, I'm not after the lie. I just want to open that wound. The fact that he said some things. So ẹni nǹkan tí mo sọ náà nìyẹn pé look, ó lè parọ́ kò kàn mí. But nínú irọ́ tó pa yẹn, mo ti rí evidence tí mo lè fi open wound case yẹn more and more. When a lawyer want to cross-examine, that is why the spending prime lawyer is a very smart lawyer. He want to be celebrated every day because he's doing what a lawyer supposed to do, and that's why I said lawyer bàbá wo ló cross-examine Wunmi? Ṣé orí lawyer yẹn pé ni? How can you cross-examine Wunmi on the spot and you could not talk about the embalming case? Ibẹ̀ gangan ni strength yẹn wà. Wunmi adájọ́ yẹn ó níbi tí wọ́n á fàdé wàá padà lọ sí orí. You go back to coroner law and quote it before the judge. The judge cannot turn it down. You are the wife.
No, no, No.
You don't know how you got home.
No, let me come in here. That is not 100% correct.
Madam Mary,
You know why? Let me tell you. Let me tell you why it's correct. Why it's not 100%. The embalmment cannot be discussed in the presence of the magistrate at the inquest. You know why? Because the inquest is what killed Mohbad. You must have been dead before you are embalmed. So that is not where embalmment will come to play. Embalmment, Inquest is what killed Mohbad.
Thank you, Madam Mary.
So since you pé Mohbad ti kú kán tó embalmment, they will not discuss that in the inquest.
Madam Mary, now let me object you. Let me object you as your lawyer. You are my judge, I am your lawyer now. Your law on which you are seated on that seat says whoever embalm anyone without knowing the cause of death will spend 15 years in jail. In your same law.
Yes, Agree, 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 agree. But it's not going to be in that court.
Okay, where will it be?
Another court. It could be a civil lawsuit.
Because
It could be another criminal law, but not what you said is 100% correct.
No, what I'm trying to do here,
It is just the location. The location is not.
what I'm trying to do here, ma, What I'm trying to do here is to tell you there was a motive.
God bless Butterfly. He said, "I told Queen to tell Spending to say the truth. Then they blocked me."
Thank you.
Can you see? Butterfly said, "I told Queen to let me screenshot this message. I told Queen to tell Spending to speak the truth. Then they blocked her." This is the same queen that is going mad, saying, "If you come for Baba, I come for you. If you come for Baba, I come for you." She blocked someone. Ṣé ti rójú ayé báyìí abẹ́ ẹ̀ ò rí? I don't, this is Butterfly said Mrs. Sago exactly. Aristocrats, please come up. You've been coming, coming. I'm trying to invite you. You're not coming. I told Queen.
Madam Mary, can I quickly Submit on this my subject?
Go. Yes, go, go, go.
What I'm trying to do here is that I will drag the judge to make sure that he accepts me talking about embalming because I want to cross-examine the wife. Because the wife character after the husband died is suspicious. And that is why I want to cross-examine her to drag her to the fact that after this guy died, you say you didn't know how you got home. But did you see your husband corpse in the house? Yes or no? She did. She saw the man. When you saw it in the house, what question did you ask? Who brought him home? Because that time you regain your knowledge. What I'm trying to say here is that the lawyer that cross-examined Wunmi, which is Baba lawyer, didn't do a wonderful job at the coroner inquest when Wunmi was cross-examined. That is my point. Because if you cross-examine Wunmi properly, from that embalming case will not be today. They will have brought even Darosha to the coroner before now. Yes, because it was after his death, he was confirmed dead. Wunmi said so. At that moment, she lost control. She lost conscience. She got and she met herself. From that moment, that is when you need to bring in spending. So see what this man is doing now, which is spending a prime boy lawyer, for him to remove his client from this case, he needs to get enough evidence, which is against the lies that they've told against his client.
The evidence is what will neutralize Spending at the same time, or Prime Boy, at the same time, open the people that perpetrated the evil. Now, if you think Karimo was lying, he's going to use Karimo evidence now to remove Prime Boy from this matter. Whatever Karimo must have said, am I still audible, Madam Aries?
Yes.
Hello?
I'm here, I'm here, I'm listening. I'm listening to you.
Okay. Now, whatever Karimo must have said, if you think is lie, the lawyer is going to cross-examine Karimo. Full protection. Cross Karimo is going to say, "I hear," because she wasn't there. Who told you they will bring that same person? Karimo has evidences that she's going to bring to support whatever she has said. Or else she will go to jail. Because she's already alleged Wunmi openly. They are going to play your tape before the judge. You want to deny it? Yes or no? So when you lie one lie, you have to protect that lie 1,000 times. The case is gradually coming to an end, and we are going to get justice very soon. What I'm saying logically is simple. A very reasonable person, lawyer will support Prime Boy lawyer to bring this justice to book. Bring these people in, support the Prime Boy lawyer, because it has already been open that Baba team lawyer, it seems they are not doing anything to us. If Prime Boy lawyer has done this, then we should celebrate this man. So that because they already remove Bankole and Smith, which they are still fighting for their own legality on this case. But Prime Boy lawyer has the full fledged. Let's support him. It's a brilliant idea.
Sorry, Mr. Rotimi, I wanted to interject you. Sorry, sir. Me, I'm not, I don't want to, I wanted to say something.
Go ahead.
Spending, when Spending did not came out itself to come and narrate the story for us. It didn't, it never, even in the coroner inquest on the oath, it did not narrate everything. But you know what? It was Yeye Kudi that came out and come and explained to us that Spending said so they're fighting this so where they wanted to throw the baby in Odo. So me personally, I am calling Yeye Kudi out to come and give us the evidence or the video, or even to I wanted to call Yeye Kudi out to go and tell Spending to come out and come and narrate the story or ask Spending. Because when Yeye Kudi come out the last time I come and explain the story of Spending, Spending told me wọ́n jà nínú ilé, wọ́n jà nínú Third Mainland Bridge. There is that video is still on Facebook. I have the evidence of what I am saying. But Yeye Kudi said it that Spending sọ fún mi pé wọ́n jà nínú ilé, wọ́n jọmọ sódò, Mohbad àti Wùmí jà, kíní kan kìnì kan. Yeye Kudi come out with her own face and mouth and explain it without no evidence. Because I was now thinking then, ní pé wait, let me finish it.
Even Baba said it too now.
Okay, I was now thinking, ní pé why did Yeye Kudi not ask Spending that Spending, you are on the coroner inquest in front of the judge or oath, you never explain anything. Why is it that I am the one you now come and explain it to? Why did Spending did not say that in the coroner inquest? Why? Is he àbí ká sọ wípé Yeye Kudi is lying about that? Why tí Spending did not say it in the coroner inquest? Abi they do oath now, they swear before they do this stuff for coroner inquest. But Yeye Kudi can come out, come and explain that story to us. Gbogbo yín ẹ wà monetize. I don't even trust anyone. So Mr. Rotimi, that is what I just want to chip in. You can continue.
Baba said it this when he was granted interview. He said it with it too. He said a friend of Mohbad said wọ́n fẹ́ ju ọmọ yẹn sódò ní Third Mainland Bridge. He mentioned it.
If not, we go sue Yeye Kudi, we go sue Baba too. Ẹ ti gbìn. I can go and bring the video. It is not that I'm lying on Yeye Kudi. Yeye Kudi said it. I can go and bring the video on Facebook.
No, no, you are right. That's what I'm telling you too. That Baba, I think maybe, I don't know, maybe Yeye Kudi heard it from Baba or Spending said it. I don't know.
But Baba, what for sure is that Baba mentioned it to with the interview he granted. He said he mentioned it. So all this, supposing we've got a good lawyer, honestly, all this we won't be in this level.
We will not. So, eh? Me, I just don't know. All I want is justice for Mohbad. I don't want to have any association, but I know for a fact that Prime Boy will need to pay his legal fees. And like Tomilola said, Mr. Pierce has been the one paying it. And he has not even been paying like a professional fees or anything like that, like what he told me. He's been only paying like legal, the appearance fees. And I don't know, because we can only get this justice through Prime Boy. Because he's going to come and tell us there that I told Baba Mohbad that Mohbad died. Okay. I just don't know. I mean, I'm bringing it up to the panel, Ms. Tomilola, Oluwatomilola. What do you think can be done and how we can assist? Mr. Rotimi, you suggested it. Should Prime Boy come out? I will discuss with them, Aristocrat, because I really don't want to get involved before they start saying, ah, hey, we know, ah, all this while she's been pretending. This is the end point. This, I don't want to. I don't want to. But I want him, and I made a suggestion. I made a suggestion yesterday that Baba should be paying his lawyers. But I don't know how much they have charged him. I don't know.
Ìyẹn tí bàbá bá gbà.
Bàbá kan gbà already, wọ́n ti fi bú mi already. Wọ́n ti fi bú mi. Yẹn ni pé nǹkan tí ò dáa ni mo ṣe. Àní wọn wá justice.
Wọ́n wá wọ́n.
Wọ́n wá justice kí Prime Boy kàn gba justice ti tiẹ̀ kó dẹ̀
Ó fi ààrẹ.
Kó dẹ̀ free ara ẹ̀, kó yọ wọ́n tẹ̀, kó dẹ̀ fi wọ́n wá justice pé ká fi wọ́n sílẹ̀ sáàyè wọn. Rami B, káre mo rọ́wọ́ ẹ̀, gbogbo ohun tó sọ àti ṣe ni mo rí, but it doesn't matter. So I don't know, Mr. Rotimi, Mrs. My darling Tomilola, kí lẹ rò? Ẹ bá la ṣe lè ṣe, èmi ò fẹ́ dá sí i, but should Prime Boy come on his platform to talk to people and seek for help? What do you guys think?
Ṣé kí Prime Boy náà tún ṣe yẹn ṣá?
Ìyẹn o, wọ́n máa tún sọ yẹn di business ni o.
Ṣé lọ́yẹ̀ ló máa wá jáde ní lọ́yẹ̀? Professionally, it's unethical for the lawyer to come out and say pé ah, bye bye. But The lawyer can do, I don't know if it is advisable.
Can I ask you something?
I don't know. I think the lawyer can actually, yes, the lawyer can do a press release. Maybe the lawyer
Is Mr. Ṣé Mr. Olúwaṣọlẹ̀ Dayọ̀ sọ pé àwọn ti wà tired of paying Prime Boy's bill?
No, he's not tired, but it's overwhelming. Mr. Aristocrat, please now, I've been sending you invites. I need you. It's not tired, but it's overwhelming. Ó ti wá débi tó jẹ́ pé they will need to get professional fees. He has not been paying professional fees. He has been paying appearance fees. Okay, Appearance fees.
Chairman.
Now he needs to pay professional. They have to charge. His appearance fees is just like saying, "Hey, Chairman Emma Boy, wá help me lórí we are trying to brainstorm all for justice for Mohbad." Mo dẹ̀ rí pé chairman bínú sí mi lánàá. Chairman, I don't know for how long you have been listening, but Pierce has been the one paying for appearance fees of Prime Boy's lawyer. Right now, I think they want to start charging him professional fees because ó ti ń débi tó ti ta kókó. And the person paying is getting overwhelmed. I think Just now, Maboloke, I was making a suggestion. Oh no, wrong person. I was making a suggestion that Baba, they should piggyback on this lawyer and help offset some certain bills for Prime Boy. But I was bashed. I was dragged. They even said they will drag my father today, which is okay. Let them drag him really good. He needs to be dragged anyway. So, but how can we do it to help or to assist Prime Boy? Because I think he is the way to justice. I don't know. I've been brainstorming. Can you please, gentlemen, talk? Chairman.
Okay, thank you. Good afternoon, panelists. Host, gentleman, good afternoon. Yeah, I've been listening for quite some time, and my humble submission is that there is nothing wrong in soliciting to the public to offset some bills. Personally, it is lawful, it is legal, no offense has been committed. However, the person in question has to be the one to come out and say, "Okay, this is the challenge that I have." It could be health, it could be family, it could be any issue. "This is the situation that I'm in. I need the general public to assist me in this regard." So all he needs to do is to give evidence for the need of that money. Now, the professional fee is a one-off fee. It's one-off. It's only the appearance that you pay upon every appearance in the court until the case is disposed of. So the professional fee may not have been, like Riley said, which is okay. So what he needs to do is get a quotation, like a bill from the legal counsel representing him, like a letter stating this is your professional fee. So he can then come to the public, maybe on your platform or on his platform, and say, "General public, this is what I've been charged. I need the support of the general public." Then he can provide an account. Okay, provide an account where people that believe in the cause and then make voluntary donations into that account. So, for example, it comes to the public and say, "I need 5 million naira. According to this letter, 5 million naira has been charged." So we can raise the funds. Funds can be raised, and 5 million naira will be paid, and that will be it. So he has to come out. He has to come out, say this, the reasons for the situation, give us evidences. Then the public can then, because if you don't do that,
So he has to show us his contract with his lawyer. He has to show us the contract.
Yes, he has to.
Let me make notes. Show us the contract with his lawyer.
He has
I'm writing it down. Write me down.
Show that there is a legal contract between him and the lawyer.
Legal contract.
Show the request.
And if the public is and if the public is paying, we have to expect some certain behaviors from him because àwọn kan wà tó ń ṣe tèmi ò like.
Request for the fee.
All this ká máa gbé ọtí lórí TikTok ká máa ṣègò yẹn, I don't like it.
Hold on, hold on. Personal life is different from solicitation. All right.
Èèyàn kan ti sọ pé, "Host, you speak my mind." Yeah, I mean, if we have to we have to be cautioning him because this is public is going to help.
No. Madam, madam, hold on, hold on. There's a personal life different from solicitation on the public fund. Now, if he does that on live, what that will do to him, you are not going to tie the two together and say, "Stop this." No. What that will do to him is that people that want to help him, if they are seeing that in him online, then that person may make up his mind. It can determine the position of that person, whether I want to help this person or not. That will be that person's personal.
But when you are online, you are soliciting for fund, you will not tie it to his personal life. I say, "Okay, don't stop drinking." No, no.
Not stop drinking, but don't display such behavior on the online. That's all. I can't control what he does.
See, that is, yeah.
Just say,
Like, okay, let's say she wants to come on your own life. You should have had that.
No, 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 no. I don't want to solicit for money on my life. No.
No, I'm just explaining that whoever that is close to him will advise him on his morals. The morals that you are going to be showcasing online so that you don't give the public a double opinion about your person. Okay. You cannot say you are soliciting for fund and you are drinking online. Ẹni tó bá ń solicit fund, ó ti lówó tó fi ń
Owó wa ṣayé nìyẹn. Táyọ̀.
So it will not help. So that one will be some training that they will give to him.
Because The people that truly want justice for Mohbad, not justice for Baba Mohbad, you can come to my platform anytime. We are the one brainstorming here.
So that's it. So that's it.
So you only mention one thing now, legal contracts.
If you can
What else does he need to provide to the public?
The bill, the request for the bill, the request for the fee, for the professional fee.
Bill. Bill Fee, professional fee.
The request for the professional fee.
Okay. What else? Legal contract.
Yeah, those are the two things that. Then two, if he has one or two videos where this person has represented him to show that yes, he's truly Representing.
Video of representation. That should not be a problem. He did His lawyer performed excellently.
So that's all he needs. So those are the things. Those are the things he needs. So you can so the people that believe in him can donate.
Now, question for you, sir. Question for you. Me, which account or to whose account? It is unethical for the lawyer to give.
He will nominate. No, it's his personal account. He's the one paying.
Ah, me, oh, no. Me trust the personal account here. Ha. Ha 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 ha. Ó wá tún fi ṣe jẹun jẹun ni. Ó máa ní kò ì pé kò ì pé la máa máa gbọ́. Kò ì pé kò ì pé la máa gbọ́. Nobody can go there. Nobody can confirm.
This is it. No, this is it. This is it. If he's soliciting, if he comes through, if he come on his own platform to solicit for fund, then he's going to provide the account. And this is a voluntary.
Somebody said we can use. Somebody said we can use Moses' account.
No, no, let me explain. No, let me explain. If it comes on
Can't we pay the lawyer directly? We can pay. We cannot. We can pay the lawyer directly. We cannot donate money into the lawyer's account. We cannot directly. I cannot put 100,000 in the lawyer's account. You put 200 in the lawyer's account. I think it's unethical professionally. Go ahead, sir.
If it's on his own platform that he is soliciting, then he will provide the account. The account will go to him. But if it comes on your own platform, if it comes on your own platform to solicit for fund, it becomes your you are now taking the owner because it's now on your own platform.
No, no. Don't even use my. It's not going to happen.
Hold on, it's an example. Can you explain? Allow me to explain it. If it comes on your platform or Papariano's platform or Aristocrat platform, all right? Aristocrat can then nominate any account of his followers or so all of his panelists and say, "Okay, my people, let's donate into this account." Once we are realized, you can give a date, maybe from now to 5 days, 4 days. Whatever we realize within that period and close it, then that money will be transferred to Prime Boy. Okay? So if it's also on your own platform, you can nominate Susie and say, "Susie, you collect for us." Because we are now taking ownership of that donation. Well, it can be 3 days, you can open it for 3 days, you can open it for 5 days. It must have an opening and it must have an end. Do you understand? It must have an end.
Yes, now that's why I'm thinking about it now so we can have this completed.
It must have a closing date. It's going to have a closing date, closing time, closing hour.
No, end of this month. No.
So once it closes, whatever you realize, the person can come to your platform and say, on this platform, this is what we have realized for Prime Boy. Then that can be transferred to him. But if he's doing it on his own platform, then he can nominate his account directly for people to also donate. So it's a donation, and that's all.
Okay, thank you very much, sir. That is one suggestion. Mr. Aristocrat, good morning, my love.
Good morning.
You can talk.
I don't have suggestion. I don't have suggestion.
Okay, what is your submission?
And on what? On Prime Boy needs money.
On what is going on?
You see, nothing is going on. There is nothing special. We're only reenacting what has been happening. Make we cash crew. We are on weekend. All this thing when now they do now they walla yourself.
No, I mean, he needs legal fees paid.
Sincerely speaking, wait, sincerely speaking, from all your interaction with Chairman, if I'm Prime Boy, I will not come to the public.
That's what Rotesam said. Rotesam said he should not come to the public.
And you know why?
Why?
Why is it's going to turn to another fiasco of blame game.
That's true. That's why I'm very
So why? I said if I am Prime Boy. Secondly, has Prime Boy come out to say he needs legal fee?
It's gonna come out, but I mean, it's how to go about it.
Until then. He doesn't know how to go about it, then he's not ready. Until then, because you are not his spokesperson. If he needs help, he should come on his platform and talk about it. Let people know what is going on with him. Let people know what help he needs. Now, if he needs help from people, obviously they have to contribute the money to him. The way you are talking is like give him the money. The money might not be used for what it is. So why do you want to contribute for him?
No, I'm saying that I wish there is a way we can pay the lawyer directly and no dime will get into his pocket, his bank account.
Why? Don't you trust him?
Ah, me more, well, I don't know. I can't your name.
So you see, it's too. Let's get something straight. The way we are here, the response is like we don't trust. Some people don't seem to trust him to the money. So why would they contribute? Because at the end of the day, why would people contribute?
I mean, to pay the lawyer, not contribute for him, to pay the lawyer.
But it is his lawyer who employed the lawyer.
Let's see.
None of us employed the lawyer.
Is there a way? Let me ask you this question, Mr.
There is no way. He is the one that engaged the lawyer. He's the one to pay the lawyer.
Ẹni sùúrù. Ah, ẹni sùúrù. Ẹni sùúrù. I don't know. I'm just assuming it's unethical for the lawyer to bring his own account and they contribute money directly there for the lawyer.
What I'm trying to say here, there are fundamental questions that need to be asked. The guy in question, he has not reached out to say, "I need help." If he has not, so it is not on his behalf. It is just like a group of people are having concern that because of this matter, he will have been financially drowned, is drained. So you are simply having empathy for him, putting yourself in his position, thinking of how to help him.
I mean,
Try to get what I'm saying. I'm thinking of how to help him. So we need to get some things straight. He did not, he hasn't come out to say, "I want this." But people are simply saying this young man fighting this battle will have been financially drained. Therefore, if you want to help him, you can reach out to him and say, "We are thinking of this. How do you think we should help?" Or a group of people are thinking we should pay your legal fee. What is your legal fee? Is XX amount. Okay. You go, you gather the money together, give him a call. The XX amount you say is your legal fee. We have it ready. A check is written, or give us your lawyer's account. We transfer to your lawyer, you show him the copy.
This is the amount you said the other one. We've paid your lawyer for your legal fee. That for me is clean and short. There is no committee in the matter. There is nothing. It's just some people that had empathy for him and came together, asked him where they can help, and he said his legal fee. He gave the amount, they raised the amount, and they said it directly. It's like if someone says, "I want to buy a car." What kind of car? It is Mercedes Benz C class, whatever, whatever. What is the amount? Is this amount? Where do you want to buy it from? Is this shop? No problem. They gather the money, go to the shop, pay on his behalf, get a receipt, forward it to him, go and pick up your car. So the person does not have a touch of the money, but the service has been paid for. That for me would be a very neat job. At the end of the day, is a group of people that have empathy for him and want to support him. But if we have to be dragging and dragging, at the end of the day, we turn to another thing, understanding the velocity of people on this platform. Before you know it, some people have gathered themselves, began to drag what you shouldn't drag, began to cast aspersion where you, at the end of the day, it will defeat the purpose.
Olóyìnbó sọnù.
So for personally, I don't want a situation where we create more trouble where there is none, because there are some people just waiting to create a storm in a teacup. So you just have to be careful about it.
Yeah, thank you.
That is my opinion.
Yeah, I think I'm gonna Aristocrat for the first time. Mo máa agree pẹ̀lú yín láàárọ̀ yìí. So I think
Àwọn tèmi dé o.
As Yoruba people would say pé wọ́n ní tí eégún ẹni bá jó orí, orí á yá atọ́kùn. Prime Boy's lawyer was good in the court yesterday. Even before yesterday,
It was a game changer yesterday.
Yeah. So I mean, hence we feel because we're kind of a bit pessimistic about Baba looking for justice. I don't believe it was justice. So we feel we can actually get justice through Prime Boy. Hence this discussion. Pé how can we help Prime Boy? And he was here yesterday. Prime Boy came here yesterday, but he left. He was in the box for a few minutes, but he left. And I kind of agree with your own that we should not bring it to the public. It's gonna turn to another debacle, fiasco, like you mentioned.
Now, there is another thing I wish to say.
Let me ask a question. Let me Ask a honest question before you proceed.
Wait, wait. Just let me add this. Just let me add this.
Okay.
You see, we all need to be careful going forward on this matter. Why did I say so? Our commentary at times is insightful. If we begin to turn this matter to David and Saul victory, when they went to find the Philistine and David killed Goliath, it's going to bring enmity. Saul never hated David, but after he killed Goliath, the women came and they returned to Israel. The women came and said, "David killed 10,000, the king killed 1,000."
Pastor Aristo.
And it created enmity. At the end of the day, the young David that did something very gigantic and outstanding for his country, envy was birthed during that celebration.
But most importantly, Aristocrat, most importantly, Goliath was killed.
Yes, Goliath was killed.
The enmity
No. Rotimi, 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 we are human beings. Let us do things with decorum where we are talking, where we are doing things.
Let somebody speak now.
We are all human beings. And for me, on this justice for Mohbad, please can just let me finish.
Aristocrat.
When I'm through, you can hear your view. Here's my opinion. And on this justice for Mohbad, I found out that the idea is always good. The execution and the way you go about it destroy the whole account. And when you achieve what you want to achieve, it costs another fight. We shouldn't be doing that. Now, yes, Prime Boys legal team are doing fine. Let them be doing fine. They just need to do their job. Holistically, if we look at the whole sphere of justice, it will help To further the cause of justice. Let's leave it at that. I don't want us to be doing, oh, is true, his lawyer, we are going to. Don't let because you'll be creating enmity. You'll be creating enmity. And ala ẹbọ ayé ṣe é rú, ẹbọ àjẹ́ ṣe é rú, ẹbọ aláròká ò ṣe é rú. At the end of the day, you are creating more trouble for yourself. Let's just be cautious of whatever. And that's what I'm saying. That is my opinion though. Aristocrat is only hearing those few opinion.
Good afternoon, everyone.
But when we do things, let's do it.
Your opinion is your opinion is fantastic.
Let's do it with decorum so that we achieve what we want to achieve without trouble.
Let me give you a clap. I want to say Thank you.
Thank you.
Let me look for my client.
Good afternoon, everyone. If you can hear me.
No, IT guy.
Before you,
Hey, good afternoon, aristocrats.
The IT sọ̀rọ̀.
I'm dropping with my Sicilian gambit. So we need to open aggressively and we fight as aggressively as you can, whether it's black that opens against white or the other way around. Okay, so a lot has happened obviously over the last, I know, 2, 3 days, and then maybe it's the inquest and the rest of it, and then Prime Boy is now back in the limelight. Can anybody, as someone just answer my question very quickly? There was a situation, so I had something that he was advised to reach out to Brekete, and he said Brekete should come reach out to him. Was it him that said that?
I don't know. I heard the story, but I didn't confirm that story.
He said I was on his live that time. He said so. I was on his live.
Okay, so wherever the case may be, let's actually say his pride won't let him kind of come out and do the right thing. And whatever he does, he does for himself. He does for his mental health. Now, the analysis so far, as Lady Harris actually started about the Supreme Iron Lady started off.
Thank you. I was about to
And then chairman and chairman actually sort of like offered his own advice and aristocrat and everybody is chess man, people agreeing with themselves and all that kind of stuff. You see, I hope at this point in time that someone is taking notes. I hope he's somewhere, probably listening on his own platform or anywhere on the window and listening to what people have said so far. You see, the moment you drop a hint of doubt in a situation, it will put doubt in other people's minds. And that way, it will be incredibly difficult for anyone to advocate on his behalf. And I will implore him wherever he is, if he's listening, if anyone is maybe screen recording or wherever it is that he could do, just take a note, pass a note to Prime Boy quietly. He needs to have actually understood the process. It is now incumbent on him, his representatives, his soul within himself, who is actually seeking to exonerate himself from what they want to tie him to learn advice from what is said right now, do the right thing. And if you're going to do the right thing, the legal professional who we are praising right now, who's actually come out, who seem to be making headlines, will definitely be clued up on the way forward and how to advise his clients the appropriate process they're going to now take to reach out directly to the public, how he manages the money, which account he provides, how they sort of like transfer that is none of anybody's business. That will be him reaching out to respective people, and the public may be his target. And if he really wants to reach out to the public, chairman is actually sort of like put things in perspective, and he can reach out to chairman to say, "Explain this to me, sir. Explain it to me, sir." So if he now has a process and is now engaged with his lawyer, it is now up to him and his peer and whoever is going to, whether he's going to do it directly, whether he's going to get a representative to reach out to the public, follow the right process, provide which account the money will be paid into, and it will not be anybody's responsibility to now start looking for transparency or accountability. And that is the reason why the moment you have a doubt, leave it as that, pass it on to him as you've advised him, and let him and his lawyers address, redress, logically, so sort of like sanitize and psychoanalyze and break it down. And if they believe there is a way forward, if they believe there's a channel in there that can actually
assist him financially, especially where the public is concerned, then it should be up to them. That is just my own take. Oh, thank you.
Thank you very much. Ọ̀gágun àgbà. Ọ̀gágun àgbà Chẹ̀sọ́ Chẹ̀sán. Ọ̀gágun àgbà lágbì.
Ìdààmú Kúdí.
Ìdààmú àdúgbò. Five platforms náà tí ń rojọ́ mi lánàá mi nìkan tán.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
I feel so honoured.
York platform, Kudi, Comfort. Which other two?
Àǹtí Mumis.
Ọ̀gá ẹ popular gan, ìdààmú everybody.
Ìdààmú àdúgbò, àjọ máa rock.
See, to be honest, okay, your energy towards this justice is unmatchable. Honestly, it's just too much.
And this is what Aristocrat just said. That's why they are jealous. But that is why I wanted to ask a question before IT guy went in and spoke. And I forgot the question now. The question, I think, is scheduled around ṣé kò sọ́gbọ́n ta lè dá, kò síwá ta lè wù, kò sọ́nà ta lè gbà ta lè fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o. So when you mention
Ẹ̀kọ́ wo lórí yìí kọ́ wá sí?
Ẹ̀kọ́ wo ló mo fẹ́ link ẹ̀ yẹn, mo fẹ́ link orin yẹn. I want to link it to you say about when you talk about Goliath and David. Kò sí, despite that David killed Goliath that has been terrorizing the Philistines, right? At the end of the day, they became jealous of David. Ṣé ó ní nǹkan tí èèyàn lè ṣe láyé yìí tí you will still not, you must have people that will be jealous. You must have people that will, because of your good deed, they will just hate you. Ṣóun nìkan ni she wanna take trophy, she wanna be the chairman, she ó fẹ́ jẹ king of the queen, ó fẹ́ jẹ queen of the kings. Is there something anybody can do? All I'm looking for is justice for Mohbad. And sometimes I damn all consequences. So I'm Aries. That's my star. Probably I should play one of my stars today.
Ah, Aries ti délé ni o.
Aries ti dé, wọn ní Aries.
A ti máa gbọ́ a ti máa gbọ́ Aries.
Ẹ máa gbọ́ Aries o. Ẹ máa gbọ́ Aries o.
Ṣé a lè dá sọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí? Ẹ fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ sọ.
Ẹ jẹ́ ẹ jẹ́ ń ṣe Aries náà. Ẹ jẹ́ ń ṣe Aries náà.
Ṣé ló ní Yorùbá àbí ló ní English?
Mo ń gbọ́ mi, wọ́n
Oní English pọ̀ gan. If you search for them, only English pọ̀ gan.
Ṣé ní
If you are following the account, you'll be seeing them for your star all the time.
Somebody, Mr. You oní English pọ̀ gan báwo?
Àwọn tó ń sọ English àti as in English.
As in Aries? I saw one, I really love it.
Yes.
I saved it.
If just follow, no, if you follow that account, you'll be getting a lot of things concerning it. So it will help you.
Yeah. Aries, we are fearless.
Update will be sending to you.
We always have a lot of enemies. We are very successful. We are very pretty. We are very bold. Really.
Àwọn tó kù
Ẹ pè mí, ẹ pè mí. Everybody unmute and say Supreme.
Ìyá o, ìyá Jacuzzi.
Yeah. Ìyá ní jacuzzi ní ìdààmú àdúgbò.
Ìyá ní Halloween Halloween wig.
Area mama. Area mother.
Ìyá ní Halloween wig ìsọnù.
Olùlẹ̀ nation.
Ọlọ́kọ mẹ́ta, ìyá méjì, ó yá gẹ́pẹ́ mi, ẹ pè mí.
Olùlẹ̀ nation.
Olùlẹ̀ nation, àwa nìyẹn o. Ẹ àwa nìyẹn. Ah, I'm blushing.
Supreme ni sẹ́. Supreme ni sẹ́.
I'm blushing.
Olúwa ká mọ wá sádìyọ gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà ó. Fi wá borí ọ̀tá, fi wá borí wọn o. Fi wá borí ọ̀tá, fi wá borí.
Báwa. À ń ṣeré, my darling.
Ẹni bá ní káwa má jàyè o, là ò ní dé bá o. Fi wá borí ọ̀tá, fi wá borí wọn o.
50 looking 70.
Fi wá borí
Ádẹ̀má ó fi kó òun fine ni o. Kò fine o. Ẹ́ kò lọ vacation o. Kò lọ́kọ o.
Ẹ jẹ́ kí n kọrin ọ̀tẹ̀ gan fún yín, orin ọ̀tẹ̀ gidi gan.
Chairman, if I tell you, if I propose to you, chairman, now, today, today, Will you not take me as a wife?
Already yes, already yes.
I will not agree.
Aṣẹ́wó ni chairman.
Chairman will die before his days. No, I will not agree. He does not have the temperament for you. If you propose to Chessman, I will agree. Two of you agree with each other.
Yes, man, if I propose to you today, will you not take me?
Iron Lady, already yes now.
No, ní gbé mi débẹ̀.
I said yes last year already.
Mo dẹ̀ máa fún yín màálù méjì.
What about Illuminati that said
Mo máa fún yín ní màálù méjì.
Màá wá máa sọ, o celeb wa mi, o celeb wa mi.
Màálù méjì mo máa fún yín ẹ̀yin méjèèjì.
Illuminati said tó bá gbé obìnrin débẹ̀, wọ́n á sọ pé
I hereby nominate màálù tó gbáké níjọ́ wedding yín.
Ah, thank you very much, sir. Mo ti sọ yes láti last year, mo ti sọ yes.
Listen, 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 what is his name?
Ẹ
Illuminati said tó o bá gbé obìnrin débẹ̀, wọ́n á fẹsẹ̀ ikọ́ báyìí, wọ́n á fẹsẹ̀ ikọ́ báyìí, wọ́n á sọ yá, speak in tongues, speak your language. Màá máa ṣe, ó celeb wa mi, ó celeb.
Orí mi ń kọrin o.
Orí mi ń kà á.
Chessman, a kàn máa gbọ́. Ewele mú orí mi.
Ewele mú. Ó celeb wa mi, nàmó tán nàmó kù mú. Ó celeb wa mi o, ẹ o.
Mo ti bọ̀jẹ̀, mo ti bọ̀jẹ̀, Supreme, mo ti bọ̀jẹ̀, mo ti ń yọ̀dẹ̀.
Kàn di ìdí. Ó ti yọ̀dẹ̀.
Mo ti ń yọ̀dẹ̀.
Mo ti ń yàn.
Ah, chairman, Aristo ti corrupt yín, chairman.
Mo ti ń yọ̀dẹ̀. Ti bọ̀jẹ̀.
You wan take vote.
Aristocrat ti corrupt yín, chairman.
Who thinks ẹ bá gbọ́ o, mo tún gbọ́ kan o, mo tún gbọ́ kan o. Ìkan dáhùn pé n tó tiẹ̀ ń bí mi nínú gbogbo ọ̀rọ̀ gẹ̀ yẹn ni wípé ó ní òun supreme, Ọlọ́run ní supreme, ó wá fẹ́ máa fira ìwé Ọlọ́run.
Kudi mu Colorado, Colorado, ó mu Colorado. Ṣé ẹ̀yin ò rí ọ̀rá tó wà ní
But Supreme,
Etí mi kún, etí mi kún pé mo fẹ́ máa fira mi that I'm equating myself to God, that only God is supreme.
Ó tó jẹ́ màálù.
How dare her? Ìyẹn nǹkan tí mo fi ṣẹ́ that particular person, mo mọ orúkọ o, tí mo fi ṣẹ́ nìyẹn.
But there's one Supreme ice cream now, àbí Supreme ice cream, mo ti rà rí.
Yes. Oh, yes, exist.
Ó ní kóun bá tiẹ̀ rí orúkọ yẹn supreme lásán, ó ní
USA ló ń ṣe.
So ice cream
Oh, yes,
ìwọ bí òun. Hey.
Ṣé ice cream yẹn fẹ́ máa fi ra ìwé Ọlọ́run ni?
Àwọn ará ẹ̀rọ Ọlọ́run ni.
Good morning, Chairman. Good morning,
Yes, ma.
Sísà mi, wọ́n ti drag sísà ẹ̀.
Tí seal bá di ice cream, a máa lapa.
A máa fẹ́ lápá.
Mo wà liable now. Mo wà liable now. Mo wà liable.
Nílálẹ̀ ńlá.
Nílálà ńlá lọ́ máa yọ̀rọ̀ nílá lọ.
Àti ńlá sí àti ńlá sí báyìí. À ń la lọ́wọ́.
Nílálà ńlá.
Auntie, auntie, ṣé why will I call that beefing?
So Supreme tí bá ti dé láàárọ̀ máa sọ pé máa sọ pé No, hello house, hello, Lizzy, Lizzy, hold on. Hello house.
Kí lẹ wí?
Tábà ti dé sí, tábà ti dórí péèjì, tábà ti ní alálà ńlálá, ẹ sọ pé kí ni nílálà ńlá. Chairman, chairman.
Lálà Supreme.
Màá tó send the ringtone síta. A call is coming through. Ẹ jẹ́ ẹ máa sọ̀rọ̀ yín lẹ́jẹ̀ mute. A call is coming through for.
Lizzy, over to you, Lizzy.
Even Supreme gan, ó ju customer care center lọ fún kọlẹ̀.
Good morning, everybody. Ah, ṣe bá àǹtí mi ni. Ah, good morning, sirs.
Hello, wọ́n ní pé customer èmi mo ń gba call jù. Justice for Mohbad phone call ni mo máa ń gbà wá láì. Oya, let me meet.
Tó yẹ ká máa sọ ni pé you are justice for mobile customer center.
Customer care center for justice for Mohbad.
Aristocrat, good morning, sir.
How are you, ọmọlúàbí? Báwo ni?
Lizzy, your voice, eh? Your voice, Lizzy, man, your voice, eh?
Ó mà tójọ́ mẹ́ta kẹ̀.
Ah, oh God.
Lizzy, ó mà tójọ́ mẹ́ta kẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Níbo ló wà? Ṣé wọn ò tí ì la ẹ tán báyìí?
I'm just chilling. Ah,
Ẹ́ kò disappear lọ yìí. Wọ́n ti àwọn vulture tó wà bí ti ń là àǹtí ẹ̀ má jọ ńlá ẹ o. Fẹ́ra ẹ sínú àìsí o.
Ẹ má lá àǹtí mi nìkan tán. Àwa náà wà available fún lílà náà.
Ẹ ṣọ́ ara yín o.
Òun náà wà bẹ́ẹ̀ o.
Ẹ ṣọ́ ara yín, Aristocrat, ẹ ṣọ́ ara yín o.
Lálálálá.
Ẹ fi Lizzy sílẹ̀ o.
Ó fẹ́ fà àǹtí, ó fẹ́ fàbúrò ni. Ó fẹ́ fẹ́ gbó fẹ́ fàbúrò.
Kí ni tiyín pẹ̀lú yẹn? Ṣẹ́yìn ò rí pé voice Lizzy ó máa ń ṣèké yẹn ni.
Ó fẹ́ fẹ́ gbó fẹ́ fàbúrò.
Ẹ wo, mi ò tiẹ̀ ní mind the chessman so that anybody tó bá ti wọnú inbox mi báyìí kó wá gbé mi ṣépè. Chessman máa bá mi Fuck gbogbo wọn.
Thank you, jàre.
Kó moderator ẹ rí kó ti di moderator ni aristocrat.
General Fokker.
Aristocrat, máa drop yín o, máa drop yín o.
Ẹ ẹ má sọ page yìí di nǹkan mi o, ẹ má sọ page yìí di nǹkan mi o.
Máa drop yín o, Aristocrat, máa drop yín o.
Kò sí kankan tí page yìí, backup page aristocrat ni. Gbogbo nǹkan la máa ń ṣe mẹ̀yẹn. Ọ̀la ni Sunday o. Ẹ wo topic ọ̀la máa lágbára.
Enclave, enclave.
Aristocrat, ṣe mọ̀ pé aristocrat page àti backup ẹ̀ 18+ ni. Àwọn ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi o.
Ah, okay sir, I withdraw my statement.
Ẹ mute ń gbà yẹn, chairman, ẹ mute ń gbà yẹn.
Báwo ni fẹ́ mute? Ṣé mo mọ mi ní gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ni?
Chairman, the last time I check, àwọn ọmọ yín, ohun tó kéré jù, ó kù díẹ̀ gẹ́gẹ́ tó ilé ọkọ ni.
Ẹ ó kù.
So ẹ fìyẹn lẹ̀, ẹ ní láti wọ́ọ̀dù ta wà ń sìn, wọ́n ní láti mọ nǹkan tó ń bọ̀ wọ́n.
Chairman.
Wọ́n dẹ̀ mẹ́ kí bàbá wọn ò ṣe bàbá ọ̀dẹ̀, bàbá wọn já sí gan. Bàbá wọn já sí bí kankan tí wọ́n lè gbé nǹkan tó bá bẹ yín. Ẹ fìyẹn lẹ̀, àwọn tó dẹ̀ bá yín sọ̀rọ̀ náà dẹ̀ já sí.
Wọ́n ti ẹ̀yìn mú sí ní pàkọ́ ní sí. See this one, see this one. Yeah, I can go into your room, my friend. Wọ́n yín mú sí ní pàkọ́ pé ẹ máa wo bàbá yìí. Ẹ ṣáà parí iléèwé yín kẹ́ tó mọ́kọ́ wálé ẹ̀ ṣàánú ìlú.
Aristocrat, ìgbà wo lẹ máa ṣí enclave next now?
Ọ̀la ni.
Enclave wà lọ́la. Ṣé o mọ topic ni? Chessman, mo ti tag ẹ, ò rí topic ni. Mo tag ẹ ní láti Wednesday mo ti ṣe.
Mo rí sáà Wow.
Proverbs ẹ wò ni.
Mo rí ọyàn yẹn o.
Sex.
Ọyàn yẹn serious.
No. No, kì í ṣe ìyẹn kọ question yẹn. Topic yẹn is sex necessity or not. Ni mo post la lénìí. Ohun tí mo post ní Wednesday, it was sex a necessity in marriage, yes or no?
Aago mélòó lẹ 7 o'clock ni.
And I have a guest, Doc Professor Naxtography. Naxtography.
Illuminati.
That is the ẹni tó ń bọ̀ nìyẹn. I have a guest tomorrow. Nobody should miss it.
7 p.m. 7 p.m.
Eight, eight, 8 p.m.
àbí?
Nigerian time.
Chairman ti máa débẹ̀ láti 6 p.m. àti máa débẹ̀.
Ṣẹ́rí ẹni tí mò ń gbé bọ̀ yẹn, ẹni tí mò ń gbé bọ̀ yẹn, kò kì í fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ o. Kò ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ẹni tó ń bọ̀, ẹ wá rẹ́rìn, ẹ dẹ̀ wá kọ́gbọ́n ni.
Actually,
Ẹ dẹ̀ wá sókè láti sọ̀rọ̀.
Someone was even suggesting for us on that last week Sunday that if it's possible for us to get those that are in the religion
Ẹ àmọ́ àwọn tó mọ pásítọ̀.
Mo ní fídíò kan, aristocrat, ẹ jẹ́ kí n wá jáde. Ó wà nínú inbox. Ah, ó má lọ jẹ́ orí fóònù yìí. Oh, ẹni tó dẹ̀ send ẹ̀ sí mi. Oh my goodness. Mo ní máa play ẹ̀ lọ́la. Ah, kò ń ṣe bí náà send ẹ̀ sí o. Ẹ jẹ́ kí n wò bóyá bí ni.
Àwọn onígbàgbọ́ bíi Rotexam, ọmọ ẹ̀kẹ́ Rotexam, ọmọ wòlíì ni.
Please send me that. Let me please send me
Rotexam, ọmọ wòlíì ni Rotexam ní Làṣàmàjà. Kóun náà wá. Gbogbo àwọn ọmọ wòlíì oríṣiríṣi, ọ̀rọ̀ yìí kan gbogbo èèyàn.
Video.
A ní pásítọ̀ kan nítòsí.
Gbogbo wọn la pè. It is a discussion for or against. Is it important for or against?
But marriage, no, that's it. Aristocrat, but you have limited it now. You say marriage.
Ah, no, no, no.
You have, Let's expand, let's expand the scope.
Ohun tí mo send No. Ohun tí mo send lẹ́ni again, mo ti tweak ẹ̀, mo ní sex necessity or no, full stop.
In
Mo ti fi yẹn náà sí.
Now you have expanded the scope, and I like the justification for the expansion.
So ó ti and it is 21 and above. Mo ti ẹ̀ fi sí 18 and above.
No, 21. Okay.
21 and above mo fi sí.
18.
Ah, bàbá náà.
18.
Ah, àwọn kankan máa ń lọ ní àárín òru tí etí nǹkan bá gbọ́, etí wọn máa di.
16.
Àbọ̀kọ́ ṣe àwọn ọmọ 18 ayé ìsìn sá.
Ẹ ó dà bẹ́ẹ̀, a lè expand ẹ̀ subsequently.
16 16.
Àwọn ọmọ kan ni mo rí fídíò ẹ̀, 18, ó lóun dá gbé ńlé òun ni pé boyfriend ló gbalé fún òun, òun nìkan.
Chairman, wọ́n share wọ́n share Account kan pẹ̀lú mi lánàá.
Òun tó ní parent òun.
Sodom and Gomorrah ni. Sodom and Gomorrah account lánàá. House of Yansh.
Chessman. Aristocrat, ẹ jẹ́ kí fún yín ẹ jẹ́ kí n fún yín ní update nǹkan tó ṣẹlẹ̀.
House of Yansh. Hey, Jésù mi o.
Ṣé mo pé a wà lórí ẹ̀yin wà ń bì, ẹ̀yin wà lọ́dọ̀ àǹtí. Bí mo ṣe wà lọ́dọ̀ àǹtí ni mo wà ń bẹ̀ yẹn náà. Mo bá the sniper ń bẹ̀, mo bá sẹ̀lẹ̀ sí ń bẹ̀.
House of Yansh yẹn le jù. Mo kàn yẹ̀ wò báyìí, mo kàn sá padà ni.
Lórí black app yìí náà ni.
Tí a máa mo dẹ̀ fẹ́ ṣe ẹ̀ pẹ̀lú yín lánàá o.
Àwùsù bí láì. Bọ̀ tó wá dùn mí.
Má ṣe ẹ̀ pẹ̀lú mi òwe máa rọrùn o.
No, ó wá dùn mí. Wọ́n sọ pé Àdùkẹ́ náà lọ participate níbẹ̀ lánàá. Mo wá miss yẹn.
Aristocrat, ẹ má nǹkan tó bá ṣẹlẹ̀ Vegas.
Because bí mo ṣe wọlé.
Aristocrat, don't say what happened in Vegas.
Aristocrat.
Let it stay in Vegas.
Aristocrat.
No.
Èmi ṣé mo bá yín participate?
Whatever happens in Vegas.
Nǹkan tó lé mi padà ni pé bí mo ṣe ní pé mo ń láke tó, mo rí òkè ẹnìkan kan, mo dẹ̀ sá padà.
Aristocrat. Ibi tẹ́mi máa ń wà ní tí mo bá dógún.
See, don't get me wrong. Lizzy, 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 don't get me wrong. Eh. Mo burú díẹ̀.
Àdùkẹ́, mo rí tiẹ̀ ká ní wọ́n sọ pé wà ń bẹ̀ ni mo bá wá wo tiẹ̀.
Mo burú lọ́mọdé, Mo dẹ̀ ya aṣa, mo ya aṣa, mo ya aṣa ságbàlagbà, mo burú lọ́mọdé.
Ohun tí mo rí lánàá yẹn ó ti
Ṣùgbọ́n mi kàn láì kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀ ni.
No, àwa kan wà bẹ́ẹ̀. No, to be honest, we are very good bad people.
Mi máa ń láì kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n mo burú sọ́mọdé, mo ya aṣa ságbàlagbà.
No, it's called bad bitch alert.
But God,
Unleash the. It's okay, but don't let's stop that one.
Àdùkẹ́, ẹ dúró, wait ná, dúró, interlude la wà.
This is justice for Mohbad.
Àdùkẹ́ jọ, aago mélòó ni wọ́n máa ń ṣí house yẹn?
Mo no, ẹ má worry, mo ń follow creator yẹn.
Ah, ọmọ,
Màá share ẹ̀ pẹ̀lú yín.
Ẹ̀wà.
mo gbà bí mo ṣe tán lánàá tí mo lọ bẹ̀, mo ní, ah, èyí wà ẹ̀dẹ̀ ní òsì nǹkan.
Ah, àrí chairman, tẹ bá rí àwọn idán yẹn, mi ì lè parọ́ fún yín. Bẹ́ẹ̀ ni the sniper tag mi, FM tag, ṣẹ́tẹ̀ rí.
Ibo lèmi wà náà?
Ah, chessman náà wà
Ìjà ló ń jà bí lánàá náà. Ìjà ló ń jà bí lánàá. Tó ń fuck everybody up.
Ìwọ wà lórí ìwọ wà lójà ìwọ wà lójà ìwọ wà lójà kùsì lọ́wọ́.
Chairman, if you don't see, Chairman, let me tell you how this TikTok, how you can enjoy TikTok. You need maybe like one extra account again. Then you also, if it's possible, the trending thing is to have another fake account. Ṣẹ̀rí lánàá yẹn gan, fake account mi ló yẹ kí n gbé wọlé. Bí mo ṣe wọlé by the sniper ká mi, FM kan náà tún ṣe ẹ lò sí. Mo ní àìwọ lọ, ṣé ń gbọ́dọ̀ mọ̀ pé mo wà ń bí, èmi tí mo rọra wà ń bí, mo dẹ̀ wà lórí panel lọ́dọ̀. Ah, ẹ máa need another account o. Ibẹ̀ yẹn dùn. Ah no, àwọn nǹkan tí mo rí mẹ́yẹn, ó dà pọ́n mi mọ̀ bóyá wọ́n flag account yẹn ni. Mi mọ̀.
Wọ́n flag ẹ̀. No, ẹni ẹ ti make, wọ́n ti censor ẹ̀ látilẹ̀. Ẹni ẹ ti censor ẹ̀ látilẹ̀. When you want to go live, you censor it. Kò jọ ẹ lọ, wọn ní kò sẹ́ni tó máa lé.
Eléyìí pé it's a life. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, díẹ̀ yẹn tún wá gbé ibi ojú iwájú yẹn, mi ìfẹ́ dárúkọ bíbẹ̀. Nígbà tó ń ṣe, ó tún da ọ́ìlì sí, ó tún gbé bí ojú iwájú yẹn sí. Mi ṣeré tí máa parọ́
Àwùsù be like.
Ẹ jẹ́ pé èmi ẹ kì í ṣe
Àwùsù be like.
Ẹ wá mọ the funniest thing. Ṣẹ́ni tí bàbá yẹn ṣe lọ báyìí, the sniper, everybody akọ wọn kàn wọnú box. Mickey, what happened? Mo ní ó lọ ni wọ́n rò pé bóyá everybody. Ṣẹ́rí within 2 minutes, the number on seal increased again. Àtúpàdé mẹ́.
Oh, Lizzy Diamond, Lizzy Diamond. Ó ti wà tipẹ́ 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 tipẹ́. Long day, long time. Ẹlẹ́sẹ̀.
Èmi ṣe follow ẹ
Now, see, see, no, Lizzy Diamond. Honestly, I knew that there was.
Okay, you know what, Chairman, Chairman, you know what?
I forgot I muted. I've been talking, talking, talking. I forgot I muted. Oh yeah, continue.
But Lizzy, ṣé o fi pé ó yẹ kó create irú account bẹ́ẹ̀ tó bá lè handle account bẹ́ẹ̀, a máa bó bẹ́ẹ̀ gan-an, ó máa pì ẹ́ gan náà.
Chairman, anytime I drop anything for you, Ah,
Ọlọ́run.
Account wo nìyẹn?
Ó mọ̀.
Àbí tí bá ṣe ní faceless.
Ẹ á sọ̀rọ̀ pẹ̀lẹ́ yìí seriously, Ọlọ́run á nídìí kan bẹ́ẹ̀.
You know what kind of accounts? The fake.
Ẹ jọ á wá sí àdá oníjàkúsì.
Àwọn oníwíìgì sọnù. Àwọn Halloween
Chairman, ẹ mọ̀
Kì í ṣe àwọn tá a ní bẹ́ẹ̀.
wig sọnù.
Chairman, ẹ jẹ́ kí n fún yín ní secret kan. Aristocrat is my friend in crime. So tẹ́ bá àṣírí kan ni mo fún yín yẹn. So tẹ́ bá ti rí inbox mi, ẹ wò ó. Tẹ́ bá ti rí inbox mi, ẹ wò ó. Ẹ má ignore, ẹ wò ó. Tẹ́ bá ti rí inbox mi, ẹ wò ó.
Mo ní flyer yìí came through my FYP. Let's talk about sex, baby. You know I don't like
Oh, you get it. Ẹ̀wọ̀n tí mo post lẹ́yìn nìyẹn.
Now, see, see.
That's what we talked about.
You know I don't like comment. Tí n bá tún wá síbẹ̀, if I really want to talk about sex.
Hey, hey, wait, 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 wait. See you. See you.
Aunty, you don't like coming.
See you. You don't like coming.
Aristocrat yẹn ló fẹ́ gbọ́.
You don't like coming. Are you telling me you don't come? That is why you must come. You must come to my life tomorrow so that you can come.
I must come, oh. I must come, oh.
Abba, why will you say you don't like coming?
Aristocrat
Have you ever come?
Hey, gentleman, but give it to him for me, I beg.
Aristocrat onísọkúdò ní onísọkúdò.
Onídòkúdò láti.
Onísọ what? Onísọkúdò.
Onísọkúdò.
Onísọ what?
Ẹni tó bá tẹ̀lé chessman nínú kòtò ló máa já sí.
Kò ní rọrùn wọ̀.
Chessman, ṣo máa ń jẹ Chessman, Chessman,
Latest moderator.
Yes, sir.
Chessman, Chessman. Do you eat sokudale?
Ah, ah, chairman, ìbọ̀lá tún já sí báyìí.
Àbárí tepo ti yọ̀ ńkọ́.
Ó sì ní
Àbárí tepo ti yọ̀ bí ọ̀lẹ̀.
Gbogbo oúnjẹ jíjẹ ní tí àwa ń jẹ anything now.
Ẹni ń béèrè ọ̀nà ẹ̀mí sọnù ó sì ń béèrè ọ̀nà.
Mo mọ̀.
Chairman, kò sóúnjẹ táwọn kì í jẹ, a máa ń jẹ anything.
Bẹ́ẹ̀ ni ẹ béèrè ọ̀nà.
In fact, a máa ń jẹ ṣe lọ jẹ ni.
Ẹ máa ń jẹ sọkú dalẹ̀.
Àyè náà ní bó ṣe wà yẹn, jẹran jẹgungun ni á jẹ gbogbo ẹ̀ pọ̀.
Janitorial sọnù.
This life is something else.
Àwọn òyìnbó yẹn máa ń wá sí mi lẹ́nu ní ṣá.
They need to flag, they need to Supreme, they need to flag this page.
Lacuna fiasco. Ah, ẹ jọ̀ọ́, ẹ má
Ṣe bẹ́ẹ̀, I'm expecting a very big news. Ẹ má ṣe bẹ́ẹ̀. I'm expecting a very big news. Tí mo fẹ́ break.
Wait, honestly, guys, Sue, can you update me? Mo mọ̀ pé inquest wà níjẹta. What's the update? Anything good? Any news?
Somebody should update him.
Ah, àǹtí, ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn ṣe dáadáa.
Aries, he knew we are all here, but he requested it from you.
Call center, call center ni mo pè. Call center mo pè.
He requested it from you because your voice alone, your voice is dramatic enough to
Call center. Èmi lórí aago.
Call center ni mo pè.
No, for real, for real. I'm very delighted to repeat it over and over. That's why we arrived at where we are right now. Actually, Prime Boy's lawyer was fantabulous. He, in fact, they wọ́n ó wọ àpótí ìjà pẹ̀lú the magistrate yesterday. He requested for a recall of Wunmi and the IPO Yusuf Mohammed. He recalled them back to come for a cross-examination, and the judge initially denied it, but he said no, that the judge said that Wunmi was there prior before and she was cross-examined already, and that the Prime Boy's lawyer, me Morukwe, now Prime Boy's lawyer should go and read the CTC.
Gbẹ̀ngà, Gbẹ̀ngà lorúkọ ẹ̀.
Oluwagbemiga, Oluwagbemiga, I like it. Oluwagbemiga Jotalo. So Oluwagbemiga Jotalo said, "My Lord, I have a copy of the CTC right here, and I have read it multiple times, and I can tell you that when Omowunmi was cross-examined, my client was incarceration, and so many things were said about my clients, and I right now I need to be able to, I'm representing him and I have to be able to cross-examine him, plus the fact that his fundamental human rights will be thrown out of the roof if he's not given the opportunity to have his name defended. And also For fair hearing.
For fair hearing.
And also, Your Honor, there's a petition that my clients already have against the IPO and Ms. Omowunmi because he was treated inhumane and stuff like that. I mean, he argued brilliantly.
Brilliantly to the extent that she had no choice. She needed to grant it. So she was like, okay. So it was granted that Wunmi and the IPO will be coming back to the court. And I think on that premise, he also granted Shitu SAN for Darusha, the Prado driver, the Russia Prado driver, the nurse, Karimot via virtual medium, and one other person. I think five of them to come to be recalled back to the inquest. And I think Smith and Bankole also had a prayer or an application for transmission, maybe televising it or something like that. I was so excited when I heard Prime Boy's lawyers, so I didn't even pay attention. I didn't pay detailed attention to the other ones. And that is why we are here actually this morning, trying to see how in our own little way we can not help Prime Boy, but at least pay his fees. Because personally, my own opinion is Mohbad did not sustain injury from Ikorodu, because that wound in that was on his hand, you cannot endorse the description they gave to that pé okay, ibi tó ti ṣèṣe lélẹ̀, láíláí kò ṣe ibi tó ti ṣèṣe nìyẹn láíláí. And I have actually volunteered to pay for a Prado, pé kọ́ lọ fọ́ mọ́tò Prado kan kọ́ fọ́ glass ẹ̀ka wo, maybe that person we can do a return demonstrations and see or recreate the event and see if we can have that. You can never.
A simulation. You do a simulation.
Yeah, simulation. Yeah, thank you. So to do that, and then we just went and I don't care for any suspects. I know Queen has called me in the past to please give money to spending, and I told her that mo ti gbọ́, but I did not do anything. I didn't want to be involved, and it's not that I want to be involved in Prime Boy, but if that is the pathway to justice, because justice is all I care for, and that's what I'm doing, and that is why I don't personally feel comfortable to put the money in Prime Boy's account. I don't feel comfortable because I don't want money in his account and it's go and buy designer and do this and do that, and then the lawyer is still not going to be paid. And we're still going to be running around. So I just want it to be professionally done.
He hasn't come out to say he needs money for his lawyer. So don't let us jump the gun. Let's keep watching.
And the only reason is I know, like I said, that the Baba and Co and the lawyer, they've not been doing anything. I know who has been financing all of these things. And it's a very close friend of mine who I really hold to a very high esteem. And I can tell, even though he has not complained to me, but I can tell that it's overwhelming. It's getting overwhelmed. And I was only trying to look for a way we can help alleviate some burdens or take off some burdens off his shoulder. It's not that he asked me or he complained or Prime Boy called me and complained. No. But ojú ló mọ ohun tó yónú, and considering the fact that it's going to get tougher right now, they have to do a lot of research, a lot of things, going places, looking for a product, glass and stuff like that, and things like that. It's going to get tougher. That's why I think, owó ni kẹ̀kẹ́ ìyìn rere, if you can just do one or two things. It's not complaining, God knows. In fact, it's not complaining, but I just felt as Debe, it was even a lady here, Tomilola. It was Tomilola that actually initiated the conversation. Pé, ah, Mr. P.S. Adedayo he's been the one paying Prime Boy's lawyer. We can help man. She actually, òun ló ṣí mi níyè, and that is how we got to where we are now.
Yeah, so on that, if it is from your own volition, then you don't need to involve Prime Boy. You don't need to involve him. You can on your own, with your team, your panelists, your friends and well wishers, raise funds on your own. Okay?
Mi ì ṣe rí, mi ò ṣe rí, mi ò mọ̀ ọ́ ṣe.
And whatever you raise, So if it is not your call, then you are not. Yeah. So you don't at this point, if that is it, you don't need Prime Boy at all. You can just say 1, 2, 3, 4, 5, 6, 7. You raise that fund. You say, okay, Prime Boy, money from my own team.
No, I don't want to give money to Prime Boy directly. Say, ah, maybe I can just give it to Mr.
I don't know. I'm not saying Prime Boy. I'm not saying Prime Boy.
PS. I can just give it to the guy that is.
No, Either Mr. Pierce or you pay directly to the lawyer. Prime Boy, give me account of the lawyer. Pay directly to the lawyer. Part of professional fee. Simple. So that will be on your own.
And if
So it's not a public thing. It's just your own click. It's just your click. Àti àwọn jacuzzi ìsọnù, àwọn the jacuzzi.
Àwọn jacuzzi sọnù, àwọn Halloween wig sọnù, àwọn ọlọ́kọ mẹ́ta.
The jacuzzi gang.
Àbí pátápátá parí ẹ̀ gan pàápàá, mo lè ta jacuzzi mi gan kí n fi san.
The jacuzzi gang.
What do you guys think?
Àbí o.
Jacuzzi guy. You can do that. So that one is not public.
Lè gbé jacuzzi mi bá.
It's just
Somebody said jacuzzi máa wà nínú compound. Ẹ ò celeb wa mi. Àwọn èèyàn ya olódo gan o. Àwọn èèyàn ya olódo gan. To be honest, tí n bá ń gbọ́ some things, àwọn oníjacuzzi ẹ nawọ́ yín sókè, ẹ jẹ́ ká rawọ́ yín o gẹ̀gẹ̀ jí.
Aristoka, mo fẹ́ bèrè kankan. On this black app, is it possible when you are hosting a live, is it possible to stop comment, as in to stop people's comment so that you don't see any comment doesn't come up at all?
Ah, of course. Of course.
Mi mọ̀ ṣe o, lock comment yẹn mi mọ̀ ṣe.
Yes, now. Uh-uh.
Kí ni mo máa tẹ̀?
The second time I came live, I lock comment. When I brought Prime Boy live, I lock comment now.
Ẹ̀yin bad, ẹ̀yin bad gan. Ẹ̀yin bad gan.
I lock it up.
Mo réyàn kan bẹ́ẹ̀ mo gbé fake account wọlé, mo fẹ́ blast.
It is only those who subscribed.
Mo rí bẹ́ẹ̀ ti lock.
It is only those who subscribed to my account that were able to comment that day. So you lock it.
Oh,
Yeah, when you go to the area where you have comments, it will tell you subscribe by alone or block all. So you do that.
Block.
It's always good to leave subscriber alone. Like me now, I want more subscribers. So if, for example, okay, I'm bringing a guest that I know everybody just want to come and be abusing, I will just block it. If you they will leave it for subscribers alone. So they will not talk, but they will be watching it. When the person is finished, when the person goes,
When I come to your platform and I cannot comment, mo máa pòṣé ni.
I'll remove it.
Kí ló ń ṣe máa Ẹ̀yin tẹ̀ ń fi justice for Mohbad pa owó lélẹ̀.
Bó ṣe rí nìyẹn.
Mo máa pòṣé ni wọ́n máa ń Fún mi bá lọ gbọ́ wọ́n ti fi justice for Mohbad powó.
Nǹkan táwọn máa sọ nìyẹn. Ah, wọ́n fi pawó, wọ́n fi pawó, it's okay. Wọ́n fi pawó, it's okay.
Báyìí ṣe justice for Mohbad, wọn ò ní rówó jẹun. Ọpẹ́lọpẹ́ justice for Mohbad.
It's okay.
Wọ́n lọ gbé jacuzzi pé wọn ò rówó sanwó jacuzzi
It's always nice.
Excuse me, Can I speak now?
wọn mọ́.
It's always nice to do that.
Speak.
Okay. Mr. Andy, can you please unmute your mic?
Ẹ ò mi ṣe gbìgbìgbì.
Oh, my brother.
Èmi náà fẹ́ máa lu àwọn ohun tó.
Mr. Rotesan, please come up.
Auntie, no, Auntie, hold on. Mr. Andy, are you there?
100.
All right, thank you. There's a place I saw you, and they were asking you to come back home.
I will discuss that yesterday.
Oh, okay.
Oh, no,
Come back home.
Ẹ kó o lọ. Ojú màmá ń ro wá o, a ò fẹ́ kó o lọ. Padà bá lọ ṣe kọ́ yẹn náà.
Liz go on, go on, please.
Auntie, hold on. I am
Òun náà lọ síbi Sodom and
Mr. Andy, let him address me.
Okay, Mr. Rotesan.
Ó yá kárelé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé.
Ìyá wọn yẹn kọ́ náà kọ́ ìdárò náà kọ fún. A ò fẹ́ kó o lọ.
Auntie, ẹ jẹ́ kí Mr.
A ò mọ̀ pé a ó kọrin ìdágbére fún
Andy bá mi sọ̀rọ̀. Àmọ́ bóyá wọ́n lọ sẹ́ni now.
Fẹ́ kó o lọ.
Wow.
And it is Lizzie and Andy now.
Andy said pé once I was blind, now I see.
Nobody to talk.
Meanwhile,
He was touched by Jesus Christ.
Worship Queen and Chairman opened my eye.
Auntie, hold on. Let me use a word. Now, this is how life rolls. Let's assume that I'm dating someone And if the place is sweet, will I want to leave?
No.
Maybe his love is dangerous.
Ẹ bá ń gbọ́
It's not it's sweet. It's sweet and sour.
Ó kan gbogbo Eléyìí kan gbogbo ni Mr.
Maybe it's sweet and sour.
Andy ò ṣe fẹ́ padà lọ sí, because mo notice pé Mr. Andy wá dodge, wọ́n dodge, wọ́n wá ṣe wá pé.
No, Lizzie, you ask Andy a question.
Lizzie, Give give us a background.
You have not allowed him to answer you now. Let him answer you now.
Give us a background. I don't understand. I don't understand, Lizzie. Give us a background.
Okay, I already did, but let Mr. Andy speak. He knows what I'm saying.
Andy ń bolo lọ, ṣàánú ṣàánú mi, ń bolo lọ.
Hold on, Chairman. Can you mute, please? Chairman, please. Good morning, good afternoon. Lizzie Diamond Aduke, I saw both of you at Sodom and Gomorrah yesterday around 3 or 2 a.m. this morning.
Àṣírí tí ń tú ṣẹ́rí pa pọ̀ mẹ́.
Níbo?
Ṣẹ́rí pa pọ̀ mẹ́. Aristocrat.
Pásítọ̀, kílẹ̀ yìí náà lọ ṣe é Sódómù àti Gòmórà? Kílẹ̀ yìí náà lọ ṣe é bẹ́ẹ̀?
Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re,
Oh my goodness.
Tell me for free.
Talk, hold on.
Andy, tell me for free. Where was that?
For free. That's Sodom and Gomorrah. I woke up around half 2 or 3 a.m. this morning, and my mind just said to me, "Andy, go on TikTok, check what is happening on Justice for Mohbad."
You know the
I couldn't find.
I
And I saw Aduke. Hold on, Chairman, hold on. I saw Aduke. I said, "Okay, hold on, Chairman."
I am disappointed. I am disappointed in you. I am disappointed.
Chairman, I will expose you this afternoon. This afternoon, I will expose you. Now, I saw Aduke. I said, "Okay, let me just go and join my sister in Justice for Mohbad." I just pinned on that thing at the top of my account. Immediately, tí mo wọ ọbẹ̀ lásán, mo kàn rí pé Sódómù Gòmórà lélẹ́yìí o, mo já kúrò bẹ́ẹ̀ immediately ni.
Rírikúri.
Ojú bá rí bẹ́ẹ̀. Now discussing this issue. Hold on, hold on. You see, when you are now discussing this issue, I say, Miss Diamond, this is kind of person you are. Okay, aristocrat, your partner in crime. Okay, Chairman. After I made my submission, I'm going to expose you to everybody on this account. Now, let me just go on with the topic Lizzie Diamond brought this afternoon. Well, I went there because I have said it many, many times. Me, I'm not fighting anybody in Justice for Mohbad. That is me. But all what I want is the truth to unravel the justice behind the Mohbad case. Well, I went there because Guresi tagged me on his post. He me, he mentioned me. Well, because I'm not fighting anybody. Okay, I had to go to the platform just to go and celebrate him. You understand me? But very day, iṣẹ́ pọ̀. Am I audible? Okay, thank you. Because of what schedule? Now, because of schedule on Thursday, I couldn't make it to go to Daddy York. It's not my enemy, but we have a lot of things that we don't agree on Justice for Mohbad. And Chairman can confirm that even before the group and after the group. And I have said it many times, me and Justice for Mohbad, and I will continue to stand on the truth. But short, yes, I may put the call through to me. It should be at 9:30 or almost 10 p.m. on UK time. Oh, It's just unfortunate that you put a call through. If you have waited for 10 or 20 minutes, you don't need to call me because I have it in mind to come there to come and celebrate his new age. You understand? And I was there. I throw my little gift that I want to throw to Guresi. You understand me? And before I know, they sent me a request that I should come into the box. Come into the box. Okay, well, with due respect, I need to respect every one of them. You understand me? Then I accepted the request. I was there. Before I know, they start tagging me and they come back home. And they come back home. And they come back home. I made them realize everywhere is my home. As long you stand on the truth for justice for Mohbad. And I made them aware that if I have any personal beef with Yes and Amen, I'm not going to pick a call. If I have a personal beef with Guresi, I'm not going to be here to come and celebrate with Guresi. That is what I told them. Everywhere is my own. And I told them the reason I left their own carcass is solely because the way they are doing the justice for Mohbad, I'm not pleased with their own ideology in justice for Mohbad. You understand me? Everywhere is my home. You understand me? And that is all what happened. And I will tell everybody the reason I'm not going to their platform is this. My summation, 100% will be totally different to their own summation. Definitely, they are not going to welcome me there. Because once I go to one platform, you understand me, I will wait patiently to wait and see their summation, their own ideology, how we can move forward in justice for Mohbad. And I make them understand if they change their direction in justice for Mohbad, why not? I will work along with them. All what I'm seeking for is justice for Mohbad to unravel the mystery behind the killing of Mohbad. That is all. And I made a promise, Guresi, I'm going to put a call through to you. You understand me? I made that promise on Thursday night that yesterday I'm going to put a call through to him so that we discuss if they are ready to change their pursuit, the way they are pursuing the justice for Mohbad. But unfortunately, yesterday, because of work schedule as well, I couldn't make it. But I believe if not today or tomorrow, I'm going to put a call through to Guresi. That is it. Any question?
A ò fẹ́ kó lọ. A ò mọ̀ pé a ó kọrin ìdágbére fún wọn lásìkò yìí. A ò fẹ́.
Ẹ má kọrin yẹn mọ́, orin yẹn ò dá mi láìpẹ́ orin yẹn.
Ah, ṣe bí orin goodbye, orin ọ̀pọ̀ ni.
No, ẹ má kọrin yẹn mọ́.
Ẹ má bínú, jẹ́ wà mí.
No, Andy, I think maybe I
Ẹ jẹ́ kí n kọrin tó fit ẹ̀. Gbogbo yín lè bá mi gbé.
York Daddy ló ń ṣe nǹkan àbí Gùrẹ́sì ló ń ṣe nǹkan? Ta ló ń ṣe nǹkan?
Guresi ló ń ṣe.
Guresi, Guresi, Guresi.
Was Guresi's birthday on the 15th?
Wọ́n kàn ṣe wọ́n kàn ṣe lórí York Daddy platform.
Celebrate
Okay.
Yes.
Okay,
I was supposed to come, sir, but I was not online. Ẹ orin tó yẹ kọ́kọ́ lélẹ̀, ẹni tó bá rántí ẹ bá mi gbé. Iléyá, Iléyá o, àdí àdí o, Iléyá. Bí a kò bá mọ bí àmì lọ, ó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀ tí ó yọ, ká tètè gbómi làkàná.
Iléyá.
Iléyá, Iléyá o, àdí àdí o, Iléyá.
Iléyá o.
Andy, Andy, Iléyá.
Okay, now ẹ jẹ́ ká padà sí orí ọwọ́.
Ilé yá wa o, bàbá mi rere o.
Ẹ jọ̀ọ́. Mo fẹ́ defend ara mi because
Orí ọ̀fẹ́ nìyẹn, orí ọ̀fẹ́ ni.
Òun ló máa fi yẹn respond.
Andy accused me. Actually, Andy, Mr. Andy, we all have a formal and informal life.
This is justice for Mohbad.
Láì wòwe òyìnbó.
Relationship.
Ah,
Relationship.
Your voice, man, your voice.
Exactly.
Ọmọ voice ẹ lè pààyàn.
Ah, èmi tí mo wá
Tó ti dìde nìyẹn ni, kí ló ń ṣe ẹ́?
Ẹ jẹ́ kí lady kan kan pè ní Ọláṣadé.
Tó ti á dìde nìyẹn ni.
Dìde níbo èmo díẹ̀.
Ẹ hold on, ẹ jẹ́ kí n wò bí amúlẹ̀ rí voice yẹn.
Ah, no, má try ẹ̀kọ́ fi sílẹ̀, má wọ má waste time.
Ta ni kíní wà? Ta ni akokoro mú lọ́fun? Ta ni akokoro mú lọ́fun?
Ẹ ṣe mi o. Ah, Mickey ti dé, àjọ wà mẹ́ lánàá ni. Mickey, come on.
Ah, partner in crime.
Wẹ́lẹ̀ wẹ́lẹ̀ rẹ̀ Ah, Andy, wọ́n máa wọ́n máa ṣe Andy. Ṣíà mi ní àdírẹ́sì yẹn.
But ẹni sùn.
Ah, Liz Diamond, I was shocked yesterday when I saw you there. I was shocked.
Don't be shocked. Yeah, can you Can you speak for me, please?
Wait, Andy, where did you see her?
Ah, Mickey, ìwọ náà mọ̀, you know, Mickey.
Nǹkan tí ò yé wọn ni pé
Sodoma and Gomorrah, yóò ìwọ wà bẹ́ẹ̀.
Andy, no,
Aristocrat, when you saw that,
for those who work hard, they also party hard. Wait, wait. You see, in our school of thought, when you work hard, you party hard. You work hard, you party. In our school of thought, work hard and party hard.
And that is why Aristocrat.
That is just it.
Chairman, tó bá yẹ pé mo ní tó bá yẹ pé mo ní WhatsApp yín ni, ẹ má rí tó bá yẹ pé mo ní WhatsApp yín ni, kò ṣeé jù sórí inbox.
And that's why every year
Mo screen record kékeré because kí n má pa irọ́. Ó dà kó ti pẹ́ tí mo ti rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní orí social media live. Ṣẹ́rí orí
Lizzie, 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 Juicy Mickey, Juicy Chairman, Juicy Mickey, Juicy Chairman.
Lizzie. No. I was there. I was there. I was there. Mo wà bẹ́ẹ̀. Mo wà bẹ́ẹ̀. I was there. I was there. I was there.
I will drop it in your inbox.
I saw everything. I used to go there. I used to go there. I used to go there.
Mickey listener, Mickey no dey miss such places.
I used to go there. Mo máa fi ń ká mi mu tension ara mi.
No, you know the funniest thing? Those that have two accounts, those that have two accounts.
Hold on, Lizzie. Chairman, hold on, Lizzie. Chairman, you know say you get wife for house. You know say you get wife, you get children for house, chairman.
Wait now, wait.
Ẹ má fi yẹn blackmail. Ẹ lè fi yẹn blackmail wa. Ẹ lè fi yẹn blackmail chairman.
Kíní yẹn ti wà tipẹ́tipẹ́ náà.
Àìríṣẹ́ jẹ́
Gbẹnu rẹ̀ dákẹ́.
Lizzy Diamond.
Yeah, Aduke, yeah, Aduke used to be there. Long time.
Ẹ hold on, ẹ jẹ́ kí n júwe.
Àdùkẹ́ náà mọ̀ nípa Àdùkẹ́ náà mọ̀ nípa ẹ̀.
Kí Mohbad tó kú lọ́dẹ la máa ń jó báyìí.
Wàhálà dé.
Actually, Àdùkẹ́ gangan la trace lọ síbẹ̀.
Nǹkan kí Mohbad tó kú la máa ń jó báyìí.
Chairman, Àdùkẹ́ gangan ló gbé wa débẹ̀.
Lizzy, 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 ta ló wà lórí platform yìí lọ́sàn-án yìí tí ò tí ò tí mọ̀ nípa ìfẹ́ nìkan?
Èmi gangan ni àwọn Lizzy tẹ̀lé débi bẹ̀.
Àdùkẹ́ gangan la trace. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, chairman. Ṣẹ́rí kinní yẹn, ẹ mọ bí kinní tán ni wọ́n fi discover
No be today, e don dey tey, àti máa ń jó bẹ́ẹ̀ yẹn tipẹ́tipẹ́ náà.
Chairman, má jù má jù Andy, I will throw it in your inbox.
Even sẹ̀lẹ̀ tẹ̀ ń sọ̀rọ̀ ọ̀pá yẹn, àjọ máa ń wà bẹ́ẹ̀ ni. A máa jọ ń ṣe gbogbo kọ́ọ̀tù tó láì tó bò lórí láì.
Àní Sẹ̀lẹ̀ ju àti love lead. Àdùkẹ́ ló gba coins tó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lánàá. Mo mọ̀ pé wọ́n máa wọ̀ pé ibo làwọn eléyìí ti wá.
This
Kí lẹ sọ, chairman? Oh. So Andy, let me bail myself. Actually, Aduke, and that thing that they said they use, that scanner to discover or to look for, was the one I was using. Parapapa, shopping around on social media, on TikTok rather. Apart from when I was on the platform here, so I was seeing, I have other account and I sniff around. Be okay. I just said, okay. So when I saw those things I saw, I was like, bah. Then the next thing I saw the sniper gifting back. I saw Mickey, that's those. Then the next minute, I saw them again on C. Mo wò pé, ah, ṣojú mi ń dùn mí ni. Ṣé bá jọ wà ń bẹ̀ yẹn ń sìn ni? The next minute, wọ́n tún ti padà. The next minute, mo tún ti rí sẹ̀lẹ̀ ẹ̀sẹ̀. Mo tún rí Let Love Lead. Ah, ah, Jesus.
Dúró, ẹsẹ̀ náà lọ bẹ̀. Olùṣọ́-àgùntàn.
Oló gift láyé wá sí
Pastor, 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 pastor.
Olùṣọ́-àgùntàn. Ah.
White girl met pastor.
Now, èmi ò tẹ̀ wá rí Mr. Andy. Then the next thing, ìtẹ̀yọ̀ kan wẹ́rẹ́ ni ẹ ṣe rí ẹni ẹ náà, ó kàn tag mi. Ah, mo ní ẹ̀, àṣírí ti tú, ọmọ náà mà ní mí bí. Wọ́n máa gbọ́dọ̀ rí mi bí. But ṣe rí àwọn nǹkan tí mo rí ń bẹ̀.
Ẹ bá ń gbọ́ different shape of asses, ibẹ̀ yẹn gangan ló, ibẹ̀ yẹn ni mo ti rí. Àti yìí tó wọ
Wow.
Mi ìṣeré o, chessman. Anyway, máa jù sí Andy láìpẹ́. Andy á jù sí chairman.
Chessman máa frequent ibẹ̀ ẹ̀ ń sìn. Ibẹ̀ máa di second account chessman.
Èmi ò tí ẹ jẹ́ kí n
Chessman máa fi justice for Mohbad ilé ẹ̀sìn ibẹ̀ ló ń kọrí sí.
Ló máa wà ń sìn.
Chessman, don't worry, I followed you so I can be dropping in your inbox.
Okay.
Ah, Olúwa o.
Please, I don't mind.
Cherry, tí bàbá yẹn pa live, nọ́mbà sí kan tún, ó kàn tún grow pa, ó kàn tún add up padà ní mo ní yes. Níbo ni gbogbo Àdùkẹ́ ló jẹ́ ká lọ sí mi ibi rẹ̀.
Àdùkẹ́ is followers. We always think Àdùkẹ́ máa ń ṣe fracas. So we like, let's go there and see what he's doing. They were, ah, where did you carry me to? Àdùkẹ́, where is this? I said, oh my God, all my problem is gone. All my depression is going down. Let me enjoy my life here now before they will try drag me again.
Àṣetọ́ gbọ́ aristocrat sọ tó máa fi ọ̀yìn para, ó máa tún jẹ́ kó look more sexy.
Oh, kì í lọ sí stripper club ni. Wọ́n pọ̀ oríṣiríṣi náà.
No, ilé ìfi Ló fi para.
Tó bá lọ wá rí gbogbo ẹ̀. Tó bá fi ó ní oil tó máa lò, tó bá fi sí the base báyìí, ó máa dán ni.
Mr. Andy, Mr.
Wọ́n máa dán ni.
Andy, The law that hold against me being there hold against you too. What are you doing there?
Ẹ lè bá tèmi jẹ́ lórí app yìí, ó dàbọ̀.
Kò sí nǹkan tó máa ṣe yín, ẹ fi yẹn lẹ̀. Kò sí nǹkan tó máa ṣe yín. Mo screen record
Okay,
Chairman, Wọn
2 minutes.
Guys, ẹ jẹ́ ká ṣí lọ
kì í fokó ládẹ́rù bárúgbó. Kò sí nǹkan tó lè ṣe yín.
Níbo lẹ ń ṣí lọ? Papariano?
Yeah, ayé lè gbà ẹ máa lock up yìí.
Yeah, ẹ jẹ́ ká lọ kẹ́ǹsì ká máa lọ.
Ẹ jẹ́ ká lọ Paparano.
Oya, let's go there.
Okay, let's go.
Love you, thank you. Ah, chairman tiẹ̀ ti lọ anyway. Thank you, love you. Thank you everybody for coming. Let's go, Papariano. Bye bye.
You wọ́n ní ẹ náà nà ń kàn sọ fún kó ṣe àlàfíà ẹni òní mi ní comment fún màá yẹn mọ́. Àwọn tó dẹ̀ máa ń respect èèyàn yẹn tó yẹ kó máa ń respect pé ah, doctor mi dẹ̀ mi ò tí ẹ̀ka tó máa ń ta síyàn ní church mi bẹ́ẹ̀ tó bá ti ṣe service ọmọ kó sínú mọ́tò mi lọlé. So wọ́n respect mi, òun dẹ̀ get bá wọn ṣe gbogbo àwọn woman nonsense tó máa ń ṣe yẹn. So mo ṣọ́ọ̀bù kí nìyẹn máa ṣe mẹ́ gan pé ah, àṣírí mi tuntun máa lọ. Mo ní àṣọ gbogbo yìí ẹ̀ka máa ń ṣojú ayé church mi, ìka ìka ló kúrú yìí ìka. Mo lọ bá mo lọ bá mi pé mo ní ká kí ní ẹ̀ ṣe mi pé ẹ̀ẹ́ ṣé màá tó kọ́ wá church nìyẹn pé ká máa dájọ́ ẹjọ́ kan, ká má mọ̀ kan, ká máa. Àdéṣe case inú mi inú tó ṣe inú mi tó dùn kó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ ṣá. Èèyàn tó máa gbọ́ àwọn kan pé ìkà ni wọ́n ní society.
Yes, but yẹn máa mọ̀ èèyàn tí wọ́n máa súnmọ́, yẹn máa mọ̀ èèyàn tí wọ́n máa yà fún.
Apart from gbogbo tó ṣẹlẹ̀, èèyàn tún learn. Mi gbọ́dọ̀ pé mi ò learn ní case ìrọ̀ mo pa. Mo ti learn with my level of everything education. Mo ti learn. Pé ẹ̀ èèyàn ibi ká àwọn èèyàn. Most people wọ́n ṣe ṣe lórí ọ̀rọ̀ case lẹ́fún máa mọ̀ pé yes. Because no matter what, gan bá sọ pé ẹ wrong narrative dẹ̀ lọ gbọ́. Ọ̀rẹ́ mi kan ní kọ́lá àwọn méjì tí mo bá sọ wọ́n ní orí kiri lòun máa ń lọ òkìkí. Bíbẹ̀ lòun ti máa ń rí gbogbo wrong narrative. Mo wá sọ fún mo ní at the end of the day tí mo bá sọ̀rọ̀, wọn ló dẹ̀ ṣe yọ ní àwọn mọ òun ti gbọ́. Mo ní no. So no matter èmi believe no matter what tó bá gbọ́ gan, jókòó fúnra ẹ̀ kó ronú ọ̀rọ̀ yìí. You don't even need anybody to talk to you, to preach to you. Sit down in the corner of your room and think about it yourself. That is this right? Is this right? Is this right? Is this supposed to be so? Ó possible o, kó ti open another account o, princess, it's possible, but at least she captured herself. Ó dẹ̀ mọ̀ pé mo ti wà sílé òun bẹ́ẹ̀, so òun ló mọ̀. Who cares? Who cares? Gbogbo wọn máa bá wọn náà máa bọ́ wọn náà dẹ̀ lọ́mọbìnrin o, wọn máa bọ́ ẹ̀yin náà gbọ́dọ̀ sí Tajimi sọ. Tajimi yẹn náà sọ pé ọ̀rẹ́ òun kan wà tó máa ń sọ̀kọ̀ sọ̀ tó yẹ pé bàbá tiẹ̀ náà òbí òun náà dẹ̀ kúrúkú tí mo bá lè kú yìí. Wọ́n lè accuse ìyá ẹ̀. So you can imagine wickedness. Yeah? Most of them are going through ẹgbẹ́ wo comfy. She's a widow too. But see what she's projecting to another widow.
Dr. Molara, You not liking this case to Mohbad, Michael Jackson's case?
See,
Yes.
Isn't it the same thing? That one is even worse because that's his own, is as in that's his physician of how many years? I mean, Mohbad's own is even worse because Michael Jackson's the doctor is his physician for so many years, and he still injected him, gave him overdose on propofol or something, and he passed away. This one is even a quack nurse. Do you understand? So why are they trying to make it a big deal? The guy died due to medical negligence. There's nothing more, nothing short. That's it. It's not the wound that killed him. It's just medical negligence.
And to be honest, when Lilibet, This thing has gone beyond Josie's power.
Yes, my love. See, let me tell you, he started this campaign. He started this hate campaign, right? Just because of property. But he knows that he cannot come out to say, "Nigerians, fight for me to collect my son's property." Instead, he now changed it to fight for me to know the cause of my son's death, oh, and DNA. Because he knows if he comes out to say, "Nigerians, come and support me to get lawyer to fight my son's wife," nobody's going to answer him. And I don't know why people are so stupid to see that this thing is just greed. He wants it all. He wants to be the one in control of everything. He wants to say, "Okay, you, Wumi, this is how much you take out of Mohbad's property. Ahead, Liam, yourself, maybe nothing for you." And share everything the way he likes. But it doesn't work that way.
Of course.
It doesn't work that way. This man is a, I don't know. I don't know. I don't know. Why are you stacking? Why are you stacking? Why are you stacking?
Because I can.
Àwọn people yẹn, bóyá ọpọlọ wọn sún sẹ́yìn àbò wọn sún síwájú, ọpọlọ wọn ò sí lórí ọpọlọ wọn náà, ìsàlẹ̀ bàtà ló wà, wọ́n fi ń rìn ni. Kí ìmọ̀ ibi tọ́pọlọ wọn wà. Láti ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ lọ́ máa gbogbo conspiracy tó ń sọ yẹn sí òun náà, evidence wọn tó fẹ́ kó lọ pé Kàrímọ́ kẹrí ń wọ́n o, wọ́n ní o máa bọ̀ lẹ́wọ̀n o, ẹ̀wọ̀n yá kirikiri jóso bí yá. Wọ́n ní o kó gbọ́ evidence ẹ wá o, kó tètè kó gbogbo evidence ẹ kó sínú àpò báàgì ṣaka kó máa kó bọ̀ kẹrí wù wọ́n. Ẹ jẹ́ bá a power tap o.
Mommy Titi, like Michael's issue it was the physician that gave him overdose on the propofol or something now, isn't it? Benevolence, do you know about Michael Jackson's death?
Yeah, the man, because he got to a stage, Michael could not sleep on his own anymore.
Exactly, and he was giving it to him. So, as a physician or a medical doctor, you should know that you won't give your patients the amount you were giving him. So that was what killed him, and he went to jail for it.
No, I think what really happened to the doctor is he allowed his personal relationship with Michael
Yes, to get to yes. So it's still
Títí Láyọ̀. Wọ́n ní káwọn wá sílẹ̀ káwọn wá explain ẹ̀.
It's still malpractice because it shouldn't, even though your patient wanted more, you shouldn't have given him.
That's what I'm saying. That he allowed
And no, I'm telling Mommy Titi Lion.
Okay.
So it wasn't about Michael Jackson was injecting himself or whatever. It was the physician that gave him because he felt sorry for him. "Oh, I want my client to be able to sleep. Oh, I want my patient," and that took his life.
Yeah. So it's a wake up call for doctors to try and don't allow the line between professionalism and friendship to be blurred.
Benevolent, this is what I always say, that whenever they ask me that what am I looking for justice for Mohbad? Okay, I've heard. I've heard. What am I looking for as per justice for Mohbad? I want this thing to like be a wake up call, like for these nurses, quack nurses and doctors, if they can make a bill That will go like sign a bill against them. That's justice for Mohbad. Like they should eradicate anything home treatment from quack doctors and nurses.
In fact, Josie would have even set up a foundation for people that maybe they lost their family member due to medical negligence. You understand? And be a voice for them. Like you would have done so many positive things for people.
Thank you.
I don't know. But greed, you know greed now. Greed is a thing.
Supreme Iron Lady, welcome. Oh.
What is she doing here?
I just saw her join. Welcome.
Ah, okay, Supreme, where are we going to donate money for Prime Boy's lawyer? Do you have a GoFundMe for him?
If you want to come up, come and explain to us, Supreme.
Probably we can consider as that we can contribute towards it. We can contribute towards it. Supreme, I hope that you know that your client, Prime Boy, did so many recordings admitting that he actually fought Mohbad sha.
That's not even the case. Me, I want to tell Supreme to please go and read IPO Muhammad CTC at the inquest.
Oh, leave her alone. She has a lawyer now. Lawyer will help her to go and read it.
She even has the CTC with her. She has the CTC.
Supreme, well done, Jare. More power to your ego.
No, T Finance, what we are saying is public info. It's not anything private. She has the CTC with her. So if she wants to read it, she will read it to see where Prime Boy confessed.
I don't know. Supreme, if you send your account, I might send you probably £1.
But she was saying it now that she knows somebody was trying to say about the talking about the fight, but she said she knows that they fought. But she was still saying that
Dr. Malara, Dr. Malara, ẹ má worry sẹ́wọ̀n ọjà bẹ́ẹ̀ Mohbad ẹ̀ Wùmí ló ju Mohbad láti upstairs.
We've analyzed it here.
But there was something she said this yesterday too that caught my attention. She said that they are trying to take away the fight.
Someone saying it on our platform today that ẹ sọ pé wọ́n jà, ó celebrity. We said they are fighting.
And there's no video
We can't find any. There's no any evidence. We can't find any video online. I live in.
Bẹ̀rẹ̀ bọ́lẹ̀ tó jẹ́ ìsọ̀kan fún yín tí mo tí rí sọ lánàá tó fọ́ ni. He said, yeah, she accepted that they fought, that it's true they fought that. But it's not the
Mr. Malara, wọ́n ní pé ká má mention orúkọ ẹ̀. Ṣé ti gbọ́ ní ká má dárúkọ ẹ̀ mọ́ kó ká sílẹ̀.
Okay. So kí wọ́n sọ̀rọ̀
Ẹ máa sọ̀rọ̀ tí yẹn máa sọ̀rọ̀.
Apart from that, we've even
Ẹ dá ẹ máa sọ̀rọ̀ yìí lọ, ẹ má dárúkọ.
Benevolence. Remember how we analyzed
Saying that they fought that, but what they are trying to do now is they want to, it's not the fight that actually caused Mohbad death. So they want to remove that particular fight away from it and face the last person that fought with him.
And Dr. Molara, we've analyzed how Wunmi threw him from the scaffolding
From
Exactly.
now.
And it was Liam that held his leg.
Analyzed it.
Liam actually held Mohbad's leg and said, "Oh, daddy, hold him, strangle him, strangle him, kill him, kill him."
Kill him, kill him, kill him, kill him, kill him.
It was Liam that held him down. And Spendy was actually there. Spendy now said, "Okay, Wunmi, you did that. Don't worry, don't worry. It's fine. It's fine. Don't worry. Let me call my nurse for you. Let me call my nurse for you.
Pack it.
My nurse will help you."
Let us put this under staircase. Let's pack it.
Exactly. So they now put under the staircase.
Ẹ please o, ẹ jọ, ṣé ẹ fẹ́ kí n fàájà fún ṣé ẹ fẹ́ kí n fàájà fún Yọ̀kì ni? Ẹ jẹ́ bá mi play video Yọ̀kì ni.
No, Júmi nìkan ló ní fídíò yẹn lọ́wọ́ náà. She's not around.
Ah, York, you go hear yo wa. Oh, mi lè polójú York, wàláì tàláì. Mi lè polójú. And that's why I don't come for people. If you come for me, when I come for you, I don't know boundaries. Máa wá fún ẹ, máa wá fún ẹ 100%. You no go like yourself, York. Because nǹkan tó yẹ kó fi ṣọpọlọ, òun ló wà ní body mass ẹ. If the kind of weight you carry, if that can translate to the kind of brain you have, probably maybe your life won't be as miserable as it is. Wàá gbọ́ yóò wà. Ṣó ní ó wà necklace ni? You go explain yourself. Eh?
Explain, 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 explain. No, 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 ayé ṣe ní èsì, ó tún kù tó wọ́n máa ń parọ́ ni.
Bàbá bàbá àfọwọ́rọ́mọ rẹ̀ ló bòye sọ, ajá tó ọmọ yẹn.
No, báwo ló ṣe máa sọ pé
Ajá tó ní bọ́ọ̀ yẹn náà, ẹ jẹ́.
Báwo ló ṣe máa sọ pé mo báwo ló ṣe máa sọ
Ilé náà wà náà, ẹ jẹ́ ìsọ yẹn náà bá pẹ́ ikọ̀. Náà màá tó ṣe fóun náà.
No, carry berry. Ọ̀nà sọ pé ó bú mi ni o. That's what they said o. It's not about pé ni mo fún wọn ní information about Aries. Aries knows that that is all lies. Me, mo Aries yìí, and I don't want to know her. TikTok náà láti
Ẹ kí ni mo gbọ́? Kí ni mo gbọ́? Kí ló lè ṣe?
Wọ́n láwọn ló gbé fídíò yẹn jáde, orúkọ yẹn jáde. Wọ́n láwọn ló gbé information yẹn jáde.
Àwọn eléyìí lọ́gbọ́n kan tí kí ni ibo ní ìpàdé
Orúkọ tẹni ká má dárúkọ, àwọn làwọn ló gbé jáde.
Ṣé wàá rà ṣé àwọn yẹn ló wà yẹ kẹ́ máa bá rojọ́ àná pọlọ wọn lọ sẹ́yìn sẹ́yìn.
What's her name again? What's her name?
Kúdí pé orúkọ èèyàn ṣáwà tí Kúdí jọ rẹ̀ ni ṣáwà tí Kúdí jẹ́ family ni.
I heard them say something like Ohinosa or Ihinosa, Ihanosa.
No, Aries is from Edo State now.
Yeah, I heard them mention the name, but I can't remember. Ohinosa or something like that.
Kúdí one down, Kúdí one down to Aries now. Bí ọ̀rẹ́ Aries ní Kúdí tẹ́lẹ̀, wọ́n ti jọ ṣe rí now, so máa mọ orúkọ ẹ̀ now.
No, wọ́n sọ pé Queen ló gbé information yẹn jáde. Queen. Queen lẹ́sà Queen náà ní Queen ló gbé jáde.
I think it's Ihanosa.
Wọ́n ti gbogbo wọn ṣe lọ mú Queen, ó ṣe já wà lọ́wọ́ dárúkọ.
Ihanosa or Dion Wewe or something like that.
Leave it. Leave it. Are you Edo?
Ìyá náà.
Leave it. Are you Edo?
I heard them say, yes, I'm Edo. I'm Edo.
Okay, Yeah. And I school in Benin, so I know all these Edo, Edo.
But no, that's what they said her name is. Something like Ihanosa or Dion Wewe or something like that.
Yeah, I think I heard it, but I didn't
I don't know.
Yeah, you know, You know, sir.
You are not serious. Really best. Is how to pronounce it.
No, that was actually
Ìyá náà ọdún wẹ́wẹ́ ọdún wẹ́wẹ́.
Ọmọdé wẹ́wẹ́.
Ọmọ ọdún wẹ́wẹ́.
Oh, God Almighty.
I said that. That's what I heard. Odio Wewe or
But to be honest, Aries, if you are proud of what you are doing online, you shouldn't be bothered about them exposing your children. If you are proud of what you are doing, if you are doing the right thing, you should be able to be.
You know you are doing the right thing.
You should be proud that your children knows what you are doing. You should take it and be happy. So
Exactly. Like me now, my page is on private, is on this thing. I can't private it. Anything anybody wants to do, let them do it.
And they said she was actually 1973.
Yeah, that's 51.
1973, 51, yeah, that was what I heard.
But why the person have to go to that length now?
They said her date of birth. They said her date of birth.
But she was not that brought Queen's name out first now, so it's still for tax.
Ẹ dúró, ẹ kí ló dùn, ẹ dúró náà, nǹkan tó dùn ni kò yé mi. She did the same thing to Kudi now. Ṣe bó sọ èjì Kudi, ó sọ àwọn náà bú Kudi náà, wọ́n jọ búra wọn ni náà, wọ́n kó sí jọ.
It's public info now. Everybody Rated 50 this year.
Yes now. Òun náà ní age mate lòun àtọkọ Kudi, ó bú Kudi, wọ́n jọ búra wọn ni kọ́ kó sí dànù jọ.
1-1 nìyẹn náà, 1-1 nìyẹn.
Ẹ̀hẹ́n, wọ́n wà ní kí wọ́n lè kún tán wọ́n jọ wá ń sun. Wọ́n kó sí lọ jọ, kọ́ yẹn pariwo sí wa létí jọ.
Ṣẹ̀rí tó bá dé stage kan, àwọn máa fìbọn máa wára wọn kiri. Ẹ máa
Wọ́n tó yìnra wọn.
Ee, Queen wa àti Eric, tẹ bá pàdé ara yín ní US, mo fẹ́ nǹkan tẹ fẹ́ ṣe fúnra yín. Tẹ bá pàdé ara yín.
Wọ́n máa yin àwọn pa ni o. Òkú ọlọ́pàá ló máa ìjọba ló máa padà sìnkú àwọn ọlọ́pàá
Wọ́n sọ pé àwọn míì wá ti fún onígbà ẹ̀ tó sùn Aries nìsín náà.
Ok, ẹ kó sùn ẹ̀ náà. Kó sùn ẹ̀.
The name is Ihanusa. Ihanusa. Odewenwe.
Wọ́n lẹ́yìn benevolence tí ò morúkọ wèrè. Òun lọ́wọ́ ló. Àwọn pípọ̀ yẹn jẹ́ wọ́n gọ̀, wọ́n ti gọ̀ jù.
No, Báyọ̀
Báyọ̀
wọ́n ní Báyọ̀
Ẹ máa mọ̀ pé wọ́n máa ń parọ́ jẹ́ ìkùsùn bá yọ̀ wá jẹ́ yọ̀ jù yẹn tó wà bipolar.
Báyọ̀ ní sense now.
Sọ̀rọ̀ yẹn.
Báyọ̀ sí ìyàwó ẹ̀ dàbí ìyàwó ẹ̀ àyà ìyàwó ẹ̀ dàbí àyà ó dàbí àyà pankẹ́rẹ́.
Akẹ́rẹ́
Wọ́n wà bipolar sẹ̀.
Aláyà ìgbẹ́ Báyọ̀ yẹn tó kórun jọ sórí yẹn ìyẹn òfò.
Ànígbà tó ní pé Báyọ̀ ló sọ̀rọ̀ àkàmì kan jábọ̀.
Àtòṣì ọ̀dájọ́ fẹ́.
Ẹ̀hẹ́n, so kò yẹ kó ṣe ilẹ̀ ní.
Ah, mo ní Báyọ̀. Báyọ̀, ẹ jọ Dr. Mọlára.
Báyọ̀ kú kú irọ́ ni Báyọ̀ fi ń live.
Mo gbọ́ yín.
Ẹ jọ, tí èèyàn bá tọpọlẹ bá wà stunted, is there a remedy?
Ah, ó máa gbọ́dọ̀ dókítà lọ́nà ni ní ọ̀dẹ̀ wa kàn wá.
Tó yọ ní pé 5 years ní wọ́n ní 5 years ní brain yẹn ti máa ń develop. Kò sí remedy after 5 years.
Bóyá nígbà tó wà ní kékeré wọ́n ti ní oṣù autistic.
Benevolence ọ̀rọ̀ Báyọ̀ ní the solution. Ọ̀rọ̀ Báyọ̀ lè ní solution.
Ara máa yẹ
Ó máa lọ mú fúra, ó máa lọ mú fúra.
Kó máa lọ mú fúnra wọn lọ àti kó máa lọ kọ́ àwọn homeless kiri l'Amẹ́ríkà. Ọ̀rọ̀ Báyọ̀ ló nǹkan tó máa padà di nìyẹn. Kó máa tẹ̀lé àwọn homeless kiri.
Cherry Ẹ mọ̀ nǹkan tó máa end àwọn people yìí.
Ayé Báyọ̀ ti bàjẹ́.
Tó bá rí i pé gbogbo nǹkan táwọn fẹ́ táwọn ṣe fọ́mọ́ Wùnmí kò work, they will start turning against each other. Ẹ máa ríran wò, because tó bá ní so much evil in you and you can't seem to use it, you start using it for people around you. Or fún ara wọn ló máa bẹ̀rẹ̀ sí turn against each other. I'm telling you, and we will be here to watch. We will be here to
Ṣé wọ́n ti ń ṣe ni? Wọ́n ti ń ṣe náà. Wọ́n ti ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ náà.
Exactly.
Ẹ̀ẹ̀mẹ́ tó ṣèké fún Kúdí lánàá torí Kúdí fi tẹ́lẹ̀ ni. Send by Tomi ló sọ fún Kúdí, olórí burúkú ọmọ tó yẹ pé
Bẹ́ẹ̀ yẹn la já, ó la já Kúdí. Wọ́n ló máa lọ sọ everything
wọ́n fi ṣèyàwó sàárà fún bàbá arúgbó tó fẹ́ ni. Ọmọ òṣì gbàtẹ́gbẹ́ àbá yẹn ti kọ́wọ́ bọ́ǹdì lẹ́gbẹ̀ẹ́ lé. Wọ́n wá wò pé ó ti fi chance fún lóyún. Wọ́n yà fi ṣèyàwó sàárà fún.
Kí ni ẹ lọ sọ fún Kudi?
Wọ́n ló máa lọ rojọ́ TikTok. Every time lórí TikTok, wọ́n ló máa lọ sọ fún.
Ẹ ọwọ́ ń sọ fún Kúdí pé àwọn táwọn jọ ń ṣe justice, àwọn kìíní ló ń bú Kúdí pa àti justice àwọn York, ó ti yé yín. Òun wá ń sọ fún Kúdí pé wọ́n bu, wọ́n ṣe gbá, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí. Ó dà pé Kúdí náà dẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀ pé bóyá àwọn èèyàn kan ń bú òun. Ó ṣe bẹ̀rẹ̀ tó gbé sí ayé Aries lálẹ́ àná nìyẹn. Ìgbà tó wá sọ tán o, tó yẹ kó sọ kó tó di pé Kúdí bẹ̀rẹ̀, kó yẹ kó ṣe kéèyàn délẹ̀ pé àwọn platform báyìí báyìí, kó dárúkọ àwọn platform yẹn, kó dárúkọ àwọn platform yẹn. Kúdí wá believe pé bóyá àwọn Aries
Pé àwọn Aries náà ni, torí àwọn lọ́sọ̀ máa ń bú tẹ́lẹ̀.
Ló ń bọ̀ òun. Ó ṣe bẹ̀rẹ̀ tán pé ṣe Aries ni.
Jẹ́ bí ṣe bá àwọn jẹ́ bẹ́ẹ̀.
Ó ti wá sọ̀tọ̀dọ̀ bóyá wá ní láàrin méjì lẹ́sẹ̀ wá sọ pé ẹ̀ kò tiẹ̀ wá ń ṣe àwọn Aries rárá. Àwọn anti ara àwọn anti kò tún dárúkọ àwọn yẹn o. Nípa ara àwọn anti justice lọ, ìyẹn wá ní kò tiẹ̀ kùn ún, mo sì fẹ́ mọ̀. Olórí burúkú lọmọ tó send by Tómi yẹn.
Ẹ tó lọ sọ lọ́dọ̀ Kàrímọ́ náà ni. Òun ló lọ ń ṣépè bẹ́ẹ̀, ló lọ ń sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ó lọ ń sọ rubbish
Ẹ ló ń dárúkọ àyànfẹ́ tí ò mọ̀já lájà ẹ̀, tó yẹ pé kò mọ̀já lájà ẹ̀ rí. Wọ́n dárúkọ àyànfẹ́, dárúkọ sí tẹ́mi.
Ọjọ́ òun ló láyè pẹ̀lú lórí bíbá ẹ̀. Àyànfẹ́ ìgbẹ́ náà, àyànfẹ́ came on TikTok now. Eh?
Olórí burúkú ọmọ òṣì tó yẹ pé èké tó bá lọ́wọ́ yẹ ẹ, èké gbàtẹ́ pé lè face me and face you, tó yẹ pé àwọn ìyá yìí máa ránṣọ mọ́ gbàyà ni. Wọ́n máa tójú bọ́lá, àwọn náà máa rí obìnrin tó wà bọ̀dà kàmọ́lì fọganáísà wálé tíyàwó ò sí nílé, àwọn náà máa ṣèké fáwọn ìyàwó wọn lálẹ́. Ẹ máa ń lọ sójú wíńdò lọ wo TV ilé onílé ní. Ẹ̀yin olórí burúkú ọmọ tẹ́ pé wọn ò tọ́ yín dáadáa, èké ló fi tọ́ yín. Àwọn máa fìṣẹ́ bí, àwọn máa fìyà bí. Olórí burúkú ọmọ, wọn dárúkọ tẹ́mì, ó ní jèrè. Mo ti gbé kinní yẹn, ó dà pé mo tọ́jú kinní yẹn ti pẹ́, mò ń gbàgbé lọ́la pé mo rí ibi gòkè dáadáa. Olórí burúkú ọmọ òfò, olòṣì tó fi ẹ́ ṣèyàwó sára fún bàbá arúgbó, bàbá arúgbó tẹ́ kó ti bímọ bí ọmọ mẹ́jọ tẹ́lẹ̀, ìyàwó bí mẹ́fà.
Everywhere, everywhere. She's always everywhere, talking, talking, talking.
Èké ló máa ń ṣe káàkiri ṣọṣọṣọṣọṣọṣọṣọ. Awító ló ń ṣòwò tó bá yẹ pé iṣẹ́ tó ń gbé fún ẹ, ọmọ okòwò 2,000 àbí okòwò 200,000 tó dá ẹ.
On this case, obìnrin gẹ̀ẹ́dì yín.
Ẹ tó ń ta pẹ̀fún tó gbé fún ẹ, tó lọ rà láwìn fún ẹ, tó gbélé lọ́wọ́, tó ní pé kó máa tọ́, tó bá yẹ kó ká ẹ lára ni, ó ní máa ṣe ṣọṣọṣọṣọṣọṣọ kiri, ó ti tẹ́ káàkiri. Ẹ ìtọ́wọ́ fún ẹ ní moderator lọ́dọ̀ Kúdí, ó wá sọ yẹn di pé wọ́n fún ẹ ní wọ́n fún
Ẹni bá ṣe ń bẹ̀bẹ̀ títa káàdì, Ẹni tó bẹ̀rẹ̀ fún moderator lórí Kàrímọ́ náà ni.
jọ́nà.
Wọ́n bẹ̀bẹ̀ lọ́jọ́ ìkókó fún àwọn nìkan lówó àti jábù protection.
Olórí burúkú ọmọ ọmọ ọ̀rọ̀ kíran ọmọ Olórí burúkú ni ẹ tẹ́mì kíní kan ṣe kíní kan.
Ní moderator dá.
Olórí burúkú táyé ẹ̀sìn bàjẹ́, tẹ́mì tí wọ́n ń dárúkọ, àwa tó gbọ́ngàn tó àwa gbọ́ngàn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wa dépò tẹ́mì tó ń dárúkọ. Olórí burúkú ọmọ òfò, ọmọ tẹ́ pé 30 years lọ́pẹ́, wọ́n ní 32 ní. Olórí burúkú àwọn ọ̀rẹ́ ló ti lọ bí fún àwọn àdùkẹ́ ewúrẹ́ ìkan náà ṣì wá kàn àdùkẹ́ náà ṣì white doll, ó sì complain lórí orí péjì bíi ti ní ìjẹta kan àbí ìjẹrin pé ó block òun nígbà kan, gba account tóun gbé wọlé ló fi ń block òun. Olórí burúkú ọmọ ọmọ ìbànújẹ́.
Àárín ara wọn náà, they are fighting each other. Fighting each other.
Òṣì àwọn ará ó. Ẹ
Kí máa ṣe o. Your favourite náà ló láìpẹ́ jẹ́
kó ẹ, ìyá tó bí ẹ ò kó ẹ pé ní.
All of them are just wicked. Wọ́n kàn hate Wunmi for nothing.
Ọmọ tẹ́ ẹ̀ mọ̀ rí.
Ẹ àwọn ẹgbẹ́ ẹ̀ láyọ̀. Ọmọ tó mọ̀ rí.
Ẹ láìpẹ́ fẹ́ fẹ́
Ọkọ̀ ẹ̀ tẹ̀ bẹ́ẹ̀ yẹn tọ́lọ́wọ̀n ò ní bínú sí ẹ. Ah ah. Kí ló dé? Ó dẹ̀ sọ̀rọ̀ Wùmí di pé Wùmí ló di Wùmí ni Wùmí ló ní ọ́nì 23, Wùmí ló di ẹ̀hún ló di glory ayé ẹ̀ mú ni olórí burúkú ọmọ òfò. Aṣẹnu bí ọbẹ̀ rẹ̀ ẹnu ẹ ti mú jù.
Wùmí kò fi ṣe bẹ́ẹ̀.
Yányányányányá.
Má ṣe o.
Ẹ́
Mo ní Wùmí ò fi ṣẹgbọ́n ní 23. Ẹnìkan ló kọ́ sọ́mú comment section yẹn rí.
Ẹ́
Wọ́n ní 23.
Olórí burúkú ọmọ, ó ti ọmọ ọdún mélòó ni ẹ? Ó ti sáré gbogbo lẹ̀, ó ti gbá bẹ́ẹ̀ lẹ̀, ó ti bímọ. Bàtà wa wà ní èjì ẹ àti ìṣòwò ọmọ olóṣì ọmọ òfò. Ó ti sáré bímọ, ọmọ 23 years, ó ti ní twins. Ó ti bóyá fi àní mo ti sọ náà pé bàbá yẹn ẹgbẹ́ lẹ́yìn, bóyá landlord yín dẹ̀ ni bàbá ẹ̀ lọ yáwó èlé lọ́ ṣe fi ẹ́ dí owó. Olórí burúkú ọmọ, torí ẹni tó fẹ́ arúgbó ni ẹ tún fẹ́ ṣe photoshoot, tó tún wọ singlet fún pẹ̀lú tẹ́rù tí yẹn wọ̀ pẹ̀lú fọ̀páwọ̀n Ìdúmọ̀tà orí bíríìjì Ìdúmọ̀tà tó ń ta 15 ọ̀pá márùn tó kó sí yẹn lọ́rùn tí ẹran mọ́pa fọ́jú dání. Olòṣì, bóyá bàbá yẹn náà lè bóyá òun lè ló jẹ́ leader àwọn afọ́jú ní Kánò àbí ibo ni náà àbí Kaduna àbí tó ń gbé, òun ló máa jẹ́ leader àwọn afọ́jú ń bẹ̀. Olòṣì. Ah, olórí burúkú ọmọ.
Àti Candy Berry, your favourite tẹ fún jẹ lọ́jọ́ yẹn náà. Yẹn náà everywhere báyìí. Wùmí, Wùmí, Wùmí.
Iye òtẹ ìyẹn ẹ mọ̀ nǹkan tí ẹ mọ̀ pé tẹ́gbà tó mi ti forí burúkú tiẹ̀ kí àdúgbò tí ó ti fi bímọ ṣẹ́rí yẹn, ilé ọmọ ẹ̀ wọ́n ti yọ́ dànù, ọmọ kékeré tiẹ̀ ilé ọmọ ẹ̀.
Àwọn young girls yẹn.
Ẹ́ aṣẹ́wó ni orí burúkú ló ń bá kiri, wọ́n ti yọ ilé ọmọ ẹ̀ dànù, òun ni ò ṣe nísìnyí.
Nígbà tí ẹ̀jì láì báyìí aṣẹ́wó lè ní. Pé gbogbo obìnrin ló ń pè tó jẹ́ gbogbo obìnrin láṣẹ́wó. Nígbà tó bá ti di
Olórí burúkú ọmọ ni ajá Dubai ni, ajá Dubai ni, ọmọ òfò.
Dubai lẹ́lẹ́gbẹ̀ẹ́ yìí.
Olórí burúkú òun náà sọ wọ́n sọ kò sọ̀rọ̀ tó sọ rí tó make sense, ọ̀rọ̀ olórí kò ní kò rí solution gidi
Ọjọ́ ọ̀la bẹ̀rẹ̀ bóyá ìṣẹ̀lẹ̀ lọ́sọ̀dọ̀ wúmà yẹn. Gbogbo wọn ó sọ̀rọ̀, gbogbo wọn ní kọ́ máa dà lóhùn. Kí nìyẹn gbogbo sọ̀rọ̀ kí nìyẹn máa dùn lọ́jọ́ yẹn.
Èmi ti sọ fún àwọn ẹgbẹ́ mo níjọ́ tí bá tún rí wọn, mo níjọ́ bá tún bá rí wọn, tó máa yẹn kejì tó bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, kó sọ fún pé kó gbẹnu dákẹ́ ni, kán ní kó gbẹnu dákẹ́. Anywhere tẹ́mi náà bá ti rí, mo ní máa yẹn kejì tó bá ti fẹ́ sọ̀rọ̀, máa ní èsì gbẹnu ẹ̀rùn sọ àwọn ta ni sẹ́ẹ̀sì àwọn àánú ẹgbẹ́ mi jọ kó ṣìbọn kú òbí jọ. Àwọn ọmọ òṣì wọ́n ti inú ẹ ti mọ̀ pé wọ́n fayọ̀ tọ́ wọn, wọn ò náyọ̀, wọn ò ní ayọ̀. Òun ló ṣe ń dùn wọ́n tí wọ́n ṣe ń lọ síwájú, wọn ò náyọ̀. Olórí burúkú ọmọ olóṣò Dubai, ajá Dubai, ó ti yá òbò ìyá ẹ̀ lọ ṣaṣẹ́wó. Wèrè á wá ní ẹ wèrè á náà máa ṣe bí á fẹ́ máa fọ́ọ̀mù pé ọmọ èèyàn gidi ló wọ́ tẹ́ pé oní àmì ni bàbá ẹ̀. Sáàmì tí bàbá ẹ̀ ṣe kí ló jẹ́ ní Nàìjíríà? Tó bá yẹ kí bàbá ẹ̀ lọ sójú ogun, wọ́n ti pa bàbá ẹ̀ dànù, kò sí ìwọ́de kan tó wà fún bàbá ẹ̀. Ẹ̀yin ọmọ ẹ̀ máa padà ráyè gbẹ̀yìn ni, òun náà lè ló ti ń ṣe yẹn. Wọ́n dì ẹ mẹ́rù lọ sí Dubai ni. Wọ́n fi visa ṣàánú ẹni ló padà lọ́lé mọ́. Olórí burúkú ọmọ. Àwọn ọmọ bọ́ńtrowé, àwọn ọmọ ìbànújẹ́. Kò dùn mí fún wọn náà, ṣọ́dún mí fún wọn ni wọn ò láyọ̀, wọn ò ní. Ẹ kàn máa kọ́ra yín jókòó síbi kan hàn ṣẹ́ṣẹ̀ wá rí yóò favourite yẹn kò sórí platform sí ọ̀dọ́ láti gbogbo ẹ̀, kò síbi kò ní báwọn ṣe máa ń sọ kí ni báwọn ṣe fẹ́ sọ òyìnbó yẹn.
Kò ní decorum, kò ní anything. Kò síbi tí ò lè lọ. Ẹni kan tó ṣẹlẹ̀ lórí
Wàláì, kò síbi tí ò kí ń dé láyé ẹ̀.
Lórí péjì kìnìún náà lánàá sísẹ èyí lánàá náà ni. Ìgbà tí èyí sọ̀rọ̀ nípa owó and everything pé kò ṣe jòsí ló ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Kò sí ìmọ̀ kò yẹ bó ṣe ń try láti hide, kò fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn. Bí yíyan afẹ́fẹ́ àìsáyé sọ nìyẹn pé, "How do you know? Do you know anything?" Ó ní ọkàn ní, "Shut up, don't talk, don't talk. You know what I'm talking about? You don't know anything, let me talk." Mo kàn rẹ́rìn-ín, ó ní ṣé wọ́n mọ̀ nǹkan tẹ́lẹ̀ ẹlẹ́ni sọ? Ṣé wọ́n mọ̀ yìí mọ̀ nǹkan tó máa sọ fún yín lẹ máa ń gbọ́?
Ó ti máa
Ìyẹn sọ fún pé àwọn làwọn ṣe owó, àwọn làwọn náwó. Wọ́n ti máa sọ pé no, kí Eric máa sọ̀rọ̀ pé Eric ò mọ anything.
Ó ti máa ń bẹ́ jù. Ó máa ń bẹ́.
Eric ní, "Shut up, you don't know anything, let me talk." Mo bẹ̀rẹ̀ rẹ̀ ní orí ṣe sọ ẹ̀. Ṣe sọ ẹ̀.
Wọ́n sì máa ń bẹ́ jù. Wọ́n lè stand, wọ́n kàn máa ń dùn mí pé tí máa fún tí bá rí wọn lẹ́ẹ̀kan máa kọ̀ fẹ́. Mo ti
Most of them máa most of them wọ́n máa commit ẹ̀sìn, wọ́n máa commit ẹ̀sìn láti mú mi bá tó bá work through tó ń gbọ́ gbọ́rọ̀ yìí. Wọ́n máa padà lọ commit ẹ̀sìn ní wàláì.
Wàláì, ó pẹ́. Kódà máa ra sniper fún mi, máa help mi nu wọn, máa send sniper sí. Ṣọlọ́ lórí burúkú ọmọ làwọn. Ìdùnnú mi yẹn ló máa pa.
By God's grace. By God's grace.
Sórí burúkú.
By God's grace.
But the sad part ni pé ọmọ jẹ́ your favourite yẹn kò tiẹ̀ mọ case yìí. She doesn't even know this case.
Àwọn nonsense ló mọ̀ bí kó máa sọ àwọn àsámọ̀ àtàmọ̀, kó máa sọ àwọn ẹmọ kan táwọn arífà àgẹ̀kí ti kọ̀ọ̀kan sí wọn lọ́pọ̀lọpọ̀ máa ń sọ.
Bàbá ṣe bàbá sọ
ọ̀rọ̀ bàbá tó máa ń bàbá báyìí pẹ̀lú máa lẹ́ máa ṣe.
Ọ̀rọ̀ mọ́.
Olójú kọ́kọ́ wọn sọ̀rọ̀ Kàrímọ́ gbà yẹn náà pé Kàrímọ́ sọ pé tó bá lanu sọ̀rọ̀, ayé mi máa bàjẹ́. Tó ayé wo ló ti wá bàjẹ́ báyìí? Gbogbo ọ̀nà kan tẹ́ máa ń tó máa kọ̀ nìyẹn.
Máa fọlọ́pàá
Kàrímọ́ kọ́ ló wá bàjẹ́ sí.
Ó náà máa gbé wùmí lọ́jọ́ kejì.
Kàrímọ́ kọ́ ló bàjẹ́ bá tó sọ̀rọ̀ ń
Àbí ó náà máa gbé wùmí lọ́jọ́ kejì. Àjẹ́ ní kó gbé wùmí lọ́jọ́ kejì báyìí. Ó náà máa lọ gbé bí àtìyá ẹ̀.
Ẹ tó ń ṣi èrè, ẹ tó ti ya, ẹ tẹ́ pọ́n máa bá ẹ tẹ́ pọ́n máa padà fókun lòun àti gbogbo wọn mọ́lẹ́gbẹ̀yìn ni.
I'm telling you. Ọlọ́run. Ṣé ẹni síta benevolent?
Amẹnu akọ̀mẹ́nu akọ̀mẹ́nu
Ẹ sọ̀rọ̀ yìí, ẹ sọ̀rọ̀.
Amẹnu sùn bí kòkòrò àgbàdo agbẹnu sọ̀rọ̀. Ó máa ń bí mi inú tí bá ti ráwọn àwọn sister wa tó bá ti fẹ́ engage ẹ̀. Ó máa ń bí mi inú gan-an pé ṣé wọ́n fẹ́ ṣe òfò ni.
Mo rí lọ́jọ́ yẹn tó sọ pé nobody to engage her. But seriously, you know, somebody wrote in the comment section pé ó má dàgbé tó bá sọ picture, ó má dà pé ìyàwó àkọ́ndíṣẹ́.
Ọlọ́run
No, it's the truth. Because even me sometimes, that's why you don't see me on panel. Because sometimes someone sọ̀rọ̀ fún ọ pé if there's no need. Ọmọ ìgbọ́n máa ń káyọ̀ lára ń gbà mí lọ nínú ìṣe lè bú àwọn tó bá lọ engage Rubbish ló máa ń sọ.
Ọlọ́run ọjọ́ ọjọ́ kan ó wà lọ́dọ̀ Mystic Typhoid, ó wà lọ́dọ̀ Mystic Typhoid. Òòṣà náà wà ń bẹ, òòṣà rẹ̀ máa engage mọ́ iṣẹ́ ní message òòṣà nìyẹn nínú ibọ̀. Mo ní òòṣà ìjọ nítorí Ọlọ́run, ọmọ tó fẹ́ sọ̀rọ̀ yẹn set ọmọ yín ni, ẹ má engage rárá. Tí mo gòkè báyìí, mo ní òòṣà, mo ní kẹ má engage ẹ, ẹ bọ́lẹ̀. Òòṣà bọ́lẹ̀ ni o. Ibẹ̀ yẹn mo kàn fún lépè, mo kàn bọ́lẹ̀ ni. Kò tí ẹ fẹ́
Ọjọ́ yẹn náà lórí ọjọ́ tí that's what you did now. Everybody fi sílẹ̀ lọ́jọ́ yẹn tó down. But that's just the truth anyway. Seriously.
Ọmọ tí ò mọ ọ̀gá ẹ máa bá ọmọ yẹn ọmọ yẹn ọmọ lóòrùn.
Because ẹ bá sọ ẹ rubbish ló máa sọ. She doesn't have any. She's not coherent.
Kò sí kò sí
She's not eloquent. She just talks. She
Kò mọ anything.
Wọ́n máa ń ṣe báyìí pé wọ́n wà oriented with place and time.
Á kàn sọ̀rọ̀ jàgbá.
Wọ́n máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah, in fact. Ṣé ẹni mo fẹ́ address issue kan? Mo láì kan tí tàbí mo láì kan tí kìíní sọ lẹ́ẹ̀kan yẹn tí Mr. Adéṣe sọ̀rọ̀ nípa. Ṣé ẹni ó yẹ káwa gan wà careful lóòótọ́. Mo ti lẹ́ẹ̀lẹ́sìn mi lórí ọ̀rọ̀ Kudi pé kò yẹ kéèyàn máa support gbogbo àwọn tó máa ń ṣe program níbi kàkà máa ń bully àwọn èèyàn yìí. It's true because nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀yẹ ìwà nǹkan tó ṣe fọ́mọ́ wù mí. Ó yẹ kéèyàn náà máa wà careful. Though gbogbo ìgbà yẹn tó bá sọ̀rọ̀, àwọn nǹkan mi tó wà tó máa sọ tí mi wà in line pẹ̀lú. Ṣe understand? But gbogbo àwọn tó máa ń ṣe speaker tó máa sọ̀rọ̀ èèyàn tó máa ṣe kéèyàn máa rẹ́rìn-ín máa ó yẹ kéèyàn stop ẹ̀ lóòótọ́, kéèyàn máa support evil. Because àwọn alámọ́ lánàá fún wọn views lóòótọ́ tó fi continue, tó fi believe pé nǹkan táwọn ṣe ó dáa, ó dáa, ó dáa, and they will keep doing it. They will keep doing it. I've learned my lesson o. I won't lie, and I'm not ashamed to say it that I'm ashamed of myself that I've actually supported that before in the past. You understand? So I'm not that kind of person that will do something that is not good and I will be proud of. That's why I even said it out pé àgbà yẹn ọmọ màá like ẹ pé bọ́ǹsì. So this is Adesina, òótọ́ lẹ sọ, Ọlọ́run, òótọ́ lẹ sọ.
No, your kọ́ ló sọ
I'm not shy to say it. Ẹ Ọlọ́run ní sọ Adesina ló sọ, mo sọ pé mo ní pé ẹgbẹ́ ti dá wọn lóhùn pé kò àwùjọ náà sọ Ọlọ́run. Gbogbo wọn yẹn kò yẹ kéèyàn máa ṣe kiri. I'm that kind of person that will learn my lesson and I will say it. Àwọn ló jẹ́ kí n lè soft time because for a long time mo máa ń ro kíní yẹn pé
Mohbad nìkan náà ní Kudi.
Ó ti máa ń ṣe kíní yẹn ti pẹ́ lóòótọ́, tó máa fàwọn èèyàn ṣe yẹ̀yẹ́, tó máa ṣe kíní tí àwọn máa wò ó. Lọ́mọ láìkẹ̀ tẹ́lẹ̀ mi ti parọ́ pé à bó ṣe máa ń sọ̀rọ̀ and everything. Bàbá mi tó bá sàwọn kankan bí mo bá ń rò láìsí mi pé no, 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 mi ò support ẹ̀. Àbúṣe àsọ pé láti bẹ̀rẹ̀ election ni mo ti bẹ̀rẹ̀, apart from pé Labour Party or anything. Mo ti wò pé woman máa ń sọ àwọn nǹkan tí ó make sense lóòótọ́. But the good part ibẹ̀ lèmi kàn máa ń pick, lèmi máa fi ṣàwàdà ṣe gbogbo ẹ̀. So even when we watch them, it's not like we support all their ideologies o. But we just watch them for fun. Just like Gistlover and see, I'm a fan of Gistlover, but sometimes over some of them, mo lè má like it. But no, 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 I don't like this. But I can't keep it sínú ara mi. But tọ́ ni kéèyàn máa support people because àwọn kan àjẹ́ pé they support them 100%. They do good, they do bad. I'm not that kind of person o, but I learn from what you said, Adesile. Because gbogbo wa ń bí bàbá la máa ń pé gbọ́n àti pé gọ̀. And as humans, sábà fi perfect kí ni wa la máa fi ń learn. So I respect what you said so much and I'm not angry at all. Thank you very much. Yeah. Yes or no, yes or no, just Ọ̀gá mi.
Ẹ kú wájú o, gbogbo ẹ̀yin tèmi.
Ọ̀gá mi, mo fọwọ́ sókè o.
Pẹ̀lẹ́ colleague.
Ọ̀gá mi.
Ṣé wà?
Mo wà ó pa.
Ẹ kú gbádùn, ẹ kú bó ṣe ń lọ.
Wọ́n wá ní ẹ̀.
Ah, bí èmi tó gba skilicious gbaski. Ẹ wò ó, ẹ fi gbogbo àwọn people yẹn lẹ̀. Ẹ̀sìn wọn ti kanlẹ̀kùn dé báyìí, wọ́n ti fẹ́ ṣílẹ̀kùn. Ẹ̀sìn wọn ti ń kanlẹ̀kùn báyìí, kókókókókókókó. Wọ́n dẹ̀ ti ń lọ, wọ́n ti fẹ́ ṣílẹ̀kùn. Wọ́n bá ti ṣílẹ̀kùn tó lókù. Kẹ́sìn wọlé dé ní àwọn wèrè.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe bí.
Ẹ ò wọn ò mọ nǹkan tó kàn lọ́rọ̀ wọn. Tó bá mọ̀ ni, tó bá mọ̀ pé àwọn ń ra ìbànújẹ́ ọjọ́ iwájú lẹ̀ ni, wọn ò ní ṣe. Àtèyí tó kéré àtèyí tó dàgbà, àtèyí tó kéré àtèyí tó dàgbà ni gbogbo wọn ló máa pín nínú ẹ̀. Tí ẹ tá bá ń gbẹ́jọ́ ẹ apá kan, àwọn ò sọ pé Wùnmí ó saint wọn á ní kẹ́ dúró kán convict ẹ̀ náà, kán sọ pé yes, òun ló ṣe é. Ẹ dúró kọ́ ẹ sọra yín di judge. Ẹ Kúdí, mo ti fẹ́ parí law school mi o. Olòṣì, olòṣì aláìníròrì. Ah, èmi àti àjọ máa mú nǹkan lẹ̀. Aláìníròrì. Kàrímọ́ ń bú ìyá ẹ̀, ó tẹ̀ ń bá a bú, ó tiẹ̀ sọ pé rárá, má bú ìyá ẹ̀. As a mother, alo ti fail ní gbogbo ọ̀nà ló fi fail. Gbàgbé pé lọ kọ́lé, ṣe lọ kọ́ ṣé hòtẹ́ẹ̀lì àbí restroom àbí kí ló kọ́ síbi tó kọ́ yẹn. Gbàgbé ẹ̀, it's not all about that. Lórí tìbó ìgbà tó ṣe Facebook tó ń gbowó yìí náà ló fi lọ kọ́ nǹkan tó kọ́. Òun pa òun búlẹ̀ àwọn èèyàn lọ fi ṣe nǹkan. Gbàgbé, that's not achievement. Achievement ẹ láyé ni impact ẹ ní life àwọn èèyàn positively. Kàrímọ́ wá ń bú yẹ ẹ lójú ẹ, o ò lè sọ pé pẹ́rẹ́ nùmọ́tà nǹkan tí yẹ ò bá ṣe fún ẹ, o ò lẹ́tọ̀ọ́ àti bú. Òun sọ pé nǹkan tí Kàrímọ́ ṣe dáa so that ọmọ tiẹ̀ náà lè bú ẹ lọ́la. Ọkọ ọmọ ẹ̀jẹ̀ ti máa bú ẹ torí àti nítorí ọmọ tí gbé wá sí social media láṣẹ tí mọ̀, because tí ò bá ti máa ṣẹlẹ̀ sí ẹ, o ò ní encourage ẹlòmíì kò ṣe. Ẹ fi ọpọlọ yín nà án. Ẹdẹ lọmọ Yorùbá ní tábàwí kábọ̀ wà ní ayílála ayílála ayílála. Ẹjọ́ lèèyàn máa ń bó oògùn rò nà án. Ọmọ yẹn ń ṣe nǹkan tó tó yẹn, nǹkan tó ń bí èmi nínú lọ́rọ̀ ẹ̀ ni tó ń kọ́kọ́ ojú orí gbogbo ilé tó ti ń ṣe láti ilẹ̀ tó ti máa ń bú àwọn èèyàn tó ti máa ń ṣe yẹn. Mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan mọ̀ pé ọmọ kan dìde, ó wá ń bú ọmọ ẹ̀, ó wá ń bú ìyá ẹ̀. Ó dẹ̀ rí as a mother, kí ló yẹ kó ṣe? Ó wá encourage ẹ̀, ó wá ń sọ wá ti rojọ́ fún ẹ. Ẹ wọ Gucci, ẹ wọ Gucci, ẹ Mohbad, ó wọ sneakers. Jọ, báwo nìyẹn ṣe kàn ẹ́? Gbogbo nǹkan tí ìyá yìí wọ̀, ẹ ń claim pé ó jí ni o, but Mohbad ló gbé lọ airport. Ẹ máa lọ ọpọlọ yín náà. Ẹ sọ bẹ́ẹ̀ ni pé bí pé ni pé Wùnmí ló jí fún.
Ó máa ọgbẹ, ó máa ọgbẹ màmá yẹn, ó fọwọ́ sí màmá yẹn lọ́rùn nínú fídíò, nínú píkṣọ
Òun náà ni mò ń sọ yìí, ṣe bóun ló gbé lọ airport.
Ó dẹ̀ tún parọ́ pé wúmọ̀ yẹn jí.
Èmi mọ̀ àwọn tó ń gbọ́rọ̀ yín.
Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́.
Àwọn èèyàn mọ̀ àwọn tó ń gbọ́rọ̀ yín tí wọn kì í lo ọpọlọ wọn, tí wọn kì í tí wọn kì í think.
Ṣe báwọn èèyàn báwọn èèyàn ní Ẹ máa gbọ́ tàbí ṣe báwọn èèyàn làwọn àna wọn ń kọ́lé fún.
Ah, ah.
Mo lè sọ pé lágbà tí mo ti fi ọkọ mi, mi ò kí náwó ara mi sẹ́, mo ṣe jẹ́ dókítà yìí, mi náwó ara mi.
Ah, ah.
Owó mi, owó fàájì mi. Àwọn ọmọ mi mo máa fi ra nǹkan fún.
Èèyàn tó wà láyọ̀ nínú márèjì ẹ̀ ló máa sọ pé ọkọ ẹ ṣe ṣe.
Lágbà tí mo ti ṣe house job mi, owó tó sọ fún mi láti gbà yẹn, mi ò rí kí n ná, mi kí n ná. So mi understand.
Ó wá ń ran wá Orí tó ń bù yẹ ẹ jọ, tí ò bá ṣe pé orí wọn kú, kí Mohbad tó kú, èló ló ní?
Irú obìnrin ló náwó ọkọ ẹ̀.
Tí ìyá Wùnmí àti Wùnmí àti àbúrò ìyá Wùnmí wá jẹ́ pé àwọn ló ń control, ló ń jẹ gbogbo owó ẹ̀ lónìí. Mohbad ní ọmọ tó ṣe struggle.
Mo máa ń fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní family, nǹkan tó ṣẹlẹ̀ ní family gbogbo wa tá a mọ̀ ní tí ò jẹ́ sí big deal. Àní wọ́n fún àwọn méjì jà báyìí. Báwo pé kí àìmọ́ nǹkan tó mo ti sọ kọ́kọ́ mi.
Àwọn wo ló ń gbọ́rọ̀ tẹ́ ẹ̀ ń sọ? Àwọn wo tí ò lọ́pọlọ bí ọ̀dẹ̀ akúrí bíi titi yín wo ló náà lè ṣí brain wọn lẹ̀, kán tiẹ̀ ronú, kán tiẹ̀ wò pé à Ẹ jẹ́ ká rò báyìí. Ẹni ó jẹ́ ó wọ sneakers Mohbad, ẹ jọ, ṣé ẹsẹ̀ ọkùnrin àti ẹsẹ̀ obìnrin, ṣé the same size ni? Bí Mohbad ṣe wá ga tó yẹn, ẹsẹ̀ ẹ wá ẹsẹ̀ ẹ bàtà ya Wùnmí bàtà wá size ya Wùnmí ẹ wá wọ àá. Use your sense now. A mọ̀ pé wò tiẹ̀ lọ́pọlọ ná, mo mọ̀ pé wò ọgọ̀ ó tiẹ̀ mọ̀wé, báwo ṣe fẹ́ mọ̀wé? Àwọn tá a kàwé yìí gan, wọn ò gbọ́dọ̀ gbé mi àti ẹ dúró kájọ máa ṣe pé kí ni.
Nǹkan tó ń ṣẹlẹ̀ lórí family.
ẹ̀dẹ̀ ló kàwé.
Nígbà tí
Ẹ̀dẹ̀ lẹ́kàwé.
Nígbà tí mo gbọ́ gbọ́ àwọn ẹjọ́ yẹn, mo ní kí lè lè kí lè lè nǹkan tó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀dẹ̀ lẹ́
Ó ṣẹlẹ̀ téèyàn ti rí.
Ó dẹ̀ ló gbajúmọ̀, ó dẹ̀ ló wà classy, ó dẹ̀ ló Òun trend, ó dẹ̀ mọ̀ pé kinní.
Fáwọn ọ̀rẹ́ ẹ̀ 5,000. Ó kó thrift property wá fún Liam. Ó ra gbogbo owó kó wá, ó ṣe kinní kan.
Ẹ̀dẹ̀ ń sọ rubbish.
Ó tún kó padà.
Tí Kàrímọ́ bá ṣe anything fún yẹ, whether ó tọ́jú ẹ̀ àbí kò tọ́jú ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ni. Ìyá òjò ń.
Ó tún fẹ́ lọ fọmọlọ́mọ sí Ṣàngó tó ti máa hack ọmọlọ́mọ to death. Ó tún gbé lọ bẹ̀. Ọmọlọ́mọ ó fẹ́ kó bá tó
Mo ṣe báyìí fún ìyá mi, mo fi dá ìyá mi lókòwò, mo dá kinní kan lókòwò, mo ṣe kinní kan.
Ààrẹ ti gbàgbé.
Ẹ̀tọ́ màmá sọ́mọ nìyẹn.
Pálí Titus ni.
Ẹ màá gbé táyà pálí Titus, màá ní kẹlẹ gbé pálí Titus, màá ní kẹlẹ pápò gàrí. Ẹ six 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 ike ọ̀dà mẹ́fà ló wà nínú gàrí àpò. Màá ní kí wọn àti Ìyá Túndé kan pín.
Can you imagine?
Irú ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ yẹn?
Frivolities. Àwọn kan tí ò wá tá máa àwọn tí ò mú àwọn kan tó yẹ pé normal thing.
Ó dá yẹ lówó, ó fún yẹ ẹ lówó. Tó o bá fún yẹ ẹ lówó, ebi ò lè pákú. Ṣé wọn lọ tọ́jú ẹ̀ ní bó ṣe wà yẹn ni? Àbú ò ń ṣunú ni.
Ìyá òun gba Tabika. That means she's a fashionable woman. Ẹlòmíì gbàdúrà káwọn ìyá wọn ṣakọ. Kó ṣakọ kó múra dáadáa.
Tí Kúdí bá ju ìyá Kàrímọ́ ẹ náà máa ju ìyá Kàrímọ́ máa jù lọ náà, because Kàrí ó dẹ̀ lè tètè bímọ gan sef. Ó bá tètè bímọ, ó lè wà ó lè wà
Èmi 24 ó máa ń sọ lórí 24 ló náà bímọ o. 24 ló bí ọmọ ẹ̀yẹn o. Ó sọ náà 24 ló bí ọmọ yẹn.
No, ìyá wọn tiẹ̀ ni mò ń sọ ń sìn.
Kúdí lèmi tiẹ̀ sọ.
Ọ̀rọ̀ pé ìyá yẹn tètè bí ìyá
Ó ní first born ẹ̀hún yẹn. Ó dẹ̀ bú mi tó wù mí.
Kàrímọ́ ni first born. Kàrímọ́ ni first born ni mò ń sọ. Wọ́n pé ìyá yẹn náà tètè bí, ó tètè bímọ ni. Tí Kàrímọ́ bá jẹ́ bí 34 years. Tàbá yọ 34 years kúrò nínú 50 years.
Ó lè kọ́ ní 32 ni. I don't know.
Kúdí bí ọmọ ẹ̀ before 18 years now. Àbí before 20 years.
No, 20, only 24. Ó claim pé 24. We don't know. But she always claim 24.
It's a lie. It's a lie. Báyọ̀ 24 lójúmọ́
She always claim 50 now.
bàbá ò ní kò ní bínú sí, kò ní le.
Bínú bẹ́ẹ̀ yẹn.
Kí lẹ̀ ń sọ yìí? Ṣùgbọ́n wà ní ó dà kó wà ní school ńgbà yẹn ni now.
Yeah, yes, now she said that.
So how, yes.
Yeah.
Ó wà ní
So báwo ni Kúdí ṣe jẹ́ ọmọ níbi níran?
Wọ́n ní bàbá ẹ̀ lọ́ọ̀yà ni bàbá ẹ̀.
Lọ́yà ni bàbá ẹ̀, lọ́yà Yẹ́sùfù ni bàbá ẹ̀.
Ló wá
Bàbá ẹ̀ náà
Ó prominent níjẹ̀bú or something.
ó prominent ní ṣàrà yẹn.
Iṣẹ́ ìṣàlẹ̀ ìṣàlẹ̀.
Kúdí ò tí ì lè ju 20, kò tí ì kò tí ì ju 20 years tó bí ọmọ yẹn lọ, 24.
Òyìnbó pọ́ìsì ó máa ń lọ wòran, ó máa ń lọ wòran eléré lẹ́yìn
Because ó wà ní, I think she's in year 2 or so tó fi bímọ yẹn, ó wà ní yunifásitì. Ẹ̀kọ́ mà ló dá pé lóyún yẹn. Ṣètò ẹ̀ kó tó 24 years ní bàbá ò lè bínú sí tó yẹn.
Mr. Temitayo, you got it right.
Ẹ jẹ́ ká ṣọ́pọ̀ lọ́lẹ̀ náà.
Àwọn female breadwinners cannot understand how husband will provide the exactly. Wọ́n ní kò ní báyìí ò lè relate. Mi ò lè relate, mo sorry.
Báwo ló ṣe máa máa kọ̀ǹdá
It's not like I'm not working. Àwọn ọmọ tó sọ pé òun ṣe yìí, nǹkan téèyàn ṣe ni. Ọkọ mi kí ló kàn mí bá wọn gba ìyá ọgbà mi máa fi ṣe yẹ̀yẹ́ mi pé ó ga o. Má fún ní nǹkan gá ní ha yẹ̀yẹ́ máa fún wa
There is nothing wrong in supporting your husband. Tó bá ní means of support your
Ẹ bá wọ example wọn bá wọn bá mi ọkọ mi náwó, mo bá ọkọ mi náwó pàṣípàṣẹ because mo believe the right mi.
Even gan tó bá tẹ̀ go the other way round, there is nothing wrong in supporting your husband. Ní tí nǹkan bá wrong láti lè.
Ah, yes, ma'am.
Because wàá jèrè ẹ̀ lọ́jọ́ iwájú. So kí lọmọ yẹn ṣe?
Ọkọ mi ò tiẹ̀ kì í ṣe no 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 lọ fúnra
Kí lọmọ yẹn ṣe tó ti pọ̀ jù?
Your children.
Ah,
Ẹ wá ń pariwo, ẹ wá ń sọ pé kí èyí náà lè
ẹ wá èló gan lọmọ yẹn gan ní? Èló gan lọmọ yẹn ní kó tó kí Mohbad tó kú? Èló ni Mohbad ní? Mohbad ní lọ́wọ́ ni mọ́tò ẹ̀ ṣe. Wọn náà rí mọ́tò.
Ṣé lórí burúkú ni wọ́n ni?
Ẹ tiẹ̀ ní sùúrù, owó wo ló sì gbà ná? Kò tí ì gbà náwó kankan. Gbogbo nǹkan tí Wùnmí bá Mohbad ṣe láyé yìí sí, ìyá ló bá jẹ́. Tó bá yẹ kó lówó lọ́wọ́, mọ́tò tó á ní, mọ́tò tó dàgbà tó tí nǹkan ṣe, wọ́n á lè tẹ̀lé mọ́tò fi gbé lọ. Mọ́tò òṣìṣẹ́ tí mẹkáníìkì ń ṣiṣẹ́ lórí ẹ̀. Kí là ń sọ yìí?
Ẹ mọ̀ pé ayé ìsìn, àwa couples ayé ìsìn àtàwọn ọmọ wa láti bí lànà ayé gbé fún wọn. Àwọn ọmọ yẹn ti l'account láti mo ti bí ọmọ mi ló ti l'account àwọn méjèèjì àti ó fún account wọn lọ́tún kówó síbẹ̀.
Kí ni gbogbo
Kí wọ́n máa sọ fún mi sí pé mo ti jí owó ọkọ mi, mo kó s'account ọmọ mi. Kí wọ́n máa sọ fún mi sí pé mo ṣe ralẹ̀ lórúkọ àwọn ọmọ mi.
Kúdí sọ pé wọ́n ra lẹ̀ lórúkọ ọmọ wọn ra
Ayé ìsìn ìbá ṣe ṣe fáwọn ọmọ wa ó yàtọ̀.
Ṣé Kúdí kàwé sórí ẹ̀ pé?
Mo sì ń gbọ́ sọ ní mo lẹ́gbẹ̀ẹ́ yìí couple sí ibẹ̀ ṣe ń train àwọn ọmọ yìí. Tó tí ọmọ tó ń bọ̀ tó bá lọ́kọ mi tó gbọ́ ọmọ mi tó fi gbọ́ bá wọn ní wọ́n àwọn ọmọ ẹ̀ Mo sì ní ayé ìgbà tiwa, àwọn ọkọ wọn bá wa gbọ́mọ.
ìyá bá jẹ́ problem.
Lẹ́yìn báwọn ọkọ wa ṣe ń gbọ́mọ ń sìn, bó ṣe ń train ọmọ, bó ṣe ń tọ́jú ọmọ. Mo sì ní ayé ìgbà wa níbo ọkùnrin ò lè bá yín gbọ́mọ o. Èyí ẹ máa ṣe kan yín fún ẹ gbọ́ ìwọ gbogbo ẹ ti change. Everything has changed. Àwọn obìnrin ayé ìsìn àgbà lọ́bí fáwọn ọkọ wa. Wọ́n ń train ọmọ, wọ́n ń fún ọmọ lóúnjẹ, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Kúdí máa sọ pé wọ́n forúkọ ọmọ ralẹ̀, òun ò gbọ́ rí.
Mo sì ní ayé hàn èèyàn ọmọ ayé ìsìn láì lórí àwọn ọkọ nínú rẹ̀ gbà rubbish.
Ó jẹ́ ní lọ́ọ̀yà ni ẹ́.
Ẹ wá sọ nonsense kan tẹ́
Èmi ò mọ irú àwọn tó ń gbọ́ wọn o.
That's why I can relate with you o. I can relate with her very well. Ọmọ ṣe sọ pé in fact boundary tí o create pẹ̀lú ojú èmi ju gbogbo tó ṣẹlẹ̀. Kan boundary yẹn gbogbo ló fa gbogbo Àwọn ti ṣe fún wọn ní wọn ní right láti máa sọ gbogbo nonsense.
Ẹ lóun ló Ẹ kò ní kò ẹ ló jẹ owó, ó sọ kówó, ó ṣe kinní kan, kò níṣẹ́, kò ní mọ́tò.
Ẹ̀yin náà ló fi gbogbo ayé ẹ̀sìn
Ẹ bá lọ́wọ́ gbogbo pẹ̀lú gbogbo aṣọ ẹ̀tọ́, wọ́n tún kó gbogbo nǹkan ẹ̀.
Wọ́n tún kó nǹkan ẹ̀, wọ́n náà fi kó fóònù o. Mọ̀mí dúpọ̀ sí wọn náà fi kó fóònù tó fi ń sọ rọ́bì gbọ́ ọmọlọ́mọ jí fóònù ẹ lọ kó nǹkan ẹ̀ ẹ̀ sọ fún un. Ṣùgbọ́n náà wà lá wọ́n wá pọ̀ rẹ̀ ń pa yẹn púpọ̀.
Àwọn wo ló ń gbọ́ wọn náà? Àwọn wo lọ́pọlọ tó gbogbo wọn lè máa jókòó síbẹ̀? Most of them tẹ́tẹ́tẹ́rẹ́ wọ́n wà l'abroad. Nǹkan tó lè ṣe ń bi tẹ́ wà.
Wọn ò lè dárú ẹ̀ Mọ̀mí dúpọ̀ wọn ò lè dá o. Ẹ bá ibi kúbi ṣe máa ń sọ̀rọ̀ àwọn family ọkọ ẹ̀ lójú máa ń sọ everything. Wọn ò lè dá o. Àwọn náà ò lè dárú ẹ̀.
Rubbish wo nìyẹn?
Àwọn kíkà ni mo ṣe ń lọ ìyá ẹ̀ ló ṣe ń lọ gbogbo ẹ̀wò tó lè gbà.
Àwọn yẹn kẹ́, ó kẹ́ àwọn, ó kẹ́ everybody tó surround
Ọmọ yẹn tó dẹ̀ bá màmá Mohbad jà tẹ́lẹ̀, bàbá Mohbad ló kó sọmọ yẹn mú olópẹ́ sí báyìí ló sọ pé kọ́mọ yẹn máa bá màá yẹn jà. Ọmọ yẹn fúnra ẹ̀ ló sọ pé ó ti tó gẹ́. Ìbọn ló fa gbogbo wàhálà àtọmọ yẹn. Part of why she Josie is doing this thing nítorí pé ó bá ọmọ yẹn parí ìjà. Ẹ ní bá rí ẹ bá dẹ́wù wí. Bá dẹ́wù ẹ bá dẹ́wù wí. Ìbọn ló ní kí Wùmí máa bá máa kó máa bá ìyá yẹn jà.
Wùmí ò ní mọ́tò, ó ṣe wọ́n ṣe ra mọ́tò fún bàbá ọkọ ẹ̀.
Àwọn ìkà.
Kò níṣẹ́, kò ní business, kò ní anything. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run náà ní gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Ẹ ní bẹ̀rù Ọlọ́run ní nǹkan tó tẹ̀ ń ṣe.
Àsọ pé Wùmí is not evil like No, if nobody is perfect after all.
Ẹgbẹ́ gbàgbàgbàgbà. Yes. The other time tó bá yẹn pé
Bí mo dá ìlọ mi ṣe nice mi tó, mo mi ò kí tó wọ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn máa every Sunday wọ̀ lè má pè mí every Sunday.
Now.
Wọ́n máa bú mi ní wá ní òpè mí, òpè mí because mi ò fẹ́ close mọ́ wọn jù. Ṣé mo yẹ kí n máa pè wọ́n lójoojúmọ́ ní gbọ́dọ̀ ṣe nice mi bọ́ àmọ́ sáfẹ́yìn. So at the end of the day, nobody is perfect. Because family ọkọ ló máa jẹ́ forever.
Wáyé tẹ̀ ń ṣe kà, tẹ̀ ń ṣe kà, tẹ̀ ń Ọlọ́run tẹ̀ ń pẹ́ bímọ.
Orogún ìyá orogún ìyá ọkọ àtìyàwó àtàyé náà tó ti wà náà. Àbí mo kọ́ lọ́sítà bẹ̀rẹ̀ múlẹ̀. Orogún ìyàwó ọmọ èèyàn àtọkọ àti kìíní àtọgbọ́n láti ilẹ̀ ló ti wà. Tó normal káwọn méjì máa ní issues. Wọ́n fẹ́ sọ di big deal.
Ẹ wá tẹ̀ mọ ọmọ ọlọ́mọ ẹ tiẹ̀ rò pé tí kẹ́tì ẹ gbé kíní ìsáré pé tọmọ ìbájọ́ ọmọ mi nǹkan. Wọ́n how will I handle it? Ṣé máa kàn má gbélébù ni?
Látayétáyé ju wà ní ọkọ àti ìyàwó ti máa ń ní issue látayédáyé. So kò ń ṣe pé bóyá àgàtẹ́ tí ò gbọ́ rí.
Ló ní formula Èmi bí ṣe wà yìí, mo ní formula tí mo fi ń treat àwọn tèmi.
Fún èèyàn wá sọ. Títà rí Títà rí ló ń pariwo.
Ẹ̀ẹ́dẹ̀ ní
Kò fẹ́ràn ìyá ọkọ ẹ. Kò fẹ́ràn ìyá ọkọ ẹ.
Dupsy ẹjọ Àlejò wa nípa àwọn fẹ́ sọ̀rọ̀, ẹjọ́ sister Ọlá.
Ṣé wọ́n fẹ́ràn ìyá ọkọ tiẹ̀? No, sorry, sorry, sorry.
Okay, àlejò
Mi ò tiẹ̀ mọ̀ pé ẹ̀ wà. Mo má bínú.
Ẹ káàsán. Ẹ káàsán, mo kí gbogbo lẹ́wọ̀.
Ẹ káàsán bá o, ẹ káàsán bá, ẹ má bínú o.
Yes, Yes, ma'am.
Yes, ẹ sọ̀rọ̀ ma.
Ṣé ti rí ọ̀rọ̀ tèmi rò bí á ìkan tí mo rí pé Kàrímọ́ ṣe? Number one, ìlara. Bíbélì dẹ̀ sọ yí pé onílara kò kí ń tẹ́gbẹ́ no matter how.
And secondly, wọ́n sọ ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa yìí pé ọmọ tó bá fẹ́ là láyé, gìgísẹ̀ òbí ẹ̀ ló wà, èèyàn gbọ́dọ̀ tàpá sí ọ̀run ẹ̀. Because mo rí live kan tó ṣe, mo rí post yẹn níbi tí Kàrímọ́ ti sọ pé ìyá àwọn alákọ̀ọ́rí kò lè bọ́dẹ̀, ìyá àwọn àṣànà Lẹ́kì, òun ni Wùnmí jọ. Ah, ọ̀rọ̀ yẹn really touch mi pé èèyàn àwa tí èmi tí mi ò ní ìyá, ojoojúmọ́ ni mo fi ń sunkún pé, ah, my mommy is not alive. Èèyàn tó wá ní ìyá, ó wá fi ìyá ẹ̀ ń tàràkà, so débi pé àwọn blogger gbogbo wọn wá wọ ẹnu sí ìyá ẹ̀ lára. But question kan tí mo kàn fẹ́ bí, ká ní pé ó rí mi, mo send request, tó bá jẹ́ pé ó gbé mi wọlé lọ́jọ́ yẹn, èpè tá a máa jọ wọn ra wa kò ní kéré gan, because mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ ni pé gbogbo àwọn tí ó ń gbèjà ẹ̀, tó ń support ẹ̀, tó bẹ́ẹ̀ ń bùyẹ̀ yìí jọ, tí gbogbo justice for Mohbad, tí gbogbo ẹ̀ bá wá settle, tí gbogbo everything wá fojú náà, tó sọ yìí pé ilé ọmọ ilẹ̀ Wùnmí yìí o, kò mọ anything, àbúrò ẹ̀ did not know anything about Mohbad's death, ibo ló fẹ́ fojú sí? Number one. Number two ni pé ṣé gbogbo àwọn tó ń gbèjà ẹ̀ yìí, ṣé wọ́n máa padà wá tún ilé ẹ̀ ṣe? Èyí ò gbọ́dọ̀ balẹ̀ jẹ́ kó sá lọ ta o, kó rántí ọjọ́ kan pọjọ́ títa bá lé òun, ilé lòun ń bọ̀. And ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ sọ ń bẹ̀, ó wá lọ ń wọ live program ẹ̀ Comfort. I was there on that day, mo dẹ̀ mi rí báyìí pé ṣọ́mọ lọmọ yìí, ta ló bí ọmọ yìí ná? Mo kàn wọ́n dà pé ọmọ tó lè bá ìyá ẹ̀kọ́ ta àtàbúrò ẹ̀, kí wàá ní kò wá lè ṣe fárata. Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé bó ṣe wà ẹ́, ó ti wò pé ìjà tóun fẹ́ bá àbúrò òun fà, tóun ò bá sáré mórí bàbá Mohbad mọ́ra, àwọn èèyàn máa ní ṣé kò tán di òun. Ló fi wá wò pé tóun bá sá lọ sọ́hùn, tóun bá ń sọ parọ́ oríṣiríṣi jọ, because ó sọ̀rọ̀ pé ó gbé, ó sọ̀rọ̀ kan nínú ṣú ẹ̀ náà tó sọ pé ẹ̀ẹ̀kan béèrè lọ́rùn mi nínà tóun àti Mohbad nọra wọn, òun ló kán kínní kán béèrè lọ́rọ̀ tóun àti Mohbad bá nọra. Ẹ jọ, mo jẹ́ àbúrò èèyàn sìn, àbúrò mi, mò ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ìyàwó ẹ̀gbọ́n mi pẹ̀lú ẹ̀gbọ́n mi wá jà, mo wá rí i pé láàsì ìjà yẹn ló ṣe ẹ̀gbọ́n mi léṣe, bí òun ló ṣe kú pa. Kí ni ìyàwó ẹ̀gbọ́n mi yẹn fẹ́ bribe mi tí mo wá ní sọ? Ṣé àdúrà stupid ni? Ní kò fi lè kò ní lè sọ òótọ́ ọ̀rọ̀ pé à tòótọ́ ni o, Mohbad o, bọ̀dá mi o pẹ̀lú Wùnmí jọjà, Wùnmí gún wọn, Wùnmí ṣe gbádà o. Tẹ́tí tíyàn bá ń tọrọ ọmọ, kíyàn má fi Kàrímọ̀ yẹn tọrọ ọmọ. Àgbákò ọmọ òṣì, ọmọ rádaràda, òbí pabẹ́. Ó jẹ́ kí ìyá ẹ̀ ti fi ṣe period dànù, because èmi ò rí ibi tí ọmọ ti ń gbé ìyá ẹ̀ ṣe pé tó ti ń bú ìyá ẹ̀ pa aṣẹ́wó, ìyá àwọn àṣànà. Ah, gbogbo dating language tó ń lò yẹn, in fact, Ọlọ́run, mo kàn máa ń rò ó pé ah, ẹni tó ní orí kò ní fìlà, ẹni tó dẹ̀ ní fìlà kò ní orí tó máa fi dé. Àwa tí à ní ìyá yìí, à ń fojoojúmọ́ kígbe ń pé ìyá wa dà. Mo wá wo ọmọ náà báyìí, mo wo gbogbo ìgbésí ayé tó ní ìgbésí ayé òun dà. Wọ́n rò pé ta ló ń ta cream fún náà, ta ló bá ń ṣe cream? Ó wá sọ̀rọ̀ ẹ̀ di Coke and Fanta. Gbogbo ojú báyìí yẹn funfun pò, gbogbo ọwọ́ yẹn di kó ẹ ìyẹn jẹ́ go ẹ Coke, ojú yẹn Fanta. Ṣé èèyàn ọmọ tó ti bó, ó ti bó gbogbo èèpo ojú ẹ̀ dànù, kò lè lójú tì mọ́ àti sọ̀rọ̀ séyàn. Ẹni tó ti fi yẹ́ ẹ̀ wọlẹ̀, kó tí mọ̀ pé ọmọ máa ṣòro ẹ̀ fòun ni. So èmi kò fẹ́ kí gbogbo àwa abiyamọ ayé ká kàn gbàdúrà pé, because nǹkan tí Wùnmí go through now, ẹlòmíì ò go through half of it tó ti parẹ́ ẹ̀ dànù, because a wọ̀ pé kí ni ẹni lè ní èyí. Wùnmí ni ó ń jogun, ó ń ja ogun ìta, ó tún wá ń ja ogun ilé. Ogun ilé ló yára pààyàn jù, ogun lára òun tẹ́gbẹ́ ẹ̀. Ṣé ti nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Ẹ bá máa Dúpẹ́ pé ogun lé fojú, ó fojú hàn, tó bá fojú hàn nǹkan.
Mo gbé torí pé èèyàn ogun náà ni mo ti sọ̀rọ̀ lọ ni pé because ó mọ ibi tógun ti ń jà wọ́n bọ̀. At least ìwọ yìí ló bọ́ síta ń gbà yẹn tó ní òun jà fábùrẹ̀ ẹ̀. Ó wá di nísìn gbogbo nǹkan tẹ wá sọ ń kọ̀kọ̀. Mo gbọ́, mo kàn wọ́n pé kò síbi tá à ti ń kẹ́dìyẹ alẹ́. Ṣe ti gbọ́ mi bóró nǹkan ẹ̀ súnmọ́ ẹni yìí kò dẹ̀ ṣe bá lò rárá rárá. Ìjẹ́ tó bá jẹ́ pé Wùnmí ní àṣírí kan tó heavy lọ́wọ́ lady, ṣé mo kó máa tú ṣá?
Yes na.
Ṣé mo kó máa tú?
Bẹ́ẹ̀ ni o.
Á ti sán, á ti ba career lady yìí jẹ́. Ó mọ̀ wípé gbogbo ẹ̀ tó kọ̀ dé wá ń ṣe yẹn, tó ń sọ pé bàbá kinní kan, ẹ bèrè account ìyá, ó forúkọ ìyá òun sí, ó ṣe gbádùn ṣe gbọdọ̀ mọ́ wò ó pé orí lady yìí ó pè.
Ó sì máa tàmọ́ àtàmọ̀ ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àyè sàn wọn náà fẹ́ account mi o, ọkọ mi ń kówó sí, màá bèèrè lọ́wọ́ pé mummy, ẹ má bínú, ṣé tọyín ló ń ká sókè? Ọjọ́ tá a jọ ń mu gàrí nínú ilé, tèbi jọ ń pa wá, tá a jọ ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni. Èèyàn máa náwó ọkọ ẹ̀ náà nígbà tí kì í ṣe pé yàn nígbà tó ń ṣe olórí burúkú ẹ̀dá tọkọ èèyàn bá lówó. Èèyàn ò ní jẹ́ rẹ̀tẹ̀rẹ̀tẹ̀ tó kò sí èèyàn tó lè ṣe nǹkan báyìí tó lè mú jẹ gún. Pé ìyá yẹn gan kó tí ò tọ́jú ẹ̀, òun ló dẹ̀jẹ̀ lé ẹ lórí. Kó tiẹ̀ máa rántí pé à ní ọjọ́ tí ìyá yẹn kérora labour room tó jẹ́ pé kò sí anybody ń bẹ̀ ń dá mi ìta gbà á. Tóyìn ẹ̀ tí ìyá yẹn tẹ̀lé ariwo kọjá, no matter what tí ìyá yẹn lè ṣe fún ẹ. Wá pàdé àpò pọ̀ pẹ̀lú ará àta, wá dojúkọ lé ẹ̀. Ah, ẹ wo, èmi kàn fẹ́ pray fún mi ní pé gbogbo ìlàkọjá ìlágbára Ọlọ́run.
Ẹ mọ̀ pé, sorry, ẹ má bínú, ṣe mọ̀ pé láti ń sọ láàárọ̀ yìí after
Tí gbogbo ọ̀rọ̀ yìí máa wá.
Ẹ jọ máa ẹ ó sí báyìí sọ̀rọ̀.
Àsìkò tí gbogbo ọ̀rọ̀ yìí máa wá
Ó dà pé network ò dáa.
Orítókẹ́, ọgọ́ pọ̀. Sísá Orítókẹ́.
Máa.
Ẹ ó sì sọ̀rọ̀ ẹ.
Ṣe mọ̀ pé láàárọ̀ yìí after tí Abitox wá sọ̀rọ̀ láti wọ́n wà lọ́dọ̀ ẹ̀, ó wá ń ṣe show, ó ń sọ̀rọ̀ pé ẹ at this point gan, ẹ̀rù ń bà wọ́n pé Kàrímọ́ gan lè fuck up báyìí sìn, kó má ṣiṣẹ́ yẹn pé mọ́ wọn ò pè á. Ẹ jọ̀ọ́, ṣáwọn people yìí, ṣé wọ́n serious ṣàmọ́ pé bí wọ́n ń parọ́ ni o, wípé there is a plan between them and Kàrímọ́, or Kàrímọ́ kàn ń ṣe tiẹ̀ pẹ̀lú ìbínú tó wà nínú ẹ̀, or tòótọ́ lòun náà lọ fall láti ṣiṣẹ́ pẹ̀lú wọn? I don't understand. Ó wá ń sọ pé yẹn pé sòun máa fẹ́ káwọn put more pressure ẹ̀, káwọn máa really ṣe iṣẹ́ lórí Kàrímọ́ yẹn lọ títí, káwọn máa jẹ́ kó jókòó tì lọ títí, bóyá káwọn ṣe iṣẹ́ lórí Prime Boy, Prime Boy tó láti parí iṣẹ́ yẹn gangan fúnra rẹ̀. Mọ̀ gbà, ṣé for real ni ṣá àbí eré? Èmi ò sì fẹ́ believe o. Mo fẹ́ believe pé ó kàn mú Kàrímọ́, nǹkan kọ̀ gùn ló kọ̀ wò pé kóun kọ̀ ṣe bóun ṣe ń ṣe. Èmi ò fẹ́ believe pé there is a conspiracy anywhere because ó sọ
Wọ́n ní láti ló lọ bá plan.
Ó sọ òun fúnra ẹ̀ sọ live náà pé iṣẹ́ òun ni, pé òun lòun parí iṣẹ́ yẹn, pé torí wọ́n ń bú òun pé òun gba 150 lọ́wọ́ ẹ̀, pé ṣé ọmọọṣẹ́ tóun ṣe lọ́ndà jí ni.
Èmi ò sọ lọ́jọ́ yẹn, Sister Temi. Mo sọ lọ́jọ́ yẹn náà. Èmi ò tiẹ̀ wá mọ̀ bóyá òun àṣìlá. Èmi bìlẹ̀ pé Kúdí mọ̀ sí. Wọ́n jọ ń ṣe lẹ́yìn bí kó tó ń jáde bẹ́yẹn. Ìjáde yẹn, she came with a full force.
Mr. Temi, kò ń ṣe lásán, kò ń ṣèjáde lásán, ó ní plan nínú.
Ó ti jọ ṣe lẹ́yìn, ó ti jọ ń Ìjáde yẹn ó wà, ìjáde yẹn wà lára nǹkan tó jẹ́ kí n dáhùn. Ó tó wípá kan tẹ bá wò dáadáa. Èèyàn kan lè jáde bẹ́ẹ̀ yẹn kó má fi ẹ̀rù tàtẹ̀yìnwá, kó má wà lájọbí.
Mr. Temi, ẹ ti mọ̀ pé plan ni, ẹ mọ̀ pé bí Prime Boy ṣe jáde tán ni Kàrímọ́ náà jáde tẹ̀lé.
Yes, tó jáde pọ̀ ní.
Ẹ mọ̀ pé plan ni.
Ó ga o.
Orí bákan, orí bákan, orí bákan, ohun tó jẹ́ kí everybody down gan nìyẹn pé ah ah, irú ọmọ ìyàwó rèé. Kí ni bàbá àti bàbá wa?
Bọ̀ tí Tí ò bá ṣe wá ń ṣe plan, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ Ó ti wọn báyìí sí pé plan
Ọjọ́ gàtẹ́. Yes. It might not be, it might not be, but it looks like it. It looks very much like it. Nǹkan tó bá mi lẹ́rù jù nìyẹn. Mi ní parọ́, nǹkan tó bá mi lẹ́rù jù nìyẹn pé
Ẹ mọ̀ kan tèmi náà bẹ́ẹ̀ ni pé jíjáde tí Kàrímọ́ jáde tán, ó mọ̀ yí pé ọ̀rọ̀ Wùnmí ló hot lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin òun àti bàbá ọkọ ẹ̀. Ó wá wò pé tóun bá jáde bí Mr. Stanley ṣe wà láàrin òun àti ẹ̀yìn, tóun bá jáde fún Wùnmí tán, wọ́n lè ba ayé ọ̀tá ọmọ yìí jẹ́. So ọmọ yẹn kò fẹ́ kọ́mọ yẹn tóun. Ó mọ̀ pé everything bá go down tán, Ọmọ yìí ó máa padà wá òkè at last ni. Ó dẹ̀ wọ́ wá wọ́n pé à ìjà lára lèmi rí tó ń jà mí ò lè
Èèyàn tán ló lọ ń ṣèdúpẹ́ ní church pé kán wo inquest àbúrò òun lọ last time pé kò look good mọ́ rárá rárá.
Irọ́ ni o.
Imagine. Ah, Olúwa òjò o.
Nígbà tó wá padà rí tó wá ń post tó ń ṣiṣẹ́ tó ń ṣe falafolo tó ń ní wàhálà dé báyìí tó fi bọ́ta.
House boss yẹn ṣe wá jáde, mo fi Kàrímọ́ bú nínú ayé gbogbo wa táwa ń bí.
Àbí Jésù o.
Àti ẹ̀mí mi ní kàgbákò ọmọ ìyá bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo wọn ò dẹ̀ ní kàgbákò ọmọ ìyá bẹ́ẹ̀. Gbogbo ọmọ tó máa ti mú gbogbo wa jáde wọn ní dọ̀tá ara wọn o.
Àbí o, àbí mo sì mi máa ń gbàdúrà yẹn o.
Nǹkan tẹ̀mí rò ní pé bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn, Èyí Kúdí ló ń lo Kàrímọ́ fi ṣiṣẹ́.
Àmì àmì.
Èyí Kúdí ló ń lo Kàrímọ́ fi ṣiṣẹ́.
Wọ́n gbà wọ́n lò fi ṣiṣẹ́ ni o, Kàrímọ́ kankan níṣẹ́ ẹbí lára
Òun náà ní kànú, yes, ó ní kànú tẹ́lẹ̀, yes. Ọwọ́ burúkú ní ọwọ́ tó dilẹ̀ nìṣú lónà, ah yes, that one day.
Ó ní kàánú. Bó ṣe wà yẹn kò fẹ́ jẹ́ kí ayé ọmọ yẹn wà òkè mọ́. Bí pé kí ọmọ yẹn wá bẹ̀rẹ̀ kó wá máa tọrọ jẹ lọ́wọ́ ọ̀tá ẹ̀ ló gbà.
Ilé Kàrímọ́ ni ò wá wà òkè mọ́. Tí wọn bá ti lè sọ̀rọ̀ jù, ó máa ń láǹdìyàn síbi tí ò dáa ni.
Bẹ́ẹ̀ ni, àwọn tí ń rojọ́ káàkiri káàkiri lóòótọ́.
Ẹ̀wọ̀n tó wá padà wá gbẹ̀yìn sí. Ìwọ́n tó wà ń lo ìbò tán ni kò wá rojọ́ Nàìjíríà.
Abẹ́rẹ́ òwò wa ń bọ́ sí gbogbo àwọn bloggers bàbá ń bọ́ sí under wọn, ń bọ́ sí live wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ah, if you say na me o, èmi àti ẹ̀ o, tó bá jẹ́ mi ni Wùnmí o, bí a tó bá tún di lọ́run, tọ́lọ́run bá tún jẹ́ ká padà wá sáyé kan náà, ká tún bára ìyá kan náà jáde lálẹ́ ṣe pọ̀ mọ́ for life ni. That is me. That is me.
Ṣé mọ̀ pé ó ní kankan tí mo tún rán rò ó, ṣé mọ̀ pé Sátánì náà sọ̀rọ̀ kan ní time kan wípé ẹni yìí island yẹn ó gbọ́wọ́ gan. So bóyá ó lọ rojọ́ fún yẹn nìyẹn wá lọ ẹ get ó possible o, because kìíní yìí kò fẹ́ look real lójú lásán, ritual náà wà bẹ́ẹ̀.
Kò dàbójú lásán lójú tèmi gan. Ìrẹ́bí tó gbà tó ń bú èèyàn tí wọ́n ní wọ́n pa.
Ṣé mọ̀ pé wọ́n sọ pé wọ́n bú òun, wọ́n èyí fi èèyàn máa bú òun. Ṣé àbúrò ti bú tó ti fẹnu kọ sí lọ́dọ̀ ẹ̀? Tó wọ́n rò pé ẹ̀ ó ti padà dé báyìí, very good. Ó jọ bẹ́ẹ̀ o, Sátánì dẹ̀ ti sọ something similar rí. Pé gbogbo àwọn people yìí náà, spirituality wọn strong o. Because it's looking more like it.
Ṣé Kúdí ò ní jáde?
Bẹ́ẹ̀ ló ti wá padà wá.
Tó sọ Sister Ọmọlára Kúdí tó sọ ní ọjọ́ wo pé wọ́n lọ ṣògùn fún òun, wọ́n lọ ṣògùn sóhun lábẹ́òkúta, wọ́n sọ wọ́n jíṣẹ́ fóun bẹ́ẹ̀. Ẹ wá ní kí Kúdí má jáde. Ọwọ́ Kàrímọ́ dilẹ̀ ni ògùn ṣe kún lògùn ṣe ràn án.
Wọ́n lè parọ́ pé òun mú mi, òun mú mi, òun mi lọ ṣe nǹkan.
Evil ni Kàrímọ́ ni, Kàrímọ́ evil ni lọ́rọ̀ wọn ṣe wọ̀.
Àwọn nǹkan tó ń gbé nínú gan nìyẹn pé ah.
Èèyàn tó bá ti jẹ́ kà, òun nìkan burúkú á máa ṣẹlẹ̀ sí.
Wọ́n ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, Kàrímọ́ bá nǹkan jẹ́ o.
Ó bà nǹkan jẹ́ fúnra ẹ̀.
Ó bà a lot jẹ́ o.
To be honest, I don't know if there's a coming back from this. I don't think so. She has
No, kà máa ní o, ẹ má ẹ̀ka jẹ́ káwọn èèyàn get wrong idea. Ó bà nǹkan jẹ́ fúnra ẹ̀ torí kò sí nǹkan tó máa
No, no, ó bà nǹkan jẹ́ fún òun àti màmá ẹ̀ ni o. I like relationship between mother and child ni o.
Ah, yes o, kọ́ bá máa sọ pé bóyá ẹ̀ láíláí.
No, ẹ jọ̀ọ́, tẹ bá screen record.
Me is already Ẹ ó yẹ kí ẹ ti get níta bẹ̀rẹ̀ mọ́lẹ̀ nǹkan tó ń tì sọ̀rọ̀ yìí. Ó bà nǹkan jẹ́ fúnra ẹ̀, fún ara ẹ̀. Àti ó sì bí relationship àárín òun àti mọ́mí ẹ̀ àti Wùmí. Nǹkan tó bàjẹ́ nìyẹn because Ọlọ́run yẹ kí close mọ̀ èèyàn báyìí mọ́ láyé ẹ́ láyé mi eléyìí tí wà ní debatable bá ṣe máa ń debate pé ẹ ṣe kó dárí jì
Ẹ wá rí i pé àwọn sọ ni o, kò sí bó ṣe lè jẹ́ o.
Eléyìí ti kọ́ọ̀tù pátápátá.
Ìyá lè padà dáríjì o.
Ah.
Ìyá ni o, ìyá ni o, ìyá ni o.
Wùmí, kí Wùmí jọ, kí Wùmí sá kọ́kọ́ tí ó.
Wùmí lè má dáríjì o, bọ́ ìyá ẹ̀ lè padà forí
Jẹ́ ìwùmí náà. Ṣèbí Wùmí ló ti ń wọ̀n everybody tẹ́lẹ̀ pé kọ́ máa parí ìjà wọn.
Because relationship yẹn, there is no coming back from it. Karimo bà nǹkan jẹ́ relationship pẹ̀lú ìyá.
Nǹkan jẹ́ relationship
Yeah, I don't think her mom can forgive her, to be honest. If I were to be her,
Kò bá nǹkan jẹ́ fún Wùmí o. Kò bá nǹkan jẹ́ fún Wùmí o. Láíláí.
Tó bá yẹ pé mi nìyẹn, to be honest.
Kò bá nǹkan jẹ́ fún o. Yeah, fún relationship.
Tó bá yẹ pé ìyá ẹ̀ tẹ̀ reply, ẹ máa mọ̀ pé ìyá ẹ̀ ṣì ní something for her.
But for her mom not to reply, ó ti ìyá yẹn ti cut her off emotionally, to be honest.
Ó ti ẹwọ bí sàmìlẹ̀ bóyá ó ti go bridges yẹn, ó ti go lẹ̀ jù.
Ah, no. Àná àwọn ọmọ ìlà àwọn ọmọ ìlànà mi ṣe Àwọn ọmọ Kàrímọ́ làánú mi ṣe because wọn ní wọn lè nílé bàbá kọ́ máa nílé ìyá náà ṣe get.
àwọn family wa jà náà. Bẹ́ẹ̀ ni, ṣe tẹ́ síta bẹ̀rẹ̀ fúnra ẹ̀ tí èèyàn bá ní kí ọba lanu sọ̀rọ̀ pa family, èèyàn á rí sọ. Ìfà torí ẹ̀ ò jẹ́ nǹkan kan, rubbish nítorí ẹ̀. Tẹ́yìn ló fi bá lanu sọ̀rọ̀ báyìí, ẹ máa mú ẹkún sómi. Tó kí wá ló tì, kí ló tì ṣẹlẹ̀ sí táyà ayé ojú òrìrì tó wá sọ̀rọ̀ ẹ̀dí rádaràda sórí íńtánẹ́ẹ̀tì báyìí? Ẹ lọ sórí Instagram, ẹ máa rí comment wípé, "Do you need an enemy?"